When Yomi brought phone forensic, why did you two speak at that particular time? You knew that Yomi brought chat messages. You knew Yomi brought screenshots, but you came out and you started shouting, "Eh, Baba Mohbad, ṣẹ̀rí báyìí o, níbo ni 72,000 million wá wà, 72 kìíní kan million wá, 200 million wá, ẹ gbowó, ẹ̀rí phone forensic ṣe, Yomi ti bá a ṣe phone forensic báyìí o." And you knew it was not phone forensic. But you came out, you lashed out at Baba Mohbad, you lashed out at his supporters. Wípé nǹkan tí wọ́n ṣe fọ́dún 3, wípé Yomi ti ṣe láàrin ọjọ́ 2. And you knew what you were discussing was not phone forensic, and yet you kept quiet because Yomi was your best striker. Yomi ló gbé dání. You did not want to push a narrative that will reveal the identity of Yomi as a fraudster to people. You know that Yomi is your most reliable striker. And when you destroy your striker, your team will lose. And you are not working for the glory of the Rome. You are working for the glory of your pocket. You are working for the destruction of justice for Mohbad. So you preserve Yomi and you insulate him. You understand? You whitewash him. You turn him to a savior. You say that is your salvation. He was telling you, "My past is my past. Bọ̀dá kìíní kan, bọ̀dá kìíní kan, ẹ wí tẹ̀lé mi lẹ́ẹ̀mẹ́ta, ẹ wí tẹ̀lé mi lẹ́ẹ̀mẹ́ta." Ìwọ náà wí tẹ̀lé lẹ́ẹ̀mẹ́ta. Wípé your past is your past. During that time, o mọ̀ pé Yomi ló gbé dání. Ní ìsìn báyìí, ó tún wá di pé Yomi ò gbé kankan dání mọ́. The issue is, what was your interest at that particular time?
But General Vengeance, but General Vengeance, General Vengeance. In as much as I don't want to dwell in their matter, but there's one question I would like to ask generally, not to be answered anyway, though, because if all of a sudden, tèmi àti Ọláìdé ṣe close, if all of a sudden, mo bẹ̀rẹ̀ sí ń tako Ọláìdé, kíní kan kíní kan, Ọláìdé kọ́ ló gbé dání mọ́, there must be something that happened between me and Ọláìdé that which maybe is not in the public space, because I don't want to believe that pé Yomi àti Lati, they are like this. I don't want to believe.
Let me narrate a scenario for you.
If they are like this, that means there is something. Nǹkan kan máa wà.
Let me narrate a scenario for you, General York Daddy, and all the gladiators and generals. The problem between Lati and Yomi is simply business that has gone sore. Business between two businessmen that has gone very sore. Lati is like a what? It's like when you are planning to carry out a heist on a bank, and you have a local champion that have got people behind him. However, he lacks mental capacity to lead such a heist. And you now consult an international man that has the mental capacity but does not have the human resources. Yomi definitely has the mental capacity to stand as opposition to Baba Mohbad. He's got the mouth. He's fluent, very oratory. But Lati, on the other hand, cannot express himself. But he has got the group of people that we can call the low lifers, the Alumajiris, that believe in him, either through the use of spiritual conjunction or through manipulations or through whatever. He has got some army behind him. So the two of them came together for a purpose. They knew exactly why they were coming to justice for Mohbad. Lati wanted to ridicule Baba Mohbad. He wanted to show Baba Mohbad that without you, I will still remain a force in justice for Mohbad. That was what brought Yomi and Lati together. Everything that Yomi has been doing, Lati was aware of it. It was recently that we got to know that Lati has a green app where they discuss. We've been saying such a thing that it seems that these people, they have green app where they will discuss what they will be coming to platform to say. They were denying at the point, but Lati confirmed that actually they had or they still have the green app where they discuss about issue before they will come to you. It is on that green app ní Lati àti Yomi ti máa ń discuss before they came around. Let me joggle your memory a little bit. There was a time that Yomi brought out a chart where he was saying he warned Mr. Muiwa not to sabotage the CCTV matter. And he said That thing happened last year. But when Yomi brought out that chat, the only thing we saw there was yesterday. We saw yesterday on that chat. And that was the day that I became convinced that this guy that is called Yomi is nothing but a fraudster, international fraudster for that level. That was the day I lost total confidence in him. You went to fabricate a chat, a WhatsApp chat, and you brought it out to the public, trying to push a narrative that Mr. Muyiwa sabotaged your CCTV. The CCTV you claim that you have watched, the CCTV you claim that you wanted to download, the CCTV that Lati supported you that pé òun wò pé ó tẹ bá rí wọ́n ṣe wọ́n Mohbad lẹ́lẹ̀. Have you forgotten? Lati came. Uh-uh. So these people, they have a long history.
No, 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 General, General,
They have long history of alliance. They know what they are doing.
General, General, General. You know what came to my mind now? I just want to say it. I see Lati as somebody that is that because I'm trying to, as you're talking, I just try to remember what is the issue, because I remember back then when everybody was still together, even Baba Mohbad, Muyiwa, everybody goes to Lati's platform. In the course of what's it called? In the course of the GoFundMe campaign for the GoFundMe, I remember that Lati spoke to me and Ish Talk then, blah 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 blah. We had a discussion concerning that campaign, and whatever we discussed, I'm not even going to say it here. But at a point in time, I try to look at how come the lacuna between Baba Mohbad, because in all of this, yeah, it's always good if you can try and pick some things in where the step, where did they miss it generally? As of the time Yomi was on board, I still remember vividly, Muyiwa used to still go to Lati's platform. If you go back to memory, maybe I'm mistaken, oh, maybe I'm mistaken, but this is my own feel. I feel that for Yomi to achieve whatever he wanted to achieve back then, he turned Lati against Baba. That's my opinion, oh. This is my opinion because this issue of CCTV, I remembered Mr. Muyiwa was on Lati's platform and Yomi too was there when the whole bass goes was happening. In all of this, anywhere a man fall, he has to look back and look at the cost. Maybe Lati did not know the way Yomi entered him, blah, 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 took over. At the point in time, Lati was in, I mean, Yomi was in control, was a stronghold on Lati's platform. At the point in time now.
Actually, it was a symbiotic association between the two of them. They were both, yeah. They both
Ò ní parí pẹ̀lú òyìnbó.
they both Gained from that partnership. No, let's get this thing straight. Yomi never used Lati.
Are you sure?
Yes, Yomi did not take advantage of Lati.
Are you sure?
Lati is a gamer, but he's a local gamer. Yomi is an international gamer. A local baller is different from international baller. The way tí local baller fi máa jayé ó yàtọ̀ sí the way tí international baller fi máa jayé. International baller tó jẹ́ Yomi knows the limit and capacity of Lati. He knows that the only thing Lati has gotten is just the number of people that are following him. However, he doesn't have the mental capacity to lead. That is why even in the presence of Lati, Yomi will be telling Lati pé òun ni front runner, pé every other person is following him. And Lati will be saying, "Bọ̀dá Yomi, òótọ́ lẹ sọ, òótọ́ lẹ sọ." So Lati, in his capacity, in his limitation, knows what he's going to gain from the partnership with Yomi. Lati knew that Yomi was not bringing anything to the table that is different from what people have brought to the table in the past. But that was not to the concern of Lati. Lati had his own game too. Lati wanted to prove a point that without Baba Mohbad, that he could actually become a reckoning force in justice for Mohbad. Where Lati missed it first was the issue of Karimo. If people, it's not about Yomi, it was Karimo. We now got to understand that Lati was more interested In people following him than the cause of justice. Lati was more interested in views. Lati was more interested in idolizing the name of Olori Ebi, Olori Ebi with that mental capacity to lead the Ebi. Lati is more concerned about what comes in and not about what goes out. So Lati was envious of the fact that all the money contributed did not come into his account, but it went into Babaloba and J4M account. It was financial issue that formed the bedrock of animosity between Lati and Baba Mohbad. And when Yomi came in to Lati, Yomi also worked on that the same belief that he and Baba Mohbad, they are competitors when it comes to justice for Mohbad, even though the child of Lati, Yomi did not die. It was still brought down to the issue of competition, money, money, and money. Lati is getting his own cut from the money that is donated to justice to break the silence. That money was donated to Lati's account. Confirm. So let me tell you, York, you know, No, No, let me tell you, let me tell you.
I beg to differ. You know why? You know why? Hold on, hold on. So that no, I want us to be.
I can explain to you. I can explain to you.
I want to Hold on, hold on, hold on, Venyas. I want us to be fair in all of this. I want us to be fair. Justice at times is about fairness. Whatever, whichever side anybody is today, I want us to be fair. And your opinion will be different from mine. Mine will be different from Olaide. Olaide's own might be different from Ishak. That's how we are human being. Lati and Yomi, me, I have my own opinion that Yomi was the one that actually used Lati, and he thought he was doing himself favor. He never knew that a day will come that the both of them will be apart. I heard some things Yomi said about Lati, and I was like, should degenerate to buy any. For me, in all of this we've said, I always establish this thing that there was a point in time, everybody paid their due. Now, when there is a fallout, there are some people that can handle fallout. There are some that cannot handle fallout. There is a place of individual differences in all what we are saying. There is a place of individual differences. So whatever that has happened between the both of them today, which is making them to go haywire, me, I feel is not something. It might not be something that we know on the black app. But for me, Tebanika Wo, I would say that I've had encounter with Lati off TikTok. You understand? Because back then, when I was always on his platform. Gbogbo àná láti lọ sí platform Lati now. So I can say that there are some things that is somebody that for me.
Let me ask you a question.
If anybody come again, if anybody come again, yeah, why it will be easy to penetrate Lati is that probably I feel he believes people, even when you are telling him that this person is wrong. Oh, on Karimo's issue, he came and apologized now. Pé o mọ̀ pé gbogbo ìgbà tó ń wọ̀n òun. But he's this kind of person that I don't know. There are some people that let me bust you with this. You see all these people that are saying that Yomi bá wọn sùn, Yomi bá wọn sùn, Yomi bá wọn sùn kiri. Now, I say it categorically that some of them, yeah, they've never been in a space with any celebrity in their life before. And seeing that guy, let's remove J4M. Seeing that guy, whether you like it or whether J4M or not, let's leave that. Let's leave J4M. Yomi is a celebrity, whether you like it or yes, no matter whatever it is, no matter the cause is facing today, he is a celebrity. He's one of the actors in Nigeria that Yoruba movie has produced. So some people, some gullible people, they've never been in a space of the caliber of that guy before. So the moment tó bá yẹ sọ pé tó kọnu sí wọn ní tẹ́nu ẹ̀dùn kí ló ṣe ló máa ṣe. I was hearing him that day that he was saying pé ìfàyàlù àyà wọn àtẹnìkan ó máa dájọ́ pé ah wọn ní pé ah no, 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 ó dàbí pé ẹ̀yìn ló ń gbà wọlé. All those nonsensical things coming out from him. You understand?
Jenna, let me say this. You see,
So what? Wait, wait, wait. What I want to establish in all their whatever that is going on between them, for me, yeah, if me and somebody have issue and I decide to come on social media, don't forget it is my way My opinion that made me do that. You understand? But could that be the best thing to behave? It might be yes, it might be no, based on whatever has happened. But for the sake of this conversation, I don't want us to make the conversation like Yomi and Lati. Whatever that's joined them has separated them. Once Lati was blind, according to him, now he can see who Yomi is. That shows again that we are right the third time. We were right for Karimo, we were right for Iya Mohbad, and we are now right for Yomi. It's still justifying that we are younger, that we are seeing things, we are seeing ahead. So whatever the issue, I don't want to. They are mad, they are adults.
Yeah, Jenna Young Daddy.
Both of them are entertainers, so don't forget. Egbon Lati too is a producer.
My opinion is actually very contradictory compared to yours. I can never agree with you that Yomi used Lati. Both of them use each other to get their goal. You understand? It is a union between fungi and algae. Yes, that made them to Yes, that made them to survive.
Biology wọlé.
Both of them knew what they were bringing to the table. Lati knew exactly who Yomi was. Yomi knew exactly who Lati was. Do you understand? So the problem of today, tó fi di iṣu atayanyan yìí, it is not nothing but business that has gone south between the two of them. You cannot be blind twice. If you say, "I was blind before, now I can see," that is all that matters. But you cannot say you are blind once, you saw once, you now went blind again, and you are now seeing again. No, a thunder doesn't strike twice in the same spot. So Lati intentionally closed his eyes against Yomi. He understood the game being played by Yomi. It is not today that Lati understand the fact that Yomi has been sleeping with people on his platform. He knew that that lady was not the first victim.
Ah, Èwo lẹ tún sọ ẹ báyìí?
That's the fact. No, let's talk. I wanted to talk about this. I don't know why people are getting it wrong. I don't know why people. Do you think that lady was the first person tí Yomi máa bá sùn ní J4M ni?
But that's adults now. Adults can balance.
Yeah, that's what I'm saying now. So I don't know why they are now shouting and now crying because of that lady matter. Yomi has been bá wọn sùn, ó ti ń bá wọn sùn, ó ti ń bá wọn sùn lọ now. So what is the big deal?
Vengeance. Yeah, that's aspect. It's mutual agreement.
They should not have. Yes, they should not have turned into something serious now.
It's not part of it's not part of justice for Mohbad. For me,
Ah, so what is the big deal?
When somebody told me, I said that it is normal. It is a normal thing. If one a man and a woman agree, Consensual sex, and there's consent in it, they are adults.
Kò dẹ̀ gbé ní raping. It is a not it's a consensual stuff now. Abi?
There's this saying that we adults don't commit adultery.
Like Yomi does not have discipline. The other ones too, they don't have discipline, and all of them are on your platform. So ẹ ti ń fi ara yín ṣe láti ẹ ti ń fi ṣe Yomi lálejò. You understand? Yomi is a superstar to you people. Ó dẹ̀ ń wá, ó dẹ̀ ń collect, ó dẹ̀ ń collect, ó dẹ̀ ń grape yín, ó dẹ̀ ń grape yín, ó dẹ̀ ń kó yín lọ. Of course, it is expected. Ó dàbí ẹni tó bá láti city ni tó lọ tó wọ sábúlé lọ. Ẹ mọ̀ báwọn ọmọ abúlé ṣe máa rọ́ tẹ̀lé ọmọ city yẹn ni. Bó tẹ̀ jẹ́ kẹ̀kẹ́ lásán ló gbé wa abúlé yẹn, òun ló máa jọ òun ló lówó abúlé yẹn. That's what Yomi did on that platform now. He has accessed them and found them to have a lower IQ. And Yomi prey on their gullibility. It's as simple as ABC. Yomi is not disciplined. Yomi is not a man that is disciplined. Man that is disciplined. Yomi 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 lè sọ òyìnbó dictionary báyìí, gbogbo yín máa gbọ́n jẹni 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 jẹni.
But love Love is thick ni.
That's it.
It's love.
That was not love, oh, that was predator. Yomi was just predator Those people. Yomi kàn pa wọ́n jẹ́ tiwọn ni o. There was nothing like love. Do you see Yomi like somebody that can ever fall in love with anybody?
The woman, no, women are fragile. Obìnrin yẹn ti lè fall in love pẹ̀lú superstar. You can't blame. That's what I'm saying.
Of course, of course.
You can fall in love with superstar. You can't blame.
Yes now. Yes now. Ó fall in love pẹ̀lú superstar, superstar dey fall in love pẹ̀lú ẹ̀. What a tragedy of life.
Love, love.
Paul àti Àyọ̀mí, ká tiẹ̀ fi wọ́n sílẹ̀, àwọn yẹn na dem sabi. They are not different. They are both thieves to me. Wọ́n lora wọn ni, nobody use one another. Àwọn méjì, ó lè jí, ó lè gbà ni, ó lè méjì ni wọ́n. Àwọn méjì wọ́n ń jà lórí nǹkan tí wọ́n kó nílé nílé ni. Ó lè gidi ni wọ́n, ó lè.
Thank you, General Vengeance, for that. Away from this, oh, General Ishak.
Ṣáwa táwa nù forest ṣáà lè jáde.
Àìjáde o, àìjáde o. Ibo lẹ wà? Ṣé longitude 99 lẹ wà ní?
Torí gbogbo òyìnbó gbangba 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 tí Vengeance wa ń kó kalẹ̀ yìí lórí ọ̀rọ̀
Ah, òyìnbó yẹn ti pọ̀ jù.
Lórí ọ̀rọ̀ adóni àbá ǹdónìyàn, ṣé kí wàá ní ṣé yẹn wá ní àwọn ọ̀rọ̀ yín, ọ̀rọ̀ ẹ̀ gbogbo ọ̀rọ̀ yẹn ò máa kàn wá lọ títí.
Consent ti ẹni tó ń bá dó wọn jọ ní agreement tó ń fẹ́ dóra wọn. Àgbàlagbà dẹ̀ ni wọ́n.
Ọ̀rọ̀ yẹn
So anybody can do anybody.
ọ̀rọ̀ yẹn ò kàn And two adults, they can relate. And on the issue of understanding between Latisne and what's it called, Yomi.
Yomi Sne.
I don't think there is anybody that is losing anything. There is nothing really kan. The only thing kan ni pé èmi ò ọwọ́ yìí, èmi sì ń wò pé Yomi sì gbé nǹkan dání, so.
Yeah, me too. Èmi ṣàn tún fi pé Yomi sì gbé nǹkan dání.
I will come back. I have one urgent call.
Okay, sir, no problem. Me too, I feel that Yomi gbé nǹkan dání o. Yomi sì wà ní channels, ó gbé nǹkan dání. So we can argue it. Yomi gbé nǹkan dání. But whatever they say, whatever they do, is their whatever business. But I just feel that both of them are matured. If they have any disagreement, they should not, all those things that they are doing. It's not necessary. It's not for me. But anyways, individual differences matters. That's none of my business anyway. So we are on justice for Mohbad. Where are we? Olaide, you were trying to say something that Bossman did not have any update to. Bossman ò gbé kankan dání o. Bossman ò gbé nǹkan kan dání. Ẹni tó gbé nǹkan dání ni Maxwell. Maxwell. Olaide, did you see the video? Olaide? Ah, ta ló wá gbé nǹkan dání ń jẹ́ fún ẹ báyìí?
I no see any video. I no see any video. Let me see the video. I didn't see any video. I didn't watch before.
Ah, I saw the video of Maxwell and of Maxwell addressing about talking about that of Mandamus. They sent the clip to me, but it's fine. Our own is àtẹni tó gbé dání, àtẹni tí ò gbé dání. We want justice. Shikina. All we want is justice. Where is coming from? One doing one doing that's personal. That's personal. We cannot dwell much. We can just gano see and oh, it is right, it is wrong. It's none of our business. Kò sí nǹkan tó kàn wá nú ẹ̀. We are less concerned. But on the justice issue, kudos to people that are still talking about it. Kudos to them. For me, respect to them. The people that are doing life and are talking about this justice for Mohbad, kudos to them. It's not easy. It's not easy. Seriously, it's not easy. It's not easy at all. It's not easy. Kudos to them. Kudos, kudos. Kudos one. Let them take their flower. It's not easy. But at the end of the day, there are two things that should be happening, which is the criminal matter And the DNA matter. And General Vengeance. And I General ẹnìkan ní bank accounts to roll out was the reason between Ọlá Fimisílẹ̀. General Vengeance. It's like General Vengeance is busy there. Okay, for me, I will still keep saying it that right about now, there is a criminal aspect of J4M and there is the, what's it called? The DNA aspect. So at least on the DNA, we know that at the end of the month there's going to be another sitting. But Baba too should not relax concerning the criminal matter. He should by now his lawyer should have updated him where we are on the criminal aspect. The criminal aspect of this matter is, for me, is sacrosanct, is germane, which should not be. And also, Baba's lawyer also should be looking at. I know that Baba have written in time past they should reopen the case. Even when the IG they invited him, that is what he went to submit, that the case must be reopened, which we are well aware of. You understand? Baba still needs to mount pressure. This matter must not die down. They should intensify every pressure at every level, state level, what's it called? State level, what's it called? Federal level. It should be intensified. People should know where we are on the criminal this thing. Baba should make more prayer that this matter, he has been saying it times without number. He's never satisfied. He's never satisfied. That's it. He's never satisfied. And Nigeria police should do better. Should do better so that the man, at least Mohbad, can go and rest. Once they do DNA, and this DNA man say, why did they delay us? Let they even do the DNA so that this boy if he go rest. Eh? Make Wunmi submit. I don't know. My DNA matter Wunmi carry am like say na Iraq and Iran fight. You know be you know go later here now. Hmm? Obìnrin should not be scared of DNA. You're sure that it's the one that is virgin you. Why are you scared of DNA? It's something you go and do it. You know? I don't understand. To do DNA, they submitted cancer center. Why now? Oh, wrong now. Oh, wrong now. Olúwadára sí mi, àwọn tó lọ gbé Yọ̀mí wá sí J4M náà nìyẹn sí TikTok. Olúwadára sí mi tó wà ní comment section, 100% Olúwadára sí mi. She was part of the person that brought Yomi. So anything we are facing now, àwọn náà wà lára àwọn tó fà á. She dey among the people wey cause am. But it is well. It is well. Thank you guys for joining. Seriously, it's been a whole long, long, long time, long time, long time. Please get your PVC if you're in Nigeria. Get your PVC 2027. Only not me, oh. It's you. It's you. It's you and your brother that brought, what's it called? In all of these things, let's try and get a PVC. Seriously, this thing, I wish everybody should have the heart of VDM. I wish we can all be speaking out, be speaking against bad treatment. You know, the country is in comatose. Seriously, the country right about now is in comatose. Imagine people are protesting, some people are attacking the protesters. Eh? Àwọn yín náà jí lọ. Àwọn èèyàn kúrò nílùú wọn wá protest pé solidarity o, ẹ̀ tún attack wọn. You can imagine our environment so polluted, so, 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 so polluted, so polluted. So please, in all of this, I will still advise, That Baba Mohbad should mount more pressure as regards the criminal aspect of this matter. And every other people that are doing what they are doing, thank you. Yomi Fabiyi Group, thank you. Bossman Group, thank you. Maxwell Group, thank you. Which group again? Any group where they do something. When they do am, oh, we don't know where the judgment, justice go come off from. But all we care for is that you guys, we want justice. Whoever channel that we're going to get it, our major thing is let us get justice for this boy. This boy is crying for justice. At least let's get that one fight. Let us fight it.
Can I take my plaster off? When can I?
Leave it there.
It doesn't hurt.
So leave it there.
Is it ever ready?
Let us have, okay, the Ishak is back.
Honorable York Daddy, Sorry for
Naam. Mọ̀ pé forest tẹwà yẹn máa get àwọn coordinates àwọn Gbogbo
Ah, kò easy. Gbogbo àwọn bandits yẹn là ń lé kiri.
Ẹ ó yé mi.
I've been very busy.
Ó yé mi.
You see, all the permutations, all the analysis, all the reconciliations are in good light for my own opinion. This is my own opinion. And you can see even some things that have been brought up to distract us in the past. Of recent, they are coming to light that they are just mere distractions. And I can give you examples. I listened to Bossman recently, and he categorically said Aloba wasn't in the house. So, all the people that are saying, "Don't speak for that man, how are you sure that the man was not in the house?" I've also listened to Bossman, the same Bossman, saying there is an issue between Baba and Blessing. And that is the same Baba that people are saying family ti jókòó, wọ́n ti reconcile, wọ́n kàn bọ́ síta, wọ́n wá ń deceive wa ni. Because we've heard all of that. In fact, Bossman made us to realize pé they wanted to reconcile Baba and Blessing, and Baba gbé wọn ṣépè. Bàbá táwọn kan dẹ̀ tún gbé wá from another angle tán ní wọ́n ti jókòó in order to swindle the public. Wọ́n ti agree, they only came to deceive the public. In fact, they gave us the impression that Baba was protecting Blessing lórí pé Blessing lọ ju oògùn sínú, and that is the same Blessing tẹ́ ẹ ní pé bàbá ṣépè fẹ́ni tó bá reconcile àwọn, pé ṣóun ló máa lọ bẹ Blessing ni àbí Blessing ló máa wá. That is how you can see now. Then Bossman was made us to realize that reason táwọn fẹ́ kí bàbá reconcile with Blessing is because Baba will be able to get some information from Blessing, pé kí bàbá cooperate. And the question is, ṣé Blessing wà nulẹ̀? Whatever Blessing is telling Baba, we've been repeating this, is hearsay. You can see between the Yomi group and underground group, gbogbo ohun tó ń gbé síta, you can easily reconcile them. One said presidency gave a directive. Presidency is interested in the case. Why do you need the order of mandamus when the presidency, the order of mandamus is still coming back to the executive?
Is interested.
And the executive has directed the police. Police is under the executive. And it's the same police, the same presidency that has directed the police. Look at that angle. The underground angle, when you look at their own too, because they are working, but in tí each group tó fi lè support ara wọn, they are using it against
themselves.
That is what I just see in this.
Because it's more like competition.
If one
On compete.
Yes, if one is saying there is presidential directive, because this presidency is a point that can be raised by police. In fact, wọ́n máa quote Yomi ni pé to even buttress the fact that police are still working on this matter, listen to the petitioner. And the petitioner will be heard in court saying the presidency is interested in this matter. President Bola Ahmed Tinubu has directed. And the president, they will now say, "Yes, you can see. What order are you looking for again?" When the presidency has given him order, they can even tell the court that that very order, that very thing that president order is in the hand of the petitioner. Kí la fẹ́ máa sọ? The underground too are saying the act, they work with the police. Police came all the way from Abuja to Lagos and do the needful. And that is somebody that exposed whatever they were doing. And when you see ask them, is the underground that is telling us that the case is not closed, so there is no need to reopen the case, so that they are still working underground, oh, and the case is now in Lagos. When you are giving a categorical statement to show that the case file is not closed and the police are still working on it, when you get to court, the judge will just wonder, are you not the same people from both sides? One is saying presidency is actively involved, directing. The other one is saying the police, that they are work with the police and everything is on course. That's why I said, is it not better for these people to understand the implications of what they say at times? Ntẹ́ bá fi tá a bá fi ṣẹra wa, ẹ forgive now and move up, move on. Ẹni tó bá mọ̀ wípé àmọ́ kan sọ̀rọ̀ presidency yẹn o, kí n lè fún wọn pressure ni o, ẹ sọ fúnra yín lẹ́yìn ilé, ẹ pera yín sẹ́yìn sórí mo kàn pariwo ẹ̀ ń ta ni, kò sí, má jẹ́ n parọ́ fún ọ̀rẹ́ mi, kò sí presidency kankan o, àwa náà kàn fìyẹn ṣe kínní ni o. Àwọn tí bí náà, hey, the others party too, so that the two of you, if to really you are working o, if not that all this is being dramatized o, because every suggestions that is brought up, some people just jump ahead to activate it. Tó bá jẹ́ pé bàbá ló wà níwájú, they will double cross him. He went to Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, wọ́n débẹ̀ síwájú ẹ̀. I have not heard that baba went to court now to go and double cross anybody. I have not heard that baba double cross the underground, and I'm even happy that Comrade Moses came out to confirm pé bàbá mọ̀ pé àwọn group tó ń ṣiṣẹ́ lọ underground, pé àwọn náà wọ́n fẹ́ reactivate petition tó ń kọ, and baba still did not block them. That man is no still did not block them. Ó jẹ́ kán máa ṣe tó ń ṣe lọ. So gbogbo ìjà tán wá ń bọ̀dá Láti àbí mi Láti Snare àti bàbá, we don't need it at this stage. Àti pass gbogbo stage yẹn.
Ṣé bàbá àti Làtí tún jà ní? Mo rò pé bàbá àti Làtí.
I'm hearing some stuff tí o wà nídìí at this stage. Latisne àti bàbá, ìjà wọn ò help anybody at this stage.
Mi ò tí gbọ́ yẹn.
Platform yẹn, everybody should see at this stage, gbogbo èpè tẹ́wọ̀n èèyàn kan gbéra wọn ṣẹ́.
But tó bá yẹ pé nǹkan tẹ, Mr. Ishaq, sorry to cut you short, oh, sorry, because this one you're saying, for me, I'm just hearing. I was thinking it was Yomi and what's it called, and Lati before, but if it's Lati and Baba, maybe it's a new development or peradventure if it's not new, because for a long time, like pé wọn ní issue.
People should just appeal to them. We don't need it at this stage. We don't need it at this stage. Ṣé ní gbogbo àwọn for the past some weeks past, àwọn nǹkan kan jáde tó jẹ́ pé from our side, they are, ó yẹ ká kàn máa dúpẹ́ ni. Ó yẹ ká máa dúpẹ́ ni. Gbogbo ibi táwọn kọ̀ọ̀kan ti double cross, ibi táwọn, some people say they went to Kuramed.
Ah, ẹgbẹ́ wa débẹ̀ jọ, ẹgbẹ́ wa débẹ̀. Wọn sí lórí ìlà.
Bossman say they were at Kuramed. Pé between wọn and even the doctor tó attend sí wọn or nurse, pé there was an issue. Àwọn dẹ̀ ní fàtẹ́ ẹ̀ lọ́wọ́ pé wọ́n confirm fáwọn bẹ̀ wípé ọmọ yẹn ti kú even from Kuramed kán tó gbé débẹ̀.
Kuramed sọ nù report wọn.
So this are pé àwọn police there tó wọ́n tún discover some other things.
Tó police tẹ̀lé wọn lọ.
Yes, from Abuja they went round. So if all these things that you have discovered, you are still coming out to say wọ́n máa arrest bàbá yẹn, nítorí máa fi arrest bàbá yẹn, à ṣe wá gbọ́.
Ẹ sọ pé kí ni o kí ni wọ́n kàn play tape báyìí mi ń tètè believe you.
See, There are some things that are off it. So when somebody said Baba was not in the house, when somebody is saying Baba and Blessing are not in good time, when people are coming out to tell us about Adura, the same boss man, pé wọ́n mọ̀ọ́mọ̀ gbé àdúrà pamọ́, wọn jẹ́ kádùrà ò rí bàbá, káwọn kan dẹ̀ máa sọ pé bàbá ń protect at the same àdúrà, kò make sense now.
Táwọn underground group ló gbé àdúrà pamọ́ ni àbí àwọn wo ló?
Underground group confirmed that they knew where Adura was, that they alerted Baba. They thought that Baba will go under. Let me tell you one thing. Bossman advised Baba about Iya Mohbad location, and Adura was there, and they expected Baba to make positive moves to meet them there. Tó bá yẹ pé bàbá ti meet tí wọ́n ń gbà yẹn, ṣé wọn ò ní máa fi yẹn ṣe excuse lénìí pé even I'm the one that directed Baba to go and meet, and they have met and they have reconciled and they are just deceiving the public?
You no go burst my brain, this man. Ẹgbẹ́ mi débẹ̀ lóòótọ́.
They would have used it against him today. But the same man still did not go there, still did not, was not moved, and they are still accusing him. So I don't know. One part will just take Baba leg, the other one will take his hand, the other one will aim at his head. Everybody ṣáà ń wò wípé ẹja mú un lóríṣi, and from different angles tó ń mú gbogbo point tó ń mú jáde, ó ń takora wọn. Baba is protecting Adura. Baba has not seen. In fact, Bossman confirmed to us pé wọ́n gbé Àdúrà pamọ́ torí pé wọ́n fẹ́ kó meet Baba and they don't want them to. You can see if you are
Ẹ ẹ ṣọ́ra fún bossman yẹn o. Mr. Ishaq, ṣé kò kí ni wọ́n ilẹ̀ gbàgbọ́ ni?
No, you see, See, let me tell you one thing. I understand Bossman very well. I understand Bossman very well. You see, when Bossman was talking about what's the name, Biodun Lawal, me, I can fill in the gap. There are things that Bossman is talking about tí Bossman did not even know that some people have more information about. Àwa gbé síkùn àwọn wòran ni. I know where Bossman dance around issues. I know where he dances around issues. And I know when he has hint of some issues. I know. There are some to just give impression pé àwa ń bẹ̀, àwa relevant, àwa la ṣe, àmọ́ ń pa ẹ̀. That is not, we know that it's human nature. Sherry, you see, once you understand somebody, you should not have problem with that person. Bí mo ṣe wá sí, I don't have problem with Yomi because I know Yomi.
Nǹkan mo sọ náà nìyẹn pé entertainer burúkú ni. Ah, why?
I cannot have problem with Latisne because I know Latisne.
100%.
How many years now? See, when Papariano is on his platform talking, I know where he's coming from and I know where he's going to. So why should I now at this stage, after years, bí èèyàn bá fẹ́ fẹ́yàwó gan, how many months, how many, ah, it just doesn't take that much. You can't be, ah, tó lè máa ṣe rehearsal at this stage now. Veron jókòó sẹ́gbẹ̀ẹ́ kan, ó yé wa. Gbogbo àwọn tó wà injustice, everybody, what everybody is doing, we understood. So when Bossman is talking, eh, ṣé wọ́n ṣiṣẹ́ pẹ̀lú ọlọ́pàá? Yes na, wọ́n ṣiṣẹ́ pẹ̀lú ọlọ́pàá náà. Ṣé ọlọ́pàá wá sẹ́kọ̀ọ́? Ọlọ́pàá wá sẹ́kọ̀ọ́ lóòótọ́ náà. Ṣé Yomi ó kọ petition? Yomi kọ petition náà. Ṣé wọ́n gbé Yomi, wọ́n chat Yomi, wọ́n chat Yomi náà. Ṣé 3 second video ṣó wà? 3 second video wà náà. Ṣó wà linked to justice for Mohbad? We don't know. Can it be used to crack the case? Yes, if they want to work together, if they want all, with people that can make it relevant in this case. But they are still holding that. Let me give you another issue. Ibi tó ń lọ sìn, kóòtù tó ń lọ sìn, it is very easy for them in that court If Yomi is not coming out pé they are going to arrest the man, of recent is trying to moderate it pé òun sọ wípé bàbá ní case ni o, òun kàn sọ wípé bàbá wa sọ ní kóòtù yẹn ni wípé àlè tó pa ọmọ òun, nǹkan tó ń mean yẹn, trying to moderate his statement. Is that the reason why they will arrest the man? Maybe you should have said that the man will be invited, and he's always ready to be invited. Now the court where you are now, if the issue of, because some people are saying because Yomi ní locus stand on the issue of the 3-second video, police will not deny it but you want to be extorted. But when they are talking about whether you hear NGO or whatever, tí àwọn party tí ò fẹ́ justice bá raise ẹ̀, if Aloba is standing with you pé yes, I agree with Yomi, good for you. Not to go and be attacking the same person that you even need, because once they bring an objection, don't think that it cannot be raised. Àwọn ò fẹ́ justice, kálọ́ba wa káwó gbẹ̀rẹ̀ kó máa wò ẹ́ lọ́ọ̀kan. It will look as if, and I'm happy Baba has never attacked you on anything that you are still doing in that court. In fact, you can use Baba as your backbone in that court, that the man is even interested, the man too has written to the police, the man also want this matter. Why do you want to fight a man, the only voice in that family that is still echoing? You don't need it now. You see, every time I come out, I appeal to them at times. Ẹ tó bá yẹ pé ẹ̀ ń ṣiṣẹ́ lóòótọ́, báwo lèyẹn ṣe máa lajúlẹ̀ tí ò ní fẹ́ kíṣẹ́ ẹ̀ yọ? Ẹlẹ́yìn ṣiṣẹ́, ẹ̀ dẹ̀ ń gbé ìgbésẹ̀ tí ò ní jẹ́ kíṣẹ́ yín yọ. Is it not, ṣé òun ṣe cause? Is it, ah, kò sí nǹkan kan tí wọ́n mọ̀ lórí case tán fi fẹ́ ti orúkọ Alọ́ba bọ̀ ju pé tán bá ti ti orúkọ ẹ̀ bọ̀, they just want some people to be happy. They just want some people to justify their emotion, their sentiment against the man, because táwọn nǹkan bá kàn ti wọ́n pé ẹ máa wo bàbá yẹn, inú wọn kàn máa ń dùn. Bàbá yẹn ò wá justice, inú àwọn kan máa ń dùn. Maybe those are the people that is the constituency that they want to appeal to. If you really want to focus on this case, kí ló pa ọmọ la ń wá? Ẹ̀yin tẹ́ ẹ lẹ́ẹ̀dẹ́ Kuramed, ẹ rẹ evidence pé bàbá yẹn tẹ̀lé wọn dé Kuramed. Ọmọ yẹn ti kú kan tó gbé dé Kuramed. Kí ló pa kan tó gbé dé Kuramed? Báwo la ṣe lajú sílẹ̀ that a case that is supposed to be homicide case is now twisted to something else? You can now see the reason why even Kuramed was silent at the time. Why? Because let me ask you, Honorable York Daddy.
Mo wà pẹ̀lú yín, sir.
When Jesus Christ was accused, the Pilate knew that he was innocent too.
Yeah, they knew.
What made the Pilate to bow? The crowd.
They were chanting, "Crucify him."
The crowd. When this matter came up, what happened? They look for the crowd. From ear infection to industry god to they must not come. Naira Marley ni o, Sam Larry ni o. Ọlọ́pàá gan wà confused. They could not, even when the police intelligence was showing something else, the police couldn't come out then. Look at all cases tó ń dá controversy lẹ̀ lórí social media lẹ́ni, whether Baba Ijesha case or whatever, they look for the crowd, and the crowd always make the judge to bow. And that is what is happening here. They will bring evidence. They brought evidence. They said he called himself the king of the Jew. That was evidence. In the case of Joseph, that was also an evidence. The garment was an evidence. And he was convicted based on that. If not that some people woke up, Naira Marley would have been convicted. Forget it. You can see what was going on in the WhatsApp group. We are not interested in the cause of death. Now who bully him? And they had in their
We not we not interested who buy am. Now who bully am.
And they had in their possession DSS, the magistrate, and the commissioner of police.
Everybody.
Until that crowd was neutralized. Wọ́n wá gbé homicide case kúrò. Ìgbà tó ti divert attention wá sí Naira Marley and Sam Larry. Àwọn Those who were in the house, what happened? There was less attention on them. Less attention. All of a sudden, a tún gbọ́ pé tell me any of those who were in the house tó ti sọ̀rọ̀ nípa ẹni tó jáde ní 1 3 o'clock lóru. Have you heard anything?
Nobody.
Rider. Have anybody come out to say this is rider? I know the rider. This is his name. This is what he does. Do people go deeper into why the door was locked that day that they were going out? When they fixed the door, was that door closed, locked, or left open? Pé a máa wá tún ṣe later. What happened? Somebody said when they got back to the house, they saw some people. Is it to give some people opportunity to enter, no, and relax where they are supposed to relax? So that when the others come back, some people are already at the back of the door that people don't know. Do we know? Is any police officer investigating all this? Asking questions around this? When we talk about what the nurse is being charged for now, nurse tẹ́ ní pé kò wà qualified. Can somebody who is not qualified, who is not even certified, be charged for negligence? Ah, ah. Can somebody who is not qualified, somebody who is, it's just like me now, walk into a place and I'm treating somebody. That is the same thing with that nurse now. And the person fine. So why are you charging her for negligence?
If you are charging her for negligence, that means she's qualified to practice.
Yes. It's only a qualified. If charge her for the pie of Mohbad, kẹgbẹ́ Gẹ̀ẹ́sì, bọ́mọ Yorùbá ní sọ̀rọ̀.
Wọ́n mọ nǹkan tó ń ṣe náà.
Ah, ah. Ẹgbẹ́ Gẹ̀ẹ́sì. But that's why I said everything that we need to know on this matter is in the public. Àti túká láti ilẹ̀ àti bá débi tó yẹ ká bá dé. We should not be deceiving ourselves. Kò sí new discovery. And we are daddy. Kò sí new discovery. And ọwọ́ tá a rí lánàá, ọwọ́ tá a rí pé ọwọ́ yìí ọwọ́ tó ga ni tó sọ gbogbo wa dọ̀lẹ. Àwọn tá a pè sọ̀rọ̀ lánàá tó hàn dá sí, ṣé kò sọ wọ́n dọ̀lẹ́ ńsìn? I saw my brother of recent, Oriyomi, talking about the power of the authority. Tó bá fẹ́ pa mí, ẹ pa mí, ẹ ṣáà rántí ọ̀la. And I knew then when we also approach him, you don't drop this case like this. Don't give. It's easier to point out the mistake of Baba Mohbad then. Òun tún lose ọmọ. Now, Oriyomi that is active, kò tí ì lose èèyàn, ó kàn ń contest ni. They are already bringing out his mistakes. Tá a bá ń sọ fáwọn èèyàn wípé, "Hey, tẹ bá ní kò kàn mí, kò kàn mí." Ah, kò sẹ́ni tí ò ní. Look at the man. People are already saying and now even dictating the same thing they did to Baba Mohbad. People are saying, ó yẹ kó face calling ẹ̀ ní broadcasting tó ń ṣe yẹn, kò mọ̀ pé òṣèlú burú ni. The same people are saying our leaders are bad, but they are happy with bad leaders. They don't want good leaders to go in there and contest. Look at VDM. They are easy to point out the mistakes of VDM. And that is our attitude in Nigeria. Yoruba is even worse. We are worse. They will be looking for the weak link. Now, it's only, I don't even know the people who are not qualified. People who read mass communication, wọ́n ti ní kẹ́ ẹ face calling yìí o. Lawyer should also face their own calling o. Law ní kẹ́ ẹ máa ṣe o. I don't now know the kind of profession that is linked to politics. Maybe political science nìkan. Àwọn tó bá ṣe political science nìkan, àwọn náà lè ṣòṣèlú. I don't understand us. And tá a bá ní call for unity.
Daddy Ṣáàtì, ṣá lè bá yín dá sí díẹ̀?
Ẹ bá wa dá sí, bàbá. Ẹ ti save mi.
Ah, ó ga. Ẹ rí mi sọ. Good evening, everyone o. Daddy, ah ah, Honourable York.
Good evening, sir.
Ó lẹ gbà lọ. Mr. Vengas, Olúwatósìn Ọláìdé, long time.
Ṣé Daddy York kò sí ń bẹ́ẹ̀ ni?
Ẹ kọ́ ẹ sọ.
Ṣáwọn èèyàn ń gbọ́ mi? Good evening o.
We are hearing you, sir, loud and clear.
Ah, okay. Ẹ ti sọ a lot, which is I really appreciate. Ṣe rí nǹkan méjì ni mo kàn fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ó ní issue Yomi àti Bossman. Bí Honourable York sọ lẹ́ẹ̀kan, superiority ló ń pa wọ́n ní ò jẹ́ kán mọ nǹkan tó jọ ń ṣe. Then ìfẹ́ owó ó tún pẹ̀lú. Ìfẹ́. Hello.
À ń gbọ́ yín, sà.
Ẹ ń play sound. Hello. Ṣe rí, to start with, ṣe rí àwọn méjèèjì yẹn, tó bá jẹ́ pé wọ́n jọ cooperate láàrin ara wọn, wọ́n ní kéèyàn gbé ọyàn fọ́mọ, kó gbé ọmọ fọ́yàn, wọ́n ní kí ọmọ ti mọyàn ni. Nígbà tí mo listen sí gbogbo àwọn analysis tí Bossman ń ṣe lẹ́nujọ́ mẹ́ta ẹ̀, mo rí àwọn nǹkan kan tí mo dì mú nínú ọ̀rọ̀ ẹ̀. Wọ́n ní kò sí bí ọ̀rọ̀ wèrè ṣe máa wà tẹ́ẹ̀ní rí ìkọ̀kan mú jáde nínú ẹ̀. Ní ìjẹta àbíjọ́ ò bóyá ìjẹrin, ó wà lọ́dọ̀ Láti, wọ́n ń sọ gbogbo ọ̀rọ̀ yẹn. Mo wá, mo pè síbẹ̀, mo pè wọlé, mo gòkè ńbẹ̀, mo wá jẹ́ kó yé Bossman ńbẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Mo ní, "Bossman, come." Mo ní gbogbo nǹkan tí gbogbo yín jọ ń ṣe yẹn, petition bàbá Mohbad ní gbogbo yín jọ ń gùn lé. You climb, you use the opportunity of that petition, because there is no way you can go ahead with that petition tó ní béèrè bàbá ọmọ yẹn. Òun ló dífá fún yín gbà tẹ kọ petition yín tán ní dandan wọ́n ní di statement bàbá ọmọ yẹn, tẹ fi lọ sẹ́kọ̀ọ́ láti lọ gba statement bàbá ọmọ yẹn ní ọ́fíìsì Shitu. Ibi tí Yomi ti ń get tiẹ̀ wrong gidi pé kó máa sọ pé bàbá yẹn will be prosecuted, bàbá yẹn will be arrested, ọ̀dẹ̀ ni. Bàbá yẹn should have been a witness for both of them in this case, both sides, because nínú analysis Bossman, ó ní wọ́n lọ sí Kurames Hospital. Ẹ wá àwọn tó ń rán níṣẹ́ ní Nàìjíríà, wọ́n fall apart, òun àti Arífá àti Leo. Leo náà dẹ̀ ni Yomi náà rán níṣẹ́, wọ́n wá jọ ń pàdé lórí iṣẹ́. Ìyẹn ni mo fi believe pé wọ́n lọ sí Kurames yẹn lóòótọ́. Wọ́n because ó show wá ní little video ẹsẹ̀ àwọn ọlọ́pàá nígbà tí wọ́n wọ Kurames pẹ̀lú àwọn Kurames staffs, wọn kò jẹ́ ká rójú wọn wípé wọ́n ní nurse tó attend sí Mohbad pé ó bá Wùnmí jà nígbà tí wọ́n gbé e dé hospital yẹn, wípé he was brought in dead. Wọ́n ní àwọn ọlọ́pàá tó dẹ̀ wá látàbújá wá béèrè lọ́wọ́ Wùnmí bẹ́ẹ̀ pé lọ́wọ́ nọ́ọ̀sì yẹn pé ṣé ó wà níbẹ̀ gbà tí wọ́n gbé Mohbad bẹ́ẹ̀. Ó lóun gangan lòun ara òun lòun receive ẹ̀ in pé now nọ́ọ̀sì yẹn fúnra ara ẹ̀ Wọ́n ní wọ́n gba statement lẹ́nu ẹ̀ and is part of the witness. Ara nǹkan tó sọ yẹn, èmi kàn máa ń pick ẹ̀ ní kọ̀ọ̀kan. Irọ́ lè pẹ̀lú nǹkan tó ń sọ o, but nínú irọ́ wọn, a máa máa rí òtítọ́ kọ̀ọ̀kan dì mú. Because ṣé àwọn ọlọ́pàá yẹn wá sí Èkó látàbújá? Yes, wọ́n wá. Yomi náà dẹ̀ mọ̀ pé wọ́n wá. Bóyá Yomi ti Yomi ni wọ́n gùn lé ní o, bóyá ti àwọn bossman ni o, but wọ́n ṣáà wá sí Èkó, wọ́n dẹ̀ ṣe àwọn investigation yẹn. But at the end of the day, àwọn ọlọ́pàá yẹn wọ́n wá tó wá lórí àwọn méjèèjì, wọ́n forí wọn gbára wọn wípé no, ìwọ ló gbẹ́jọ́ wá, ìwọ kọ́ ló gbẹ́jọ́ wá, ìwọ kọ́ ló gbẹ́jọ́ wá. And that is how they buried that case ní lọ́dọ̀ wọn bẹ́ẹ̀, títọ́ fi tún gbé case yẹn padà síkò, torí pé wọn ò gbọ́ra wọn yé. Ibi tó yẹ kó ti mú àwọn ọlọ́pàá yẹn láti lè ṣiṣẹ́ dáadáa, wọ́n ń bára wọn jà superiority. Petition tèmi ni wọ́n follow, petition tiẹ̀ ni wọ́n follow, whereas petition bàbá ọlọ́mọ yẹn gangan gangan gangan, òun ló engineer gbogbo tẹ́ ẹ̀ ń ṣe yẹn. Now, step tí Yomi tún wá gbà yín sí pé ó gbé àwọn ọlọ́pàá lọ sí court pé kó ṣe fresh fi pé òun ní new lead òun nígbà kan. Nínú ti Yomi náà, when you look about that 3-second video, lóòótọ́ àti ìmọ̀ nǹkan tó wà nínú fídíò yẹn, but that 3-second video, is it real or is not real? At least ó sì surface nínú text message tí Yomi náà show, "Wunmi push my brother." It's a text message. Tí wọ́n bá ṣe phone forensic tàti ní kàn ṣe látijọ́ yìí, wọ́n máa rí nínú ẹ̀. Tó bá dẹ̀ ṣe phone forensic, gbogbo àwọn tó àwọn, ó kéré jù èèyàn mẹ́ta nínú ilé yẹn, ó ti tó, wọ́n máa mọ ikú tó pa bọ́ yẹn. Wùnmí, Àdúrà, Dàróṣà, àwọn mẹ́ta yẹn lásán tó bá ṣe nínú ilé yẹn. But ọlọ́pàá, we are fighting the establishment. They know what to do, but they are not ready to do it. That's the problem. Mo wá sọ fún bossman, mo ní, what Yomi did, you too, you can do the same. Wọ́n lè gbé case kan lọ sí state, oríṣiríṣi state, láti lọ fight case kan, kò matter. What Yomi did in that Abuja, tó gbé IG àti Commissioner for Police of Lagos State, tó gbé ọ lọ pé order of Panama tó gbà yẹn, ìwọ náà lè gbà lẹ́kọ̀ọ́. Ó ní láti báṣẹ́ Yomi jẹ́, Yomi náà ò ní láti báṣẹ́ tiwọ́ jẹ́. Kóníkálukú máa ṣiṣẹ́ lọ. Bàbá Mohbad náà ń ṣe tiẹ̀. We are jọ àmọ́ bí tí result máa ti jáde. Gbogbo tí gbogbo ìjọ wa ń pé ẹjọ́ ń búra, ẹlẹ́jọ́ wa ń ṣe kí lórí social media, that's a childish game ní gbogbo ìjọ ọmọdé ló ń dà ìlàmù. Tí Yomi bá ṣe tiẹ̀, fi Yomi sílẹ̀. Tí Yomi bá ṣe tiẹ̀, fi Yomi sílẹ̀. I told him, fi Yomi sílẹ̀. You too, you can do the same thing tí Yomi náà ṣe. Ìwọ náà lè gbé IG, ẹ̀yin náà competition sí IG and the commissioner of police pé wọn ò ṣe kankan, wọ́n ti step case ẹ̀ down, take them to the court. Ah, àwọn politician yà ṣáà ń rí wọn. Ẹnìkan lè gba order kan ní Port Harcourt, kẹ́nìkan gba order kan ní Lagos State on the same case. At the end of the day, tí wàhálà bá pọ̀ jù lọ́rùn àwọn ọlọ́pàá yẹn, wọ́n máa ṣe nǹkan tó yẹ kó ṣe tó bá rí pé pressure bá pọ̀ from all angles. But instead yẹn, ìwà wá wàá bú Yọ̀mí, Yọ̀mí náà wá á ná wọn ọ̀dẹ̀ yẹn náà bú wọn. How can you successful? Nǹkan tó yẹ kẹ́ ṣe, ẹ fílẹ̀. Ẹjọ́ ń bu eléyìí máa lọ sọ lọ́dọ̀ láti á lọ sọ̀rọ̀ tí eléyìí náà lọ sí wa. Ṣé gbogbo nǹkan tẹ́ ẹ̀ ṣe yẹ, you are playing on people's intelligence. Ẹ ò ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe.
So far so good. The way tí Yomi ń lọ yẹn, èmi o, my personal opinion, mo sì support yẹ. Tẹ́yìn náà bá tún mú ní ìdí jáde, wọ́n ti sọ pé tí gbùrú bá fa igbó, igbó máa fa gbùrù. Ṣé bóun pariwo ẹ bàbá ṣe kinní kan, bàbá ní tó ọlọ́pàá ò stupid now. Yomi ò dẹ̀ kì í ṣe adájọ́, Yomi ò kì í ṣe lọ́ọ̀yà, ó sọ tiẹ̀ ní now. Ọlọ́pàá mọ̀ pé àwọn ò lè arrest bàbá, they will just invite bàbá. Wọn mọ̀lé bàbá, wọn mọ ibi tó ń gbé, bàbá ò kó ònú lé ẹ̀ now. Kò sí kò Àbújá, wọ́n mọ bó ṣe lè get bàbá. Lẹ́kọ̀ọ́, wọ́n mọ bó ṣe lè get bàbá. So why I say they will arrest them? Ibi tó ti ń get ẹ̀ wrong nìyẹn, torí pé o fẹ́ gbowó lọ́wọ́ àwọn client yẹn. But when you are doing something good, we will tell you you are doing something good. But when you are going out of order, we will call you to order. Mo béèrè question kan lọ́wọ́ àwọn kan ní orí platform, mo ní come, ṣé gbogbo yín agree pé ní on the level ní boy yẹn kú? Wọ́n ní yes. On the kí ṣe agree pé on the 12 náà pé bàbá yẹn? Wọ́n ní yes. Ṣé ńgbà tí bàbá yẹn débẹ̀, ṣe agree pé wọ́n ti ẹ̀ ń bá àmọ́ ọmọ yẹn? Wọ́n ní yes. Ṣé bàbá yẹn ṣó gbé ọmọ yẹn lọ sí police station? Wọ́n ní yes. Ṣó gbé lọ sí mọ́ṣúárì? Wọ́n ní yes. Ṣé mọ́ṣúárì gbà wọlé àbí kò gbà wọlé? Kò gbà wọlé. Then what else do you want that baba to do? And you, Yomi, will continue saying they quickly go and bury the body. Mo ní, are you not stupid? Ṣé kí bàbá yẹn gbókùú yẹn lábẹ́ bẹ́ẹ̀dì ẹ̀ kó máa yán jẹ ni? Ṣé dáwọn kọ́kọ́ wà tẹ́ bá ṣe, àwa máa rí tó bá jó òtítọ́ nù àmọ́ bọ̀tẹ́ bá ti wá ń fi rọ́ọ̀kun kí ọbẹ̀ yín kó lè dùn, ẹ fẹ́ fi magí àti sọ́ọ̀sì sí kẹ́ lè rówó gbà, àwa máa sọ fún yín pé irọ́ ni. Bí Yomi ṣe attack mi lọ́dọ̀ kí lorúkọ lady iná wọn bẹ́ẹ̀ já mi bọ́lẹ̀ nìyẹn. Kí ló mi tẹ mi rántí lóde? Ṣé ọ̀rẹ́ ṣé ọjọ́ ta ló lọ lọ́jọ́ yẹn o? Mi rántí woman yẹn ṣá.
Ògo Olúwa.
No, kì í ṣògo Olúwa.
Àbẹ̀rẹ̀ Olúwa àbí Phonics?
Ọ̀dọ̀ Phoenix, yeah, that's good. Ó wà lọ́dọ̀ Phoenix yẹn, ó kàn ṣe pàpàpàpà pàpàpàpàpà pàpàpàpàpà pàpàpàpà, mo ṣe gùn sókè nìyẹn. Question méjì péré lásán mo bèrè lọ́wọ́ wọn, ṣe lọ́jà mi bọ́lẹ̀, because Ogoluwa want to use Yomi to fight Lati. Ó dẹ̀ ní pé question tèmi ti fún Yomi yẹn, ó máa sọ pedal bí tó ń lọ yẹn. Ṣé ráwọn people wa wọ́n ṣe ń ṣe nìyẹn? They know the truth, but ìgbà tó máa wá, ìgbà tó já mi bọ́lẹ̀ tó bú mi, ìgbà tó lọ́ máa wá mu, ó wá wá sọ̀dọ̀ Kọfí, mo bá padà lọ bá ń bẹ̀ ìyẹn Phoenix. Mo ní mo ṣe wá sọ èsì nǹkan tó ṣe yẹn náà, ṣe wá fún lésì ẹ̀ padà ń bẹ̀. Mo wá ráì wá fún ní tinú mi ń bẹ̀. Ṣe rí àwọn èèyàn wa, wọ́n mọ̀ òtítọ́, but I don't know what kò tó ṣe tó máa ń ṣe wọ́n gbà mí. Tí Yomi bá ń wá owó, ẹ tó bá ní owó tó fẹ́ fún Yomi kó fún un. Bí lèmi ò lè fún lówó náà, mi ò lè dispute. Bó jẹ́ ọ̀rẹ́ mi tó wà lẹ́gbẹ̀ẹ́ mi gangan ló sọ pé òun fẹ́ fún Yomi, good luck, òun ló lówó ẹ̀. It is not my money. But when you do something, at least mo wo interview àwọn lawyers yẹn, ṣe rí àwọn kọ̀ọ̀kan wà, and èmi ò kí ń báyọ̀ dwell on it, kí n máa kí n rí nǹkan, kí wọ́n máa kí n rí dúdú, kí n rí funfun. No, tí bá máa die síbẹ̀, I will die síbẹ̀ ni. Funfun yẹn ni funfun yẹn máa jẹ́. That is my integrity. Káwọn kan máa dìde kọ́ yìí máa sọ pé Yomi arrange àwọn lọ́ọ̀yà yẹn wá síbẹ̀ yẹn.
Yomi arrange àwọn lọ́ọ̀yà yẹn wá bẹ̀ ni, Yomi arrange àwọn Arise TV yẹn wá ni. No, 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 it's uncalled for and I don't support that. Mi ò ní bá iṣẹ́ oníṣẹ́ jẹ́, Ọlọ́run ò ní bá iṣẹ́ tèmi náà jẹ́. Nǹkan tó ń ṣe yẹn, we are all looking for what kpai that boy. We all know that that boy murder in the house, it is already established. Let us, all of us, fight together. Ìbàjẹ́ A ló ti fẹ́ wá, ìbàjẹ́ B ló ti fẹ́ wá, ìbàjẹ́ C ló ti fẹ́ wá, ẹ má jẹ́ ká attack anybody. Ẹ má jẹ́ ká attack anybody. Ibi tá a gbà pé justice yẹn máa jáde, ó lè jẹ́ bẹ́ẹ̀ ló máa ti jáde. When Baba said àlè ló pa ọmọ òun, tó bá ṣe DNA òun máa mọ̀. Ṣé ni bàbá yẹn ṣe rò pé bàbá yẹn ò gbọ́n ni? Ó mọ̀ wípé kò tí ì ní proof láì jẹ́ pé ẹ bá ṣe DNA. That's why ló sọ pé tẹ́ ẹ bá ṣe DNA, òun á sọ ẹni tó pa ọmọ òun. That man is intelligent. Ta ló wá fẹ́ wá pé bàbá yẹn sì pé kó wá sọ àlè tó pọ̀ mọ́ ẹ̀ láì bá ṣe DNA?
Wọn ò dẹ̀ sì ṣe DNA yẹn lágbà yẹn o.
Vengeance.
DNA ó dẹ̀ di gòǹbé.
Ẹ níbi tí bàbá yẹn ó ta kókó sí gbogbo wọn lórí.
Àbí náà.
Ẹbí tó ta kókó sí wọn nìyẹn. Bàbá ti sọ pé látọ́ bá ti ṣe DNA, òun àtọkù tó pa. Ok, ẹ wá ṣe DNA yẹn, wọn ò lè rí ṣe. Ta ló wá lè gbé bàbá yẹn? Ta ló lè sùn bàbá yẹn pé nǹkan tó sọ yẹn, ó defame òun ni o, ó bully òun ni o? Ẹ wá ní káfíńtà ní bàbá yẹn, ọpọlọ ẹ pé ju gbogbo àwọn tó sọ̀rọ̀ lọ.
Káfẹ́ńtà. Ẹ fire on, bàbá mi.
Kí lẹ wí?
Fire on.
Now, ṣé rí àwọn nǹkan kan wà tí àwọn ọlọ́pàá ìjọba là ń fight, but láì jẹ́ pé ẹ bá dì wọ́n mú lọ fún kẹ́ ẹ sún ọ fún wọn yẹn, wọn ò ní da tọwọ́ wọn sílẹ̀. Tá a bá tún lè rẹ́lòmíì náà tó tún lè ṣe irú tí Yomi ṣe yẹn, táwọn bọ́sùmá náà ṣe yẹn, kẹlòmíì náà tún ṣe, kélé náà ṣe, ẹ̀bá tó bá wá and now election is coming, àwọn náà máa bẹ̀rù. Wọ́n á wò pé a máa lè torí ọmọ kan ká máa ba career wa jẹ́, ẹ máa jẹ́ ká tètè ṣe nǹkan yìí ká máa lọ fa wàhálà. Ṣé ní gbogbo nǹkan tá à ń ṣe lórí social media, Ọlọ́run mú wọn pé technology ti broad dáadáa. Ọlọ́run wá tún wá mú wọn, TikTok yìí ó tún ti wọnú ẹ̀, kì í ṣe Facebook nìkan. Wọ́n ń gbọ́ wa, wọ́n ń gbọ́ wa bàjẹ́bàjẹ́. Wọ́n mọ̀ nǹkan tó ń ṣe, but wọ́n believe pé system Nàìjíríà, tó bá ti tí náà bá ti jó lọ sókè fóó, awalẹ̀ ṣì. Ìyẹn ni Sanwó-Olú ṣe ní kọ́ lọ exhume body yẹn. Ó believe pé bó ṣe exhume yẹn, atẹ́gùn yẹn máa wálẹ̀ ní bọ̀dà dákẹ́. Kò wá mọ̀ wípé spirit ọmọ yẹn ó le ju gbogbo wọn lọ ní Nàìjíríà yẹn. Spirit ọmọ yẹn ò ní dákẹ́ ọ̀ǹtìjọ́ tó bá gba justice. We are waiting for on the 25. Máa tún wò live, máa tún wò live by mọ̀ pé 25 next week ni they will go to court. Ṣebí bossman tó sọ wípé ẹ tó bú Yomi, ṣebí ó accredit Yomi for that day pé yes, lóòótọ́ àwọn people yẹn wà court, pé because òun ní àwọn èèyàn bẹ́ẹ̀ pé kó lọ witness case yẹn fóun. Ó wà Paul Yomi náà dẹ̀ka wa kọ́ á dúró pé nǹkan tó ń ṣe yẹn, wọ́n arrange ni, wọ́n ṣe gbá kan ni. No, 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 I don't support that.
Tó bá jẹ́ A ló ṣe, tá a bá rí ọ̀nà ń bẹ̀, ká support, ká mọ̀ pé Ọlọ́run sọ pé nǹkan tó ń ṣe yẹn, ibẹ̀ ló ti jáde. Bó jẹ́ B náà ni lọ́nà máa wà, ká sọ pé kìdí bó dẹ̀ jọ́dọ̀ tí bàbá náà ló máa ti wà. Justice ní gbogbo wa jọ ń wá. At least gbogbo ọ̀nà náà ti ní, àwọn ti ní new lead lọ́wọ́. Bossman náà ní new lead bíi 19, Yomi náà ní bíi 20. Kọ́ lọ kó gbẹ̀ fọlọ́pàá kọ́ kó lọ lẹ́ẹjọ́. Kì í ṣorí social media láti fẹ́ lò ó. Lọ́ọ̀yà tiwa náà dẹ̀ kọ lẹ́tà sáwọn ohun mi látijọ́ ìyá àríkọ́ dáhùn kọ́tẹ̀ bá mi gbé lọ́ọ̀yà ẹ lọ sí kóòtù. Wọn ò sú ẹ̀ mọ́ látijọ́ yìí. Ah, àwọn èèyàn máa burú kẹ. Ẹ bá mi bẹ lọ́ọ̀yà wùn mí pé kó bá a sùn lọ́ọ̀yà wa kí case ẹ lè tètè yá. Ṣe ni gbogbo ọdẹ mórí wọlé látijọ́ tí yẹn ti kọ lẹ́tà tó ti kọ tó ti fún wọn ní 22 àbí 24 pages, wọn ò lè reply ẹ̀ mọ́ látijọ́ ẹ̀. Ẹ wọ̀n pé ẹ rí wèrè tẹ́lẹ̀ ni, ẹ ṣẹ̀ṣẹ̀ rí wèrè sí i ni. So kọ́lọ́ lẹ́dùnmarè, justice yẹn, ọmọ yẹn àgbà lágbọ́rọ̀ Ọlọ́run. So Ẹ jẹ́ a máa bí tó lọ.
Ṣé bàbá mi. Ìgbà kan la máa ń jà sí update, update. Àwọn èèyàn wà interested in update. Ntẹ bá lead that everybody bá ní, ẹ lọ bá wa lò ó.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé bàbá mi. Gbogbo lead tí gbogbo wọn ní pátápátá, ẹ lọ bá wa lò ó.
Wọ́n kò lọ wọ́n kò lọ sílé ẹjọ́.
Ẹ má kò sí entertainment mọ́. Ee, Oṣòdì la tún ti rí o. Jésù ń bọ̀ ní Mushin o.
Ẹnì kan ló gbé dání, ẹnì kan kọ́ ló gbé dání. Ẹ kó wo nídìí tẹ bá ní, ẹ kó lọ lé ẹjọ́.
General Shark. You see, these people, the reason why I don't really want to say so much about them is this. These people actually believe that they are in a what? They are in a competition with who? With themselves. The 80% of their attention is given to competition rather than justice for Mohbad. Only 20% of their motive ni wọ́n fún justice for Mohbad. Gbogbo wọn méjì ni wọ́n ń jà fún ẹni tó máa take center stage, center stage. Èmi ni, èmi ni, èmi ni kẹ́ tẹ̀lé o, ẹ má tẹ̀lé yẹn o, èmi ni kẹ́ gbọ́ o, ẹ má gbọ́ yẹn o, irọ́ lè ń pa o, èmi mo ń sòótọ́ o. So they both, I can say they are fighting a good cause with a negative motive. Competition òní wọ́n fi gbogbo ìjájẹ́ fún ẹ̀mí ìṣe. 20% péré or 10% wọ́n fi ń wá justice. And when you are doing something tó yẹ pé 90% ẹ̀, you focus on something different, tó yẹ pé 10% péré òun ló wá fi focus ẹ̀ on things that matter, how can you be successful? Because if there is no competition, either Yomi o or Boss Rat, kò sílẹ̀ tó máa mú bàbá Mohbad sọ́wọ́ nínú ẹ̀. Táwọn sọ pé bàbá Mohbad parọ́, bàbá Mohbad yẹn lọ prosecute ẹ̀, bàbá Mohbad yẹn wọ́n máa gbé, bàbá Mohbad ṣe gbá, bàbá Mohbad ò ṣàwo. These people have talked so much about bàbá Mohbad than they talk about Wunmi. Tó máa fi 10 minutes sọ̀rọ̀ justice for Mohbad in their own context, 9 minutes here bàbá Mohbad ni wọ́n máa sọ pa ẹ̀, 30 seconds here òun máa fi sọ̀rọ̀ Wunmi. So who is their target gẹ́gẹ́gẹ́ in this justice for Mohbad? Ṣé bàbá Mohbad tó ń jó pé ọmọ gbọ́dọ̀ gba justice yẹn, tó yẹn lọ ẹ̀kún máa crucify ni, àbí ẹni tó wà nílé nígbà tí Mohbad kú òun lọ ẹ̀kún crucify? So they have ulterior motive. They are just doing balabulu, and that's why me, I cannot give them me, I don't have any hope from, sorry to say this, I don't believe those people can do anything. My hope on them is dash. I don't like people like that. If you want to do something, face what you are doing and let people see that objectivity in your actions, not you castigating ẹni tí ò ní ẹni tí ṣe pẹ̀lú case yẹn ló máa gbé sẹ́nu, máa gbé sẹ́nu, máa gbé sẹ́nu. So either Yomi or Boss Rat or Boss Goat, none of them ló ní anything meaningful tó fẹ́ ṣe in justice for Mohbad. In my own sincere opinion, they are there for the competition. Let them be competing with each other. Bóyá trophy tí Wùmí ní pé kí wọ́n á gbà, ó dẹ̀ pé either Boss Rat àbí Láti àbí Yomi, ìkànnì wọn ló máa lọ gbé trophy tí Wùmí sọ́ngbà yẹn. Those guys are just in competition. Ẹni tó máa ṣe first ni wọ́n wá
Legends ṣé World Cup làwọn méjèèjì fẹ́ gbà ní àbí Champions League? Kò tiẹ̀ yé wa.
Ṣẹ́rí tá ò bá ẹ mọ̀ kan tó ṣe wọ́n, tá ò bá dárúkọ bàbá Mohbad, owó ò ní jáde. So ibi
So that is owó ni target wọn dẹ̀. So what are we now saying?
Ẹ mọ̀ pé owó yẹn gangan gangan Baba Mohbad, he know what is
People are saying Ni
So ó ti tọ́jẹ̀.
Baba Mohbad know what is killing the boy.
Wọ́n fèsì owó wọn náà.
Baba Mohbad was killing. Ṣé mọ̀ pé ìgbà kan Yomi sọ wípé ó ní when you are in the abroad, ṣé ẹ̀ tí ì l'abroad tẹ́rí pé bàbá pa ọmọ ẹ̀ tó dẹ̀ máa jáde.
Wọ́n fèsì owó wọn.
Yẹn ẹ Prince ni ó sọ níjọ́ yẹn tí fi ń tàkùn ẹ pé ṣóun lè pa ọmọ ẹ̀ lọ́dọ̀ màmá Phoenix yẹn.
Mi mọ̀ pé ó ti wọ́ bẹ́ẹ̀.
Èmi ló ń tàkùn ẹ pé ṣó lè pa ọmọ ẹ, pé má ra mọ̀ pé bàbá yìí ò sínú ilé ìwọ ni wọ́n tó ń pa ọmọ tó ní à ẹ aṣáàrí lamẹ́ríkà tí bàbá ń pọ ọmọ wọn á bí pé ṣé wọ́n lè pa ọmọ ẹ.
Ẹni tí wọ́n gbé fún Yomi nìyẹn pé bàbá yẹn nìkan ló máa attack tó bá fẹ́ get tiẹ̀ nínú J4M yìí o, tó bá fẹ́ rí owó gbà o, wọ́n ṣe máa attack bàbá yẹn.
Àwọn Wèrè ló wà lórí wọn.
Assignment tiẹ̀ nìyẹn.
Wèrè ló wà ibi tó gọ̀ sí nìyẹn. Àní bó ṣe rí mi lọ́dọ̀ Phoenix lọ́jọ́ yẹn, oníṣẹ́ Prince yẹn nìyẹn. Ẹ bàbá kan bá párá, ó ti bẹ̀rẹ̀ sí bú mi. Question méjì péré la ṣe béèrè lọ́wọ́ wèrè ẹ̀, ó ti ń bú mi.
Tí wọ́n kàn ń ṣe bàlábùlù ni. None of them ló lè deliver anything just for Mohbad. And when you look at it, whatever they want to do, they just want to canvass.
Èmi tẹ̀ fẹ́ kọ́ lọ sí kóòtù yẹn kọ́ wá kọ́ tẹ̀ lọ sí kóòtù yẹn kí n gbọ́ nǹkan tí
Just canvassing their own support. Want to get support base.
Kò sí gbàgbọ́.
adájọ́ yẹn fẹ́, adájọ́ Ọmọtọ́ṣọ́ yẹn tó fẹ́ sọ.
Vengeance. Àwọn people yẹn kò sí gbàgbọ́ kankan nu wọn.
Ẹ jẹ́ kọ́ tẹ̀.
Ajá tó gbé bèbí ni.
Èmi ò nígbàgbọ́ kankan náà méjì.
Rally ló fi ṣe.
Bàlábùlù lásán ni.
Because èmi ò rẹ́ni tó ń wá justice tó máa ṣe ségesège tí wọ́n ṣe bí ọbẹ̀ ọmọ ọbẹ̀ ṣanwọ́ tó da yìí. Because tíyàn bá ń wá justice, o kò lè wá máa rojọ́ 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 bí babaláwo tó wá máa rojọ́ bí babaláwo tó ń tọ́jú wèrè kiri lójoojúmọ́, ẹjọ́ tó necessary.
A lọ máa wà á lọ máa form fake chat, wà á máa gbé WhatsApp chat fake, wà á máa gbé gbogbo ẹ̀ jáde. Ah,
You don't need that.
Ó sì ń tẹnumọ́ pé kì í ṣe fake, ó sì ń tẹnumọ́.
Vengeance, vengeance. How can you tell me that that WhatsApp is fake? How can you tell me that WhatsApp?
Trusted and trusted náà ni o.
Ṣe ẹ wo ẹ kàn ń.
Ṣẹ́rí Vegas, ṣẹ́rí tó bá dé ibi ṣúṣu fùrọ̀ máa là.
Oh.
Ṣẹ́rí gbogbo kan tí gbogbo wọn gbé jáde yẹn, kọ́ lọ kó fọlọ́pàá àbí kọ́ kó lọ sílé ẹjọ́. Ṣẹ́rí we cannot stay on social media ká máa sọ pé this one
Ẹ lọ sọ̀rọ̀ pé mo rẹ̀ bí
Prince
is fake, this one is genuine.
Ṣé online lẹ ti fẹ́ lo gbogbo kinní tẹ̀ ń gbé wá yìí ni?
This one is No.
Ẹ mú lọ fọlọ́pàá ẹ̀ nídàá tí máa expose ẹ̀.
Ẹ kọ́ mú lọ ẹ á ti sọ fún wọn kọ́kọ́ lọ police station àbí kọ́kọ́ lọ sí ọ̀dọ̀.
Ṣé ọ̀dọ̀ ọlọ́pàá lówó wà ní àbí online kan lówó wà ní? Ibi tó wà náà ni wọ́n gbé wá. Ṣé ìdè wá ń mi ni? Ṣé ẹ rò bí àwọn tó gbé wá sí online ṣé wọ́n gbọ́n ni?
Ó ṣe yé mi ni, ó ṣe yé mi ni.
It's like you people ẹ ó tọ́ ni náà dẹ̀gbẹ́ ẹ̀ get.
Àwọn tẹwótẹwó máa tún tẹwó.
Yes now, ibi tó wà ni wọ́n gbé wá.
Vengeance.
People are still
Ìpè Yes.
Vengeance. Vengeance. I will not sit down here and allow you to drag my captain. I have new, we have new lead.
Mr Isaac ọ Drag ẹ ò ń sọ ló ń sọ.
We have new lead.
New lead.
And we have we have people we have people that we believe in.
Àti ní new lead.
Vengeance. Àní kò sí ṣẹ́rí, kò sí wàhálà mọ́ nínú justice for Mohbad. Àwọn èèyàn ti ní new lead and they are making effort. Kó everybody ṣáà focus lórí tó ń ṣe yẹn ni o. Náà focus lórí tó ń ṣe yẹn ni o.
Ọmọ ti ní kò sí
Kọ́ máa lọ
This one,
kankan lọ́wọ́ ẹ̀.
kọ́
Ọmọ
let me tell
máa lọ sọ pé Kọ́ máa
ti ní kò gbé kankan dání mọ́.
On this one,
lọ sọ pé bàbá Mohbad ló bàjẹ́ lọ́wọ́ wọn. Bàbá Mohbad ò ta sí wọn báyìí.
On this one tó ń ṣe kiri yìí, kí everybody that is on the field kan focus lórí tó ń gbé dání ni o. Bọ́n ṣe dẹ́rù ba lọ́ọ̀yà wa tó, lọ́ọ̀yà wa ò wá excuse kankan, ó reply on the point of law ni. Ó fire back, kò look for sentiment, kò ní bóyá àwọn èèyàn kan náà tiẹ̀ lọ dúró dènà de oníkóòtù, àwọn èèyàn kan náà lọ reveal secret níbì kan tẹ́ni yẹn fi wá sú o. Ó report, ó fire back on point of law ni. Gbogbo ohun tí everybody bá ń ṣe ń sìn, kí everybody effort ẹ̀ kó wà focus. Nobody should come and say irú bàbá yẹn la dey expect, irú àwọn young daddy yẹn la dey expect pé gbà tá à ń ṣe báyìí ó yẹ kán gbóhùn sókè. Ẹni bá ń bá yín gbóhùn sókè ń sìn gan ni. Yes, you are doing well. Torí point tẹ ẹ gún jáde pé kọ́lọ́pàá ó ṣe more investigation, àwa náà support ẹ, coroner náà support ẹ. So tá a bá ní wọ́n invite bàbá kí bàbá wa sọ̀rọ̀, bàbá lòun wà available. So kò sí any issue. Ṣùgbọ́n tẹ́nìkan bá jáde pẹ́rẹ́ tó wá ní wípé òun Irú chat tẹ́ ń gbé jáde ní ìsinsìnyí, pé mo lórí original ni, torí mi ò rí, kò tí ì sí fake inú ẹ̀. Ṣùgbọ́n fake tó máa chat tó máa jẹ́ fake ni kí n gbọ́ pé àwa rí chat kan o, ṣe é believe pé bàbá Mohbad yẹn àti wùwọ́n wọ́n máa ń sọ̀rọ̀ sá, kẹ́ wá lẹ gbé irú chat yẹn jáde.
But Mr. Ishaq, ẹ jẹ́ sọ kíni kan fún yín, ẹ jẹ́ sọ kíni kan. Ẹ mọ nǹkan tó funny? When this whole saga of text message chat was going on, I stumbled onto it. When I saw it, the most funniest thing is that wọ́n ṣe save orúkọ yẹn, wọ́n ní wọ́n save Temi as Temi, orúkọ tó ń lò ní TikTok. Wọ́n save ti Wùmí as Ọmọwùmí. Wọ́n save as Wùmí, wọ́n save as Ọmọwùmí lórí orúkọ tó ń lò lórí TikTok náà fi save chat yẹn. I just dey laugh say these people, they no even wise. If make I no talk wetin I wan talk, but e just funny for according to kọ́tọ́sọ òótọ́ ní chat yẹn o, gbọ́dọ̀ sọ pé irọ́ ni o.
York ó dà pé ìgbà tó wò jáde mọ́ ni ìgbà tó wò jáde mọ́, wọ́n wá wò pé kí ló lè tún mówó jáde.
Kí police no
Tí chat yẹn bá jáde, àwọn èèyàn máa tẹ̀lé.
Police have to police have
Let me tell you, if after 3 years now, people still don't understand the methodology Yomi, bó ṣe máa operate, àì pé àwọn èèyàn, àwọn ó dà pé àì pé wọ́n nílò IQ ni o. Yomi is an international con man. Ó ní bó ṣe máa operate bí yahoo yahoo ni. Ó máa gbé format yẹn wá ní lẹ́ọ̀kọ̀kan ni, lẹ́ọ̀kọ̀kan ló máa gbé wá. Ó ti sọ Justice of Mohbad season film. People need to understand that. Ó ti sọ J4M di season film. Ó ti máa kọ tó season 1 to 10.
Àti ẹ̀mọ́ àti àwọn ọmọ season tá a wà.
Ọlọ́ àmọ́ bí tá a wà mọ́ báyìí. Yomi ó máa
Bóyá season 15 la wà báyìí.
Vengeance, vengeance. Ṣé ẹ wo àrélù?
Pọ̀nyán rí gbogbo ẹ̀ láwo.
Àti yẹn pọ̀yán. Tí episode kan bá fẹ́ end, so okay, they will do a recap and they will tell you what is about to come in the next episode. Nígbà tó tí sound yẹn bá blow tán, Òdìsábùnmi o, gidi kan o, the next episode, so that you will roll over. When the next series comes up, they will still give you a recap of what has happened in the past. You see, ṣé rí gbogbo àwọn èmi làwọn chat is to at least àwọn tó bá ti pẹ́ tó ti ń gbàgbé lórí justice yìí, kò sẹ́ni tó máa ríru chat yẹn tí ò ní refresh memory ẹ̀ lórí CCTV lẹ́ni tó bá wise tó ẹ bá ti ń wo chat yẹn.
Ẹ generation sọ pé chat yẹn lè mú ẹlòmíì kan kó lọ gba loan ṣá, kó lọ gba loan chat yẹn.
And when you look at the forensic,
Kó lọ kó lọ fi lé ẹ̀yàwó.
When you see the chart and you remember the forensic, bá a ṣe analyse forensic, táwọn kan tó sọ pé fake forensic ni, forensic tó jẹ́ pé torí gbogbo yín, èmi ò mọ reason ẹ kú nígbàgbọ́ kò can no way you will be looking at that forensic.
Mr. Isaac, Ṣé ìyẹn máa ń ṣe phone forensic ẹni tó ti kú ni?
No, phone forensic wọ́n lè ṣe ẹni tí ò tí kú o. Ṣé bí
Ẹ láì ṣe pé
Wọ́n lè ṣe ẹni tí ò ti kú náà.
No, they will do
Wọ́n lè ṣe ẹni tó fún eléyìí tó jáde ń gbà yẹn. Ẹ mọ̀ pé he came he came He came on the live and he was saying vehemently pé phone forensic òun ti ṣe, and I remember that
forensic is just analysis now.
Screenshot lọ send sí now.
platform. No, forensic ni, kì í ṣe screenshot.
Forensic ni o.
Yọ kí ló ti gbọ́.
Forensic ni o. Bẹ́ẹ̀ ṣe máa gbogbo ẹ̀rọ nínú ẹ̀yin tẹ́ ẹ kúkú nígbàgbọ́ tẹ́lẹ̀, kéèyàn máa wo gbogbo tó gallant tó yẹ kó tó máa ní kò ń ṣe forensic, kí wọ́n á lè fẹ́ pè.
At first, forensic ni kíní ẹ jẹ́. Nígbà tó yá ni wọ́n bá sọ di text messages. Nígbà tó yá ni wọ́n sọ di chat. Nígbà tó yá, ó kàn di screenshot ni. Ibi screenshot ló wá parí sí. Orí forensic náà ti bẹ̀rẹ̀. Ìgbà tó yá, ó change orúkọ, ó bá di screenshot.
The only thing The only thing kan ni pé ṣe ríru forensic yẹn, àwọn tó lè gbèrú forensic yẹn jáde, wọ́n ti ṣe forensic gbogbo àwọn tó wà nílé.
You will not believe it. Forensic gbogbo àwọn tó wà nílé, wọ́n tọ́jú ẹ̀ pamọ́ nìyà, torí tí election bá ti dé tán, tí election bá ti súnmọ́ náà fẹ́ wá lò.
Wọ́n á tọ́jú ẹ̀ pamọ́ báyìí.
But you will not believe. Tá a bá kún sọ fún, kò sí lè tá a sọ fún tẹ́ believe tẹ́lẹ̀ náà. You will see that.
Mr Isaac, ibi tí bọ̀bọ́ yẹn ń lọ fún yín látọjọ́ yìí náà nìyẹn. Election ló ń dọ́gbọ́n dúró de pé tó bá ti fẹ́ ṣe election, wọ́n á lè fún wọn justice. Ẹ̀yin ẹ̀ rí pé nǹkan tó máa ń tẹnumọ́ fún yín nìyẹn.
No.
When it's time of election, our president will do something. Irọ́ ni.
Because àwọn ọmọ ṣe èmi bí mo ṣe wà ń sìn Ẹ lè kó bá mi, mi ò ṣe celebrity, mi ì dẹ̀ mọ ọmọ presidency, but ẹ má fi ojú di àwọn tán mọ ọmọ presidency.
Ẹ bá ń gbọ́ oyíbóyí oyíbóyí làwọn people yìí.
Ṣe rí tí mo máa ń pa tí mi ò ń like inú ọ̀rọ̀ yín, gbogbo yín tẹ́ ẹ máa ń dùn kí ni pé ẹ máa ń fojú pààyàn.
Tẹ́ńbẹ́lẹ́ Wọ́n fojú commonize Yomi.
And it is not good.
Wọ́n dẹ̀ máa ń fojú commonize presidency. There are different type of forensics. There is screenshot forensic, phone screenshot forensic. Ó wà forensic ni now. Ẹ máa sọ pé kì í ṣe forensic.
So what is The only thing tí mo kàn tínú mi ò fi dùn lórí gbogbo àwọn ọ̀rọ̀ tá à ń gbogbo tá à ń bá fa iná ojú wípé when you look at some issues, in all fairness o, in all fairness o, there are some issues tó jẹ́ pé ó ń kọ́ wa lẹ́sẹ̀, and I won't lie to you, because mo máa ń wo téèyàn bá dé ọ̀dọ̀, téèyàn bá dé court and you are now telling them about in court o, about presidency, adájọ́ gan ṣé kò ní rẹ́rìn gan? Ṣádájọ́ gan ò ní rẹ́rìn when adájọ́ bá gbọ́ wípé presidency ti order IG, IG ò wá carry out order presidency, torí ẹ̀ la fi wá wá sí kóòtù. Ẹ wo àwọn ọ̀rọ̀ kan gan wà tó jẹ́ pé
Ìgbà
presidency IG yẹn sì wà láyé, àwọn IG yẹn sì wà lọ́fíìsì.
Bóyá jẹ́ ń sùn lọ́wọ́ ńgbà tí president ń pè, àbí fóònù ẹ kú.
Another thing ni pé ìtúnu wa ẹ̀wọ̀n kan tí mi ò like, kéèyàn máa tú iṣẹ́ Ọlọ́run wò is not good. Kí Latisne wá máa béèrè lẹ́tà presidency tí wọ́n kọ sí
Yomi.
Yomi, a very confidential information. Ṣé wọ́n fẹ́ lọ wo signature presidency tó wà nínú lẹ́tà ni? Ṣé Latisne fẹ́, ṣé wọ́n mọ̀ wípé any letter tí go presidency bá kọ síyàn is very confidential, torí signature tó wà níbẹ̀? Wọ́n, in fact, they will put strictly confidential, private and confidential. Wọ́n lè má fi private sí because it's for so.
Lọ gbé signature yẹn lọ sólúwọlé o, bóyá torí ẹ̀ ló ṣe ń kọ́ báyìí.
Then Gbogbo àwọn tó fẹ́ lọ máa pa irọ́ mọ́ Yomi, èmi ò like it. In all sincerity, I will not believe that Yomi arrange people. No. Yomi gan has seen that, and I somehow believe that Yomi will correct his mistakes. Ṣe rí nǹkan kan wà, ẹni tó bá ti hàn nú ayé, they don't joke with their image. Even kí Yomi wò pé táwọn kíbi bá sùn lọ, mo lè double cross wọn, tó wá rí pé wọ́n sùn, Yomi ò ní fi image ẹ̀. He is struggling now to redeem his image, and I believe he will do so. I believe he will do so. And my own advice again is to boss man. We may mean well o.
Ṣé mo lè gbé yín débẹ̀? Ẹ kalẹ́ o, ṣé kí n gbé yín débẹ̀?
Okay o, ẹ gbé wa débẹ̀ o.
Case ẹ bá ti gbàgbé.
Never seen Mohbad's body. She definitely saw Mohbad on Monday.
Àwọn wèrè tí ń gba update báyìí sí o, tó bá yẹ sọ pé Yomi ò ṣe nǹkan kan lọ́dọ̀ títí yín àti rẹ̀ lẹ́ẹ̀tì ìgbà
God,
ọmọ ní tó autopsy toxicology.
Until date.
Níbo la tún já sí yìí o? Ẹ tún ti gbọ́ update again lọ́dọ̀ Yomi.
Ah, ṣe rí ibi tí
Àwọn wèrè tí ń gba update báyìí sí o, tó bá
Throwback.
Ibi tí Yomi gbé tó gbé láti nẹ́nà. Ah!
Ẹ̀gbọ́n mi ò lè padà wá.
Ọlọ́run ló máa láti
Ẹ̀gbọ́n mi ò lè padà wá mọ́. Tẹ bá gbọ́ pé ẹ̀gbọ́n mi ti sọnù sínú ìgbèkùn.
Ó la ibi tó la ẹ̀gbẹ́ ẹ̀ mọ́ ò dá rárá.
Ọlọ́run, Yọ̀mí náà ní fi fún Yọ̀mí.
Ó dàbí kí tírélà Kí tírélà pààyàn, kí tírélà lẹ́yìn mọ́lẹ̀ pa ni àti ìdìde máa nira.
Àwọn ọmọ pé fún forensic ni.
Fún forensic ló ń kà yìí.
Wọ́n ń ka fún forensic. Ah, kò ní dáa fún Yọ̀mí. Omi tó gbé láti lọ.
Àníṣe tí Yomi bá sọ pé òun ò ṣe mọ́ níbi tó bá dé yìí, ìtó ṣe sílé ò lè parun.
Ayé ẹ̀ máa da láti.
Nǹkan tó ṣe yóò
Láti ayé ẹ̀ máa da. Tó bá lóun ò ṣe mọ́, òun ò ṣe mọ́ náà nìyẹn. Ẹ lè mú mọ́lẹ̀. Bọ̀dé ibi tó bá dé.
Mo fẹ́ fún yín lélẹ̀ kí wọ́n sọ̀rọ̀ lé lórí ẹ̀jẹ̀ ká lè fún yín kí wọ́n sọ̀rọ̀ lé lórí ilé ògùn.
Sọmọ fún
Mr. Yomi, kẹ́ tó fún wa nìyẹn. Ẹ jẹ́ kí wọ́n mọ ẹ̀rù tẹ́ ẹ sọ nípa ẹ̀.
Aries ni mo bá bẹ̀. Bó ṣe kọ́ àyè tí mo ẹni tó máa sọ, ó ti bàbá ṣiṣẹ́ débi until date she has never seen Mohbad's body. Definitely saw Mohbad.
Tẹ́gbọ́n ìbọn bá ń gbọ́ gbogbo kínní ìyá máa káwọ́ mọ́ ibi tó wà pé ah, ọgbọ́n yìí ti
Báyẹ̀ sọ pé Yomi ò ṣe nǹkan kan lọ́dọ̀ títí yín àti rẹ̀ lẹ́ẹ̀ tí ìgbà fún forensic jáde rí. Lọ́dọ̀ yín wọ́n mọ autopsy, toxicology, gbogbo ẹ̀ lulẹ̀ lọ́dọ̀ yín. Full forensic lásán ẹ̀ lè gbà lọ́dọ̀ yín lọ.
Hey, Jésù.
Can you imagine?
Bọ̀dá Láti, ẹ jẹ́ kó mọ̀ yín pé phone forensic ni Mr. Yomi ń kà, pé kì í ṣe ordinary message.
Full forensic ló ń kà yìí lọ́dọ̀ yín.
Ohun tó ń bọ̀ sí ohun tó ń bọ̀ sí ẹbí.
Nígùn tí Sọ pé Yomi ò ṣe nǹkan kan. Àníṣe tí Yomi bá sọ pé òun ò ṣe mọ́ níbi tó bá dé yìí, ìtó ṣe sílé ò lè parun.
Ayé ẹ̀ máa da láti.
Yọ̀mí ti gbé ẹ̀gbọ́n mi ní handicap 10.
Ẹ lè mú mọ́lẹ̀.
Ẹ̀gbọ́n gangan ló wà bàjẹ́ báyìí. Ẹ̀gbọ́n gangan ló wà ba gbogbo ẹ̀jẹ̀ báyìí.
Mr. Yomi, kẹ́ tó fún wa nìyẹn. Ẹ jẹ́ kí wọ́n mọ ẹ̀rù tẹ́ ẹ sọ nípa ẹ̀.
Aries ni mo bá bẹ̀. Bó ṣe kọ́ àyè tí mo ẹni tó máa sọ, ó ti yẹn bàbá ṣiṣẹ́ débi ó ti yẹn Harris ló fi save ẹ̀. Òun mọ ohun tó fi save Harris, but I think that's the only person tí wọ́n fi RIP sí picture tó ní wàhálà pẹ̀lú àwọn tèmi. And you know, certainly gbogbo kìíní tá à ń sọ yìí, tẹ́ bá wo, a fẹ́ ṣe, a fẹ́ gba extension láti bẹ̀rẹ̀ phone forensic lórí àdúrà àti Dàmọ́lá. Underground èmi consult àwọn kan láti raise owó yẹn. Nígbà tó máa fi di Monday tí ó yẹ kí kíní yẹn come into effect, ìjọ Monday yẹn ni wọ́n make sure pé wọ́n transfer case yẹn kúrò ní zone 2, kí kíní yẹn court order yẹn kó má bàbá àwọn ọmọ yẹn bẹ̀. And these are the same people that want to blackmail me pé extension ta fẹ́ lọ gbà kọ́.
Yomi, mo sọ kíkọ fún ẹ níbẹ̀rẹ̀ kínní tó bá rántí. Mo láwọn kan máa gbé owó wá o, tó máa ṣe bí ọ̀rẹ́ ní ìmọ̀ bóyá Olúwa ló lè rántí message
Ta ni ó sọ̀rọ̀ yẹn? Ta ló sọ pé Yomi mo sọ kíní kan fún ẹ?
Máa sọ̀rọ̀ ẹ lọ, máa sọ̀rọ̀ ẹ lọ.
Fíbí Ìsọ́lá yẹn wá ń bá King White sọ̀rọ̀ ń bì. Ó ní, "I have told Mama to get ready tomorrow because we need to play the voice note and analyze it together with her. 'Cause I am not also not happy with people's opinion." Then ó wá ní that is a good place to start. She needs to remember how many people she has spoken to and what she has said to them. At this point, I know for a fact that Iyamo told her secrets out by herself. Wọ́n ní ìyá yẹn ti sọ àṣírí fún rẹ̀ fáwọn kan, but wọ́n wá sáré bẹ̀rẹ̀ sí àwọn wo lẹ ti bá sọ̀rọ̀. Wọ́n wá ní she needs to, and this is how she can get help. I won't follow anyone blindly. Wọ́n wá ní that is Adura's application number. That is for American visa. Let him take passport photograph with background, US standard, and he can go to any studio, Studio 54 to studios to take it. Scan it to me when you are done. So basically, there were attempts to get Adura out of the country. Oh, well, good morning, King White. I apologize if my submission yesterday struck you off on a bad night.
Ṣé nǹkan tó pa Mohbad?
I learned not to accuse you anymore, but correct in love and give guidance when necessary. I want you to trying to get medical report from parents at Kuramed Hospital. Check with me. They were trying to get Medical report from Perez and Kuramed to my bypass whatever is originally on ground. I don't know whether they succeeded in that, but we are also working. Lábẹ́, I won't say more than that. This Kuramed, they will do the right thing. This Perez, they will do the right thing when the time is right. And in tó ṣẹlẹ̀ tóòtọ́, don't forget, olórí Perez yẹn sọ pé there is CCTV, nǹkan kò gbọ́dọ̀ ṣe, kò gbọ́dọ̀ mí pínkín, kò ní mí pínkín. And of course, àwọn tó tún ń dáná sí wọn lábẹ́ the federal government, I won't tell you the department, wọ́n ń ṣiṣẹ́ lọ lábẹ́. I can't interfere with what they are doing. So èmi ò ní discuss
Àwọn federal government ń ṣiṣẹ́ lọ lábẹ́ wọn. Ee, àwọn ṣe nǹkan báyìí o.
I can tell you all for free. Àwa èmi ti wá bí tí mo ti lè máa fire gidi, and it is best for the government to do what we the public want than to rely on these people to destroy the entire country. So láwọn bó tilẹ̀ wù kó rí, iṣẹ́ lọ. Ihun tí mo kàn máa sọ tó wà very germane is common sense. Mo dẹ̀ ti fún wọn tó bá gbọ́, ẹni tó bá wà lólé yẹn, kọ́ má dà sunkún nìkan, kọ́ má sá nìkan. They should give themselves in as quickly as possible because gbogbo nǹkan transfer sí King White fúnra rẹ̀ la máa wọṣọ funfun fún tó máa bọ́ síta tí ò sí tí ò ní rí stain. But whatever it is that is going to be very heavy, ó lè má jẹ́ approach báyìí, because the moment that gets to that stage, there are some underground work that needs to be done. So ẹni tó lọ Tanzania, ẹ bá mi fún ní àdúrà pé Ọlọ́run tó ṣọ lọ́bẹ̀ yẹn, plane wọn ò ní já o, kó má fi tiẹ̀ kó bá ẹni tí wọ́n lọ ṣe wọ́n lè nìyẹn lẹ̀. Ìwọ́n tó dẹ̀ jẹ́ colleague tó bẹ́ẹ̀ lọ sí, tètè jẹ́ kó padà sílé. And that's the only warning I will give. Èmi ò dẹ̀ kí ọkọ bá kọ anything sí mi, I can never, mo ti sọ, I will never compromise. Ìyá Mohbad yẹn ti bẹ̀bẹ̀ títí. They try to do many things, I never compromise. Ìdààmúlá ó bẹ̀bẹ̀, ó dọ̀, èmi ò ní compromise. Ọdún ò ní jẹ́ kí n rí o tó máa mú ebi irú ẹ̀ pa mí ní ayé mi, mi ìwà owó òjijì ní ayé mi. I don't live fake life. Ṣùgbọ́n wọ́n lọ bẹ̀ yẹn, etí inú tó bá jẹ́ kí ọkọ fi rẹ́dẹ̀rẹ̀dẹ̀ rẹ́, èmi ti sọ tèmi, èmi ò ní fabric kọ́ bá ní bá wa sọ pé, ah, Yomi ló padà bring èèyàn kan down. I have no intention to bring any colleague down. Ẹ̀yin lè make attempt to fẹ́ bring èmi down, mi ò ní ẹ̀ lè gbé mi ṣubú. But tó bá ti dé stage tẹ́ ẹ̀ bá ti lu ọpọlọ tí mo dẹ̀ ti fún yín ní flash warning, warning sign tó yẹ kẹ́ ti mọ̀ ohun tí wọ́n level tó dé yẹ kó ti yé wọn. Tẹ́ bá lọ ṣe party, tẹ́ padà fi kó bára yín, kò kọ́ èmi. Tẹ́ bá ṣe ń parí party, kó ní kálukú kó padà sí station ẹ̀, kí ìjọba parí iṣẹ́ wọn. We cannot defeat these people, we cannot get justice for Mohbad tá a bá gba gbogbo evidence wa jọ. Kò ń ṣe ìta ṣe tẹ́lẹ̀, a láti gbàjọ kó pé sọ́wọ́, ká mọ who is who, who is involved, àtàwọn ọwọ́ ganu sí àwọn tó fi ara wọn kọ́ bọ́ọ̀lì pé ẹ̀ṣẹ́ àyíká náà ó ti ẹ̀ka lọ ṣẹ̀wọ̀n fún kinní kan, ká mọ iye àwọn tó máa kọ́ lọ ẹ̀wọ̀n lápá bí, ká mọ tó lọ ẹ̀wọ̀n lápá bí.
Owó nìyẹn.
This particular justice kó come clean. It's very simple. So its approach here máa yàtọ̀, but I just need to tell you all that oh, níbi tó lè hide sí, they have the right to enjoy their freedom now as a civilized person. Presumption of innocence is quite important. Kò sẹ́ni, everybody ló wà ló ń jà ní báyìí.
Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ bí tí Iris ti wọlé wá debunk ẹ̀.
And that is the law. That is civilization. Tó bá ti tó time, a máa mọ ẹni tó jẹ̀bi definitely.
Ẹ bá
Other ones tó lọ, I may not be able to come and I said to her very crucial. Bóyá tí bá tún wọ́n ṣiṣẹ́ lọ, àwọn míì tó yẹ pé ààbọ̀ kan ti gbẹ̀ bọ̀dẹ̀, mo lè padà wá já yín sí pé so ẹ̀yin lẹ́kọ̀ọ́, ẹ̀yin wà lára wọn tẹ́lẹ̀ wà pẹ̀lú àwa. Àwọn orúkọ kan wà tẹ́tú sì máa gbọ́ wọ́n ṣe dá gbogbo ń block many things tá ìta yẹ ká ṣe tó yẹ ká fi lọ́nà lọ, and they will claim they are with us and they are trying to use blackmail at every point. Kò sí ìtí gbogbo ìdí wọn.
Èmi máa ṣí wọn níwọ̀n bá tí mo lè ṣí síta, but tí máa rí pé wèrè wọn pàǹtí ẹ̀wà làwọn ilé tà ní will face them. So ẹ má worry, but I tell you for free, that lady crying, ọmọ tó sunkún lé o, she's crying based on something. Ọ̀nà méjì ni. She cried and screamed when it was Adura. It was Adura.
Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ débi tí Aries ti wọlé ni o.
Tó dùn mí jù ni pé nígbà tí mò ń bá àdúrà yẹn sọ̀rọ̀, ká ní mọ̀ pọ̀ mọ́ lórí burúkú yìí pé bàbá NRC ni. Ó ní kí n má send owó kankan o, kó wọ́n bá send level. Ká lèmi ti mọ̀ kí n ti wáyà síbọ̀ yẹn, torí time yẹn Mohbad ti gà lọ́rùn báyìí, send ẹ̀, send ẹ̀. Ṣe wọ́n lọ tẹ̀lé púlà tóbìnrin kò ní ṣe pé mo fẹ́ bá sùn mí ní fẹ́ mi lè lóru ẹ̀ tó dàbí nǹkan tí ò dá yẹn. But at the end of the day, mo tẹ̀lé púlà tóbìnrin because I needed to know, ṣé inú ilé Mohbad ni, ṣé Andrew àdúrà ni mo bá sọ̀rọ̀ wọn. Ó ní kí má jẹ́ kó send ẹ̀ o, kí má kẹ́mi ti sáré arrange, kí sáré wọ́ ẹwọ́ síbọ̀ yẹn, á ti mẹ́rù lẹ̀ fún mi gbìrì. Pẹ̀lú pé mi ò tí send owó síbọ̀ yẹn, ó sì send 3 seconds. Ó mọ̀ pé sending the 3 seconds alone, whether ó block ẹ̀, ó mọ̀ pé ó máa gbé wa move débi kan. So that point, authentic video ọ̀wẹ̀rẹ̀ ọ̀fẹ́ kí n fojú kí bàbá káwọn bẹ̀ pé ah, àwọn olówó àbẹ̀, because 10 minutes wọ́n record gbogbo bó ṣe ń ṣe wòlímọ̀ wọn. That is the guy they were comfortably recording their movement, wọ́n ṣe ṣe wòlímọ̀ wọn, nítorí wọn ò mọ̀ pé ọ̀rọ̀ yìí máa débi tó máa dé báyìí. So, but luckily, ọmọ fúnra òun àdúrà yẹn mọ̀ fúnra ẹ̀ àti ìyá Mohbad mọ̀ pé kò sí bó ṣe fẹ́ rí time tí máa fi fẹ́ gbé àdúrà yẹn tó fi gbé ojú 3 seconds yẹn lẹ̀ kọ́ bàbá ká fídíò yẹn mọ́wọ́ àdúrà. It would have been transferred, let me use it that way, to King White, because King White yẹn ò ní ẹ bá rò pé ǹjẹ́ ọtí ta ló fẹ́ dọ́dọ̀ tòun, ta ló fẹ́ gba fóònù tòun. So when we are working, mo kàn jẹ́ káwọn èèyàn kàn mọ̀ ní pé ó jura wọn lọ. Even when I told them pé èmi face ọ̀rọ̀ UK, mo wà bí kọ́, mo wà pẹ̀lú wọn bíbí tí mo wà, it is to relax them. Òun ló ṣe padà pa pẹ̀lú ra wọn, wọ́n tún jọ ẹmọ ní papọ̀. Gbogbo ọ̀rọ̀ tó ń bá lọ́ọ̀yà wọn sọ́ọ̀bì, gbogbo ẹ̀ ló wà bí. So you see so many things. Wọ́n lè máa jẹ́ orí social media ló máa kọ́ wá, because we have to be very proactive. So ti yẹ kó sọ, and that is why we have to be very very ah. Aries náà ọmọ ẹgbẹ́ nǹkan fún Aries ká òwe aṣáájú ló ń bá sọ̀rọ̀ mí.
Ẹ̀hẹ́n. Ẹ ní sùúrù.
Ó ti kọ́kọ́ accuse pé Aries ni o. Ìgbà tí Aries gùn ké, ó wá fẹ́ change ẹnu.
Ó máa ṣe rí i pé ó ń flow látẹ̀ nǹkan, ẹ̀yin ẹ máa wo ó, ẹ máa wo ó.
Trying to pull out the numbers for the police to get it out very shortly.
Ó ń flow látẹ̀ nǹkan.
Ṣẹlẹ̀ ìgbé Aries wá sókè.
With his full chest.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé Aries wá sókè.
Because Aries ló fẹ́ kẹ́ máa gbọ́ báyìí. Ó ní, I don't know what you're talking about in Costa Rica and idiots.
Ara ẹ̀ ti change kálẹ̀ wo ni ara ẹ̀ ti change.
Alright, Okay, so what are you going to do now? The embalmment case is coming back against Darosha, and Adura already claimed he embalmed, and that carried about 7 years. Ṣé Aries wá sókè?
No, wọ́n wà mí
Ẹ jẹ́ kó wá sókè. Aries, Gbàdẹ́lẹ̀ àbí ẹ send ìkíní kọ́ lè gbé. Let's know if it is a conversation, because very shortly you will get the identity of the Aries. Aries tó kọ sí mi.
Ẹni tó
Whether it's a conversation, ó ti gbàgbé pé phone forensic ló ń kà bẹ́ẹ̀ yẹn.
Ẹni tó kọ́kọ́ sọ pé madam yẹn ni tó kọ́kọ́ sọ pé Aries ni wá dé, Aries ti dé bẹ̀rẹ̀ báyọ̀ tí ń change ẹnu bí Aries kà sí.
Ẹ jẹ́ n bá yín sún sẹ́yìn díẹ̀ ká tún enjoy ibẹ̀ yẹn.
Bàbá Tani, that's not Aries.
Tani Harris yẹn? Tani Harris? Ṣé ẹni
Wá di Harris, Aries wá tó di Harris padà.
She has never seen Mohbad's body.
Ṣe rí Yomi? Ṣe rí fíìmù tí Yomi ti yà nínú J4M yìí? Ọlọ́run ló mọ iye ẹ̀.
Tí ìgbà fún forensic jáde rí lọ́dọ̀ yín. Ọmọ autopsy, toxicology, gbogbo ẹ̀ lulẹ̀ lọ́dọ̀ yín. Full forensic lásán ẹ̀ lè gbà á lọ́dọ̀ yín lọ́hùn. Can you imagine?
Ẹ bá mi stop ẹ mọ mi ẹ mọ mi kọ́.
Voice Sister Lati kọ́ nìyẹn. Ṣé voice Sister Lati ní àbí bọ́dá Lati?
No, ẹ jọ̀ọ́.
Ó ní Tó ń parọ́ níjẹta, tó ń parọ́ níjẹta pé òun mọ̀ pé
Ẹ má ba ìkómọ jẹ́ o. Ẹ má ba ìkómọ jẹ́ o.
Sister Lati.
Ẹ kú ìjọ ìkómọ nìyẹn o.
Ok.
Ẹ mọ̀ pé ń ṣèkómọ lọ, ìjọ ìkómọ ni o. Kómọ ni. Ah, abẹ́ẹ̀rí celebration ni. Ẹ rẹ gbẹ́ wá bí. Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Joseph Alọ́ba, kí lẹ̀yin gbé wá rí? Sẹ́yìn rí forensic? Ẹ wò original forensic bọ́n ṣe ń kà fún yín tí aries ń di aries. Ah, so ojú òtì yín, ìkómọ rèé. Ẹ kú ewu jáde o.
Díẹ̀ lókun gan, ó fẹ́ yọ àyẹn kó bẹ́ẹ̀ kó máa pè ní ríìsì lọ, ríìsì, ríìsì, ríìsì nígbà tó débì kan ó ga.
Ọmọ tán wá ń ṣèkómọ ẹ̀ ń jọ yẹn, sọmọ yẹn sì wà láyé ṣá? Ọmọ tán ń ṣèkómọ ẹ̀ yìí. Ah, ah. Ṣé forensic yẹn, ọmọ tán kó jáde yẹn?
But Mr. Ishaq, ṣe ti rí pain tí èmi wá ń rí, agony tí Láti fi ń bá Yomi jà, because ẹ gbọ́ nǹkan tí Láti sọ ń bẹ̀ yẹn pé ẹ̀yin tẹ́tí wà ń jọ sí toxicology ní ìlú ilẹ̀ kìíní kan kìíní kan, phone forensic lélẹ́yìí o, wọ́n tún ní kán tún repeat ẹ̀ phone forensic, ah, ọlọ́rọ̀ ọba o.
Tó ń sọ, èèyàn tó ń sọ mẹ́yìn, ó ní ẹ bàbá yẹn ń lóògùn fún wa ní oògùn bá wo kéèyàn sọ pé Yọ̀mí ń lóògùn, Yọ̀mí tó jẹ́ pé church àti mọ́sálásí ló máa ń sùn sí, kéèyàn dẹ̀ máa accuse Yọ̀mí.
But ìgbà ìgbà táwa ń sọ, this is it o, that time when this thing came out, we were telling them that this is a script, this is not à ń sọ, à ń tàn mọ́lẹ̀ sí fún wọn gbà yẹn, wọ́n gbọ́, but now náà yẹn sọ pé screenshot, no, wọ́n lè sọ pé screenshot now, it's full forensic, full forensic.
Bàbá Forensic, tí n bá gbọ́ téèyàn kan sọ pé kíní yóò ṣe forensic.
Full forensic ni o.
Ó forensic ni o, èmi gan, ah, mo gbà wọlé o.
Full forensic ni. Àwọn tó ń record yẹn gan, wọ́n bá ṣé wọ́n ti mọ̀ pé wọ́n mọ̀ pé ìjà máa ṣẹlẹ̀ náà fi lọ keep record yìí. Kí ló dé? Phone forensic, phone forensic, phone forensic. Eh? Ó ga.
Nìkan gan, wọ́n tún pè ní fóònù gùrẹ́sì nígbà tó débì kan kí ló ká wọn lára dé. Kò sí nǹkan tí wọn ò pè tán. Ah, nǹkan tẹ́ ẹ ṣe tì àwa ti ṣe o, àwa ní o, àwa gbé dání o, bàbá yìí ò ṣe nǹkan kan o.
Sáré gbọ́ bí tí Aries ìgbà tí Aries dé.
Ah, ó ga o.
That gbogbo ohun tó ń lọ yẹn, it does not have.
Supreme ti débi, Aries ti débi.
We should carry Alolade and Pastor that break his neck.
Ṣẹ́rí ohun ẹ̀ ti change.
Okay, Supreme. Ẹ káàsán.
Supreme.
Ìyẹn kúkú máa, ìyẹn máa dẹmọ ní Aries, ó máa kàrámọ̀ nísìn.
Can you hear me or I was muted?
Aha, aha, aha. Allah.
Ẹgbọ́n kan tí mo kà ń sìn. I want to know if it is any conversation you
Ẹ jọ, ṣe ẹ gbọ́ bí tí Aries sọ pé "I was muted"?
The number as
I was muted. Wọn tẹ ẹ pé Aries gan tiẹ̀ sọ ẹni tí wọ́n muted dànù ni.
Indicate pé gbà tí wọ́n sọ̀rọ̀ pa TV platform up fi RIP sí picture onítọ̀hún yẹn. But ní yíbí yìí sí mo fẹ́ ka kínní, maybe it is your words or something. If it's not your words, you can always say no, then they will skip it. Ẹni ẹ ń sọ̀rọ̀ fún King White yẹn pé, "Okay, so what are you going to do now? The embalmment case is coming back against Darosha, and Adura already claimed he embalmed Mohbad, and that carries about 7 years if convicted. Plus the new development ongoing. What or how do you think Adura can come out of all this without telling the real truth?"
Okay.
I don't know if it is your conversation. Do you have an idea if?
It was my conversation. Yeah.
Okay, with King White.
Yes.
Oh, okay. Because I don't know the real truth.
What be the point? Give me
Ta ló pàtẹ́wọ́ yẹn? Ta ló pàtẹ́wọ́ yẹn?
Láti ọ̀dẹ̀ náà ni.
King White, and we need to know. We're trying to know.
I'm trying to look for the message. Hold on.
Ṣé ní pàṣírí ẹ̀ ti tú bẹ̀ yẹn?
Aries Aries máa ka gbogbo ẹ̀ láti bẹ̀rẹ̀.
Conversation. I will have it on my chat with him.
Ìyẹn fún forensic.
Okay, please, you can go back to it because you people went further.
Ìyẹn fún forensic Aries náà tún ní sórí fóònù.
Mo ti kò ní forget bó ṣe save orúkọ. Mo ti sọ pé ti tèmi ni conversation mi ni.
Okay.
Bó ṣe kọ sílẹ̀, bó ṣe save ẹ̀ kò matter.
Ẹ mo kàn ń sọ ni pé mi ò, I don't want to be so categorical.
I said conversation.
Ìyẹn odidi fún forensic.
That's what we are on.
So that's what you are on it. Okay, fine. Yeah, we should. Yeah, it's not something. Can I be on the big screen now? Or can I speak now?
Truth wo ni ẹ sọ pé bóyá tí ẹ fẹ́ ká
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, jẹ́ kí n let me explain.
Apayọ̀ mi ti jábọ́.
Don't say truth. Well, you've said your own, you will let me speak mine.
Oh, okay. Please go ahead.
Okay.
Apayọ̀ mi ti jábọ́.
So,
Kí ló ṣẹlẹ̀? Àgbọ̀n yín mọ́ o.
Ta ló ń forensic VN yẹn? Ẹ forensic, ẹ forensic ẹ o.
Hey, TJ Baba. It's been a while, my brother. How you doing now? Good to see you. I was lay on the low, bro. Mọ̀mí Kọ́fì, kí ló ṣẹlẹ̀ náà? Mi tẹ̀ kọ́kọ́ mọ̀ pé ẹ̀yin lẹ ní àkáǹtì. Ah, wọ́n ti get Mọ̀mí Kọ́fì. And tó máa play fóònù rẹ̀ sì ti lọ. Ẹni tó máa play fóònù rẹ̀ sì ti lọ. Kí la fẹ́ ṣe báyìí? Kí la fẹ́ ṣe, Mr. Ishaq? Ẹni tó máa ń play fóònù rẹ̀ sì ti lọ. And you look at for me, wọ́n tẹ̀ tún ní kán tún reiterate pé one lady ẹni bala tí ẹ tún ẹ sọ bẹ́ẹ̀ yẹn dáadáa, ẹ sọ bẹ́ẹ̀ yẹn dáadáa. Wọ́n sọ pé ah, phone forensic lélẹ́yìí o, kò dé kí lẹ́yìn ti ṣe lọ́dọ̀ tiyín. Ah, ọ̀gá.
Parọ́ mọ́ wa ni.
Ah,
Láti ní pé 70 million wọgbó nípa àwọn làwọn ń ṣe phone forensic yìí o, phone forensic. Ah.
Ó sì ní ìṣòro.
Ọmọ mi kì í họ̀ mí nípa.
Ẹ nǹkan tó yẹ kó máa yé nìyẹn. Ẹ ta ọ́ìlì fún kó ra ọ́ìlì náà.
Àbúrò yóò lè ra ọ́ìlì.
Ah.
Ṣé product is the best?
Ẹ máa wọlé sí ní onílé tẹ̀ ní tilẹ̀kùn yín nìyẹn tó máa gbọ́ híà híà wá híà. Ẹ́ mọ́ ìlú tẹ́ wà ní dàí. Ọláìdé, are you there? At least wọ́n ti parí bọ́ọ̀lù o. But Mr. Ishaq, I saw one video that Maxwell was, is it a press release or press conference? Maxwell address wọ́n give submission, so mi ò mọ̀. I mean, I don't know. I don't know. Maybe it's recent. Maybe it was before.
Honestly, I've not. I don't have update on that.
Yes, I've not.
I'm hearing that they also file something in Lagos, which will be good.
Ah, I've not been. Ah,
If they did that, that would be a good one too.
That'll be a good one too. For me, they just need to keep all these things. They should be doing it, and like you said, anywhere it's coming from, we are less concerned. Well, our own is we want justice. Whoever, whichever party that give us justice,
Whether it's PDP or APC,
or NDC or APGA,
NDC, we are here o. Gbogbo, in fact, gbogbo ẹgbẹ́ là ń ṣe ń sìn.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, gbogbo ẹgbẹ́ là ń ṣe o.
Èmi ti decamp kúrò lọ́dọ̀ àwọn vengeance o.
Àwọn vengeance tí ò ní gbà.
Àwọn vengeance Wọn ò fẹ́ believe anything tí Yomi gbé dání. Àwa dẹ̀ gba nǹkan tí Yomi gbé, àwa believe nǹkan tí Yomi gbé dání o.
That vengeance no, you know, that vengeance no get faith at all.
You no believe anything at all.
Nothing. Kéèyàn máa wo àwọn ẹni tó lè gbé forensic jáde ẹ tó máa dá ìṣe.
Ẹ tó máa doubt ẹ̀. Wọ́n sọ pé even toxicology wa lulẹ̀ pé forensic wọn gangan leléyìí o, forensic phone forensic.
Ẹ wo báyìí. You people no fear God o. I'm with you people. I'm signed. I don decamp. Vengeance, bye bye. I don't know you. I don't want to know you. Yes. Níbi ẹ̀jẹ̀ máa mọ vengeance.
Ẹ jẹ́ n divert yín díẹ̀ away from this thing. What's your take on that Baba Ijesha whatever? Because I know I like mommy comfort ti padà wá. Mommy comfort ti padà wá.
Bàbá Ìjẹ̀ṣà.
Mommy,
Motive tí gbogbo wa ń lé látijọ́ yìí, ó ti jáde náà. What again? Motive tó dàrú mọ́ most people lójú láti join on Baba Ìjẹ̀ṣà is out already. It's not about the sentence o. The sentence itself is a lesson. Where I would say it's a lesson is this. No matter what, evidence kan náà gbé lọ ilé ẹjọ́. Bàbá Ìjẹ̀ṣà fọwọ́ touch ọmọ yẹn àbí ò touch ẹ̀? Ìtadájọ́ rí náà fi náà fi sentence Bàbá Ìjẹ̀ṣà.
Wọ́n dá.
Ẹ jẹ́ sáré ẹja, ṣé ká sáré ṣe lè, ṣé kí sáré play kò short one?
Ó yá, ẹ dá gbé wa débẹ̀. Dábí ṣàkẹjọ ní sùúrù.
Tàbẹ́ oye àti get tẹ́lẹ̀ ní. So gbọ́dọ̀ fẹ́ àwa la get ẹ̀, foundation ló get ẹ̀ fún wọn. Tó bá fẹ́ lo iPhone, ẹ̀ tó bá fẹ́ download iCloud. Mo ti lọ gbà ń zone 2. Fóònù méjì. Tàbẹ́ oye àti get tẹ́lẹ̀ ní. So gbọ́dọ̀ fẹ́ àwa la get ẹ̀, foundation ló get ẹ̀ fún wọn. Tó bá fẹ́ lo iPhone, ẹ̀ tó bá fẹ́ download iCloud, tó bá fẹ́ wo email gbogbo ẹ̀, kọ́tọ́ béèrè fúngbà yẹn nìyẹn. So nísìnyí àwọn àdọ́dọ̀ DCP, wọ́n bá ti wá sọ fún wa pé lábẹ́ bó tilẹ̀ òkú rí, whatever they need, kò sí lọ títí mẹ́, we are ready to assist them with it so that they can make the work faster. Oye wọn ti béèrè fún ní pàǹtí bí o bọ̀ tọ́ bá kọ́ tó sọ pé àwọn ò tí ì rí fún owó àwọn àṣà tuntun gan ni, kọ́ tó sọ pé ó wà á ní láti dá owó ó wà nílẹ̀ àti rà already. So
So ta lẹ máa kó fóònù fún báyìí?
Tọ́ba ti ẹni tó bá ti béèrè ni wọ́n lè sọ pé àwọn fẹ́ lo tọwọ́ tiwọn, because according to ọ̀gá ọlọ́pàá tó yìí bá wa sọ yẹn, ó ní tó bá le jù, àwọn EFCC tàbí DSS, ó ní bọ́ ṣe máa ń get. Tọ́ba ti ẹni tó bá ti béèrè ni wọ́n lè sọ pé àwọn fẹ́ lo tọwọ́ tiwọn àti rà already. So
So ta lẹ máa kó fóònù fún báyìí?
Tọ́ba ti ẹni tó bá ti béèrè ni wọ́n lè sọ pé àwọn fẹ́ lo tọwọ́ tiwọn because according to ọ̀gá ọlọ́pàá tó yìí bá wa sọ yẹn, ó ní tó bá le jù, àwọn EFCC tàbí DSS, ó ní bọ́ ṣe máa ń get information tiwọn.
Kò tiẹ̀ sẹ́ni tó fẹ́ kó fún tẹ́lẹ̀. Ah, àti 419 bọ̀bọ̀ yìí.
Ẹ má jẹ́ mo ti lọ gbà ń zone 2.
So
Bọ̀dá tí Latisne ò bá sue Yomi, ah.
Ah, but Yomi damaged Lati's brain.
This is too much o.
In all fairness, seriously. Nǹkan bí tí mo ti nǹkan mo sọ fún Vengeance nìyẹn. You see,
The confidence of coming back to attack Latisne, I can't believe it. After we are taking somebody on this kind of journey,
I'm telling you, Johnny,
and you are coming back on his platform, you use his platform for all this, and you still have the confidence to come back and say that person is anti-justice ọ̀tá ẹni. Ó lórúkọ kan tó pé.
Eléyìí tó sọ tó bí mi nú. Eléyìí tó sọ tó bí mi nú, ó ní tóun bá mọ̀ pé is a criminal ni, Pé kí ló fẹ́ lọ ṣe ní platform ẹ̀? A ní what? Yomi yẹn ò lè rọrùn wọ o.
Ah, ó ní kan, in fact, ẹ̀rù bóyá ń sọ̀rọ̀ ọjọ́ yẹn, àyà mi dẹ̀ ń já pé you have confidence to say this. You went too far. I'm telling you, you went too far, and I don't know, it's vengeance.
Gbogbo àwọn Phone forensic náà ni vengeance ò fi believe ẹ̀. Phone forensic, iPhone. Mo rántí ìgbà tó lọ ra iPhone yẹn, wọ́n fẹ́ fi ṣe, ah, God. And see, funny enough, yeah, there are some people in this J4M, they are very gullible. Wọn ò ní ọpọlọ. Because how will somebody give you a screenshot of chat? Ó dẹ̀ sọ fún ẹ pé phone forensic. Over how many people are looking at it. Even the people sitting on the platform, àwọn tó wà lórí panel yẹn, wọn ò lè sọ fún pé this is not how phone forensic looks. This is screenshot. Wọ́n dẹ̀ ń tẹnu mọ́ sẹ́ pé, ah, phone forensic yìí ni o. Ah, ah, God.
No, n tó ń ṣẹlẹ̀ ni pé Yomi just presented what he has. It was on that platform tó fún un ní certification. It was on that platform náà tún wá fún un ní media publicity. Ẹ wá wo o, ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe nǹkan kan o, ẹ wá wòran o, ẹ wo ẹgbẹ́ tiwa o. So apart from the fact wípé àwọn expert tó jókòó lọ́dọ̀ Latisne, wọ́n certify CTC, tẹ́ máa ń gbọ́ CTC, certified true copy, orí platform Latisne náà ti ṣe CTC forensic yẹn. Wọ́n tún wá fún ní media coverage, wọ́n wá pè sí gbogbo àgbáyé to that this is the standard o. Yàtọ̀ sẹ́yìn ẹgbẹ́ baba Mohbad tẹ́yìn ní standard, tẹ́yìn kan rìn kiri, tẹ́yìn l'achievement. Ẹ wò ó, they made it a standard for the world to follow. In fact, anybody tó bá gbé anything forensic wà lọ́la tí ò bá ti comply with this standard, ó yẹ kán jẹgba, because it is a standard for all forensic. Ẹ ti gbọ́ bàbá mi, kò jù bẹ́ẹ̀ lọ.
Jeez. Those are just few, these are just few ones.
Funny. Ẹni tí ẹni tí ò rí ẹni tí ò rí forensic rí tó dẹ̀ ń certify text message, ṣé torí pé à ń bára wa jà náà? Ṣé torí pé a agree náà? Kéèyàn dẹ̀ máa kéèyàn gbẹ́. Okay, what is the motive of going to this extent to say something that you don't even know about? You have never seen it before, you are admitting it and you are using it láti tó fi láwa lójú. Ṣé ẹ jọ ní ìgbà tí yẹn lọ class tó gbòdo, tó tún wá sọ fún àwọn tó wà ń ta wípé ẹ rí ẹwà achievement odò wẹ́gbó.
Ah, oh God. Ọlọ́run, is painful. Seriously, is seriously. Thank you for the gift. It's just painful that Yomi, ah, yeah, nǹkan tí Yomi commit lórí platform láti is, yeah, no. Ah, calling phone screenshots, as phone forensic. Wọ́n dẹ̀ tún sọ fún wa báyìí pé ẹ
Ọmọ o, wọ́n tún sọ pé ṣé torí pé abẹ́ ẹgbà bẹ́ẹ̀ ṣé o rò pé àmọ́ ni
ṣé ṣé ẹ mọ̀ pé ṣé ẹ rò pé wọ́n mọ̀ ni? Ṣé wọ́n mọ̀ ṣá?
Let me tell you one thing. Let me tell you one thing.
Kò mọ̀ láti ò mọ̀, láti ò mọ̀, láti ò mọ̀. Later ló wá mọ̀, later ló mọ̀ bọ̀ kò sọ síta, kò wá sọ síta.
Láti You no know. Ẹ̀gbọ́n yẹn dàbẹ́ ni tó mọ kíní yẹn.
No, Jog Daddy, Jog Daddy.
Sá sá.
There is something about love. Tí èèyàn bá ti nífẹ̀ẹ́ èèyàn, what you be looking at is just the positive side of that person. Bó ṣe ń gbé kinní yẹn sí wọn jọ yẹn, tó ń gbé sí wọn lójú.
Love covereth all things.
Wọn no second thought. But ìgbà táwa ń criticize kinní yẹn, they later knew pé bọ̀bọ̀ yìí kan wàá mú wa
Wọn ládìkà.
wá múlẹ̀ fún wa ni. When they now discover, ṣé bóyá oh yeah, wọ́n mọ̀ later, but ìgbà tó ń present ẹ̀ yìí, wọ́n ò mọ̀. In fact, ìgbà tó ń present ẹ̀ yìí, Wọ́n rí woman tó ń mention orúkọ ẹ̀ ń bẹ̀ yẹn bí ẹni tó ti gbà bọ̀dẹ̀ nínú justice.
Èdè ẹ mọ̀ pé ẹ mọ̀ pé
Ẹ káalẹ́, Daddy Ishaq. Ẹ káalẹ́, sir. Honourable York Daddy, how are you?
wọ́n bẹ̀ Wọ́n bẹ̀ kárí ọ̀nà fine mọ́.
Eh, how are you?
Fine mọ́.
Lemon.
Sanolaide Vengeance. Ah, thank God you are back, oh, Vengeance. General Vengeance, welcome back. Mi mọ bí tẹ́ ẹ lọ o, mo kàn ń sọ because you've been missing for few days. Daddy Ishaq, good evening. Oluwatosi, good evening. Olan, good evening. Ṣé ẹ rí gbogbo, ṣé ẹ rí, in my own opinion, I might be wrong. Láti nítorí pé ó ń bá bàbá Mohbad jà at that time ló ṣe fa Yomi mọ́ra. There is no two ways to it, sir. Torí pé ó ń bá, ṣe mọ̀, ìjà pé mo dẹ̀ máa ṣe ṣégè fún ẹ, ìwọ Joseph Alọ́ba. Nǹkan tó yeah, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Láti ò dẹ̀ mọ̀ pé kò séèyàn ó ń learn náà ni ó, I mean, ó ti learn tẹ́lẹ̀ náà, but gbogbo wa náà, everyday la máa máa learn sí, torí kò sẹ́ni tó ní gbogbo ọgbọ́n tán àfọlọ́hun. Ó ń fi Yomi dẹ̀ ti mọ̀, ṣe mọ̀ 419s. Tẹ́ ẹ bá mọ the way they operate ni àwọn 419 yẹn, Yomi ti get pé bàbá kínní kwanta wà láàrin bàbá Mohbad àti kí náà ń pè àti Láti. Ẹ rí i pé gbogbo ìgbà ló máa ní, ah, wọ́n máa arrest bàbá yẹn, wọ́n máa arrest. Inú Láti náà máa dùn, inú Làgàtà máa dùn àti gbogbo àwọn ọ̀tá bàbá Mohbad. Ó ti study gbogbo wọn round. Ó mọ platforms tó ń lọ náà, kò ṣe wá sórí àwọn platform tó mọ̀ pé genuinely wọ́n ń ṣe ti bàbá yẹn, bóyá wọn ní question ẹ̀ débi tán question èèyàn dé, kò wá náà. But gbogbo àwọn platforms tó mọ̀ pé, ah, máa yẹn, wọ́n ní one or two issues with him, wọ́n á lọ síbẹ̀, á máa blow trumpet irọ́: bàbá yẹn, he will be arrested, he will be this, bàbá yẹn kinní kan, ó lè pọ́nmẹ́ ẹ̀, ó lè ṣe kinní, bàbá yẹn mọ nǹkan tó ṣe mọ̀. Mistake tí láti ṣe nìyẹn. Ó mọ̀ pé ó ń fi kí náà ń pè boy yẹn, Yomi yẹn, ó fi ń bá bàbá Mohbad jà ni. That is the basic truth. And mo sì máa believe kí náà ń porúkọ boy yẹn ti Canada àbí America yẹn, underground yẹn, mo sì máa believe ẹ over Yomi. Yomi is pure 419 boy, pure 19 ni Yomi, whether we like it or not. Pure 19 ni Yomi. I will still choose that underground man tó wà lamẹ́ríkà yẹn over, because òun ò jáde kó máa wá solicit, kò ṣe nítorí owó. Títí ẹ̀ ni pé wọ́n ń wá ẹni tó máa jẹ́ leader, ẹni tó máa ní à àti gbé trophy fèlè. That's all about him. Ẹ wo nǹkan tí Mr. Kini Daddy Prince sọ, ó ní ó show few steps àwọn ọlọ́pàá. Nǹkan tó ń pè níṣẹ́ nìyẹn táwọn rí. Èmi ò rí o, but Prince sọ. Ah ah, that nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, sir. Daddy Ishaq, thank you very much. Nǹkan tèmi, nǹkan that mo ti advice ẹ̀ lọ́sàn-án lọ ṣe jẹ́ tí iná ò bá wọ̀ mọ́, kó ní kálukú máa lọ jẹ́jẹ́ ibi tó ti ń bọ̀ lórí Facebook. Àbíkẹ́ tó bá ti ṣe wàhálà díẹ̀, á kúrò ń bẹ̀, mẹ́nu kúrò ń bẹ̀. Tí bàbá Mohbad tó ṣe nǹkan tó dùn ẹ́ lẹ́nìí, ó tún lè di lọ́la kó ṣe nǹkan tó máa dùn mọ́ ẹ. That is life for all of us. Life nìyẹn. Ó lè di lọ́la ń sìn kó ṣe ìwà àti báyìí náà lẹ tó máa rẹ́ jù. Kí ló wá fẹ́ máa sọ pẹ̀lú gbogbo èdèkedè tó ń pè? Ìgbà tí wà àti Yomi tẹ example ló súnmọ́ ẹ tó ta mẹ́ ẹ létí aṣọ yẹn. Ìgbà tí wà àti Yomi ń ṣe kílẹ̀ ti pera yín tán, ìfẹ́ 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 lórí irọ́, lórí irọ́, you are my atarodo lórí irọ́. Lẹ́nìí gbogbo, yes, wo gbogbo ọ̀rọ̀ tẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ síra yín. That is why we all must tread softly. Ká tẹ́ jẹ́jẹ́, ilẹ̀ ń yọ̀. Ọlọ́run ló mọ̀ ọ̀la. We don't know anything. Ó ti bá máa yẹn jà lórí ẹ, ó ṣe music, kò ṣe music, ó ti tó gẹ́ ẹ́, ó ti tó. Thank you so much. Ẹ ṣé, mo dúpẹ́ jàre.
Thank you, all of you.
Mi ò rò pé Mi ò rò pé Láti àti bàbá ń jà mọ́, wọn ò jà mọ́. I don't.
Àní No, Daddy York, torí kò sí ara ni bàbá sì
Láre Láre táyé ní ọmọ ó dọ̀ mọ́.
ṣe mọ̀ pé ó ṣe mọ̀ pé Ṣe mọ̀ pé Yomi ti kí lorúkọ ẹ̀, láti ti ń sọ̀rọ̀ sí bàbá yẹn, òun àti Yomi tipẹ́tipẹ́ tipẹ́tipẹ́, bàbá yẹn ò sọ̀rọ̀. Mo rò pé mi mọ nǹkan tó tún jẹ lórí bàbá. I wouldn't know because I have never spoken to him one on one, never. But bàbá náà jáde, wọ́n àmì wọ́n fáwọn méjèèjì jẹ, ìyẹn Yomi àti kíná ń pè kán tiẹ̀ tó bẹ̀rẹ̀ já wọn yẹn ni o, ló ti fún wọn jẹ. Yes, ló ti fún wọn jẹ. Ó dẹ ẹni láti dẹ̀ gbọ́ gbogbo yẹn. So mo rò bí ìròpọ̀ ju 3 days after tí bàbá fún wọn jẹ náà bẹ̀rẹ̀ ìjà, kò dáhùn, kò lè sọ̀rọ̀ because gbogbo ẹnu pọ̀ lórí òun àti Yomi ńgbà yẹn, kò lè dáhùn. Ó ṣẹ̀ṣẹ̀ wá jáde lánàá. Mo dẹ̀ sure pé gbogbo àwọn tó máa ń screenshot wọn á ti gbé fún látijọ́ yẹn. Ó ṣẹ̀ṣẹ̀ jáde lánàá, ń sọ̀rọ̀. Ó ti tó náà láti, enough is enough. Ah ah. Ọmọlúàbí tó bá ló ti tó, ó ti tó ni. Tó o bá sọ̀rọ̀ sí máa yẹn, kò most of you kò ń dá yín lóhùn. Ah, it is well jàre. Thank you very much.
Ẹ ṣe mà.
Ẹ̀bẹ̀ la máa bẹ̀ wọ́n.
Ẹ̀bẹ̀ la àti èmi gan fẹ́ bẹ bàbá Mohbad.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Èmi
Láre táyé
Ẹ̀bẹ̀
gan fẹ́ bẹ
lọ́mọ.
ni.
bàbá Mohbad yàtọ̀ sí
Ẹ̀bẹ̀ ni, yes.
Ẹ pẹ̀lẹ́ o.
yàtọ̀ sí kí bàbá Mohbad, èmi náà ń bẹ̀ wọ́n pé bàbá Mohbad
Daddy General Vengeance, Mo béèrè yín títí, ẹ káàbọ̀.
Ẹ ra máa.
Kí bàbá Mohbad náà
Mi mọ bí tẹ́ ẹ lọ o.
Ẹ ṣeun gan o.
calm down.
Mi mọ bí tẹ́ ẹ lọ. Mo kàn ń sọ pé ẹ káàbọ̀, but I'm so happy to hear your voice this evening.
God bless you. Ẹ ṣé gan. God
Yeah,
Ó
bless you.
welcome back.
wà lára àwọn delegate tán jọ lọ sí Ọ̀yọ́ forest.
Okay, ah, wonder.
Mo ṣe èdè náà ni.
Ah, ẹ káàbọ̀.
Mo ṣe èdè náà níbẹ̀ ni.
Iṣẹ́ ìlú lẹ̀ ń ṣe kiri.
Ẹ ṣé gan jàre.
Ah, well done, well done, well done.
Bẹ́ẹ̀ ni o. Èmi ìgbà tí Yọ̀mí ti gbé sílẹ̀ báyìí, mo gbé dání.
Ẹ kú iṣẹ́.
Èmi ló gbé fún bóyá gbé sílẹ̀ báyìí, mi ló gbé lé lọ́wọ́. Èmi náà ni mo ń gbé kiri báyìí.
Yomi ọmọ olè. Like I said, I will choose that man in Canada. Me, not kìnìún kan, boss rat. I choose over that boy. Ọmọ bàbá ńlá 19 ni Yomi. First class 19.
Ọmọ ayé ni rọmọ ẹ̀yin lẹ́mọ̀, ẹ̀yin lẹ́mọ̀, gbogbo wọn náà ń ṣiṣẹ́.
Fídíò
Kódà.
Gbogbo wọn náà ń ṣiṣẹ́. Gbogbo wọn náà ń ṣiṣẹ́.
Ẹ jọ̀ọ́, ta ló ṣò Ẹni sùúrù o, ẹni sùúrù. Ẹ jọ̀ọ́, ta ló ṣò fídíò Kuramed? Wọn ẹnìkan ní wọ́n ṣò fídíò Kuramed.
Wọ́n ní bossman àbí ṣé boss kìíní kan ni bossman.
So Bossman ló ṣò fídíò Kuramed. Kí ló dé tí gbogbo wọn ní the same pattern? Ìgbà tí Yomi fẹ́ ṣe tó náà ń kọ́ ọlọ́pàá lọ sí wọ́n kọ́ ọlọ́pàá lọ sí ilé, wọ́n kọ́ ọlọ́pàá lọ sí ilé Mohbad ńgbà yẹn, wọ́n ṣò fídíò díẹ̀ náà. Why they get the same pattern like this? Wọ́n sọ generation yìí sọ pé gbogbo wọn ló ń ṣiṣẹ́ o, ẹ jẹ́ ká gbogbo wọn ló ń ṣiṣẹ́. Kí wọ́n bá wa get justice, wọ́n á get justice.
Wọn ló ń ṣiṣẹ́. No, when you look at that video clip, see this man show, it's true that the police actually went round. Yeah, it's true that
You saw you saw the hospital. You saw the when they were going to the hospital. Do you see it?
It's even more than that.
Oh, okay.
The police actually went round.
Oh, okay. Ẹ kí n pàtẹ́wọ́ fún yín.
Yeah, they actually went round.
Sorry, Daddy Isha, ṣé fídíò bossman lẹ́ ń sọ àbí ti Yomi?
Kò ń ṣe fídíò nìkan. There are things
Ṣé ti Yomi àbí ti bossman?
Tí boss man mò ń sọ.
Okay, sir.
There are things that we know. The police actually went round. Ṣe àwọn àwọn ń ṣe tiwọn. They don't also know that some people are doing some or have knowledge of some things.
Ó yé wa, ó yé wa bẹ́ẹ̀ ṣe ń gbé wa débẹ̀, ó yé wa.
They actually went round. There are some information. There are some things that even kò ń ṣe, let them be doing whatever they are doing. Let them be doing whatever they are doing. There are some other things that he also talk about. There are things in his hand that I don't know what they are holding it for.
No, there's one. Now, let us. I want us to go back memory lane. We remember vividly when this pending issue was on Yeye Kudi's page, and they all said that This guy told them a whole lot. They have the recording. Why are they still holding on to that recording? Because I always say that any day, if I'm privileged to even see Bossman anywhere,
Let me give you one simple key. If somebody claimed that he has recording of spending, and he later said, "Oh, I did mistake, I recorded," oh that, and the same person is now dealing with Mustafa Abibiodun Lawal, yes, and he's always saying, he's also telling us that, ah, Mbadẹ ti máa record láti ilẹ̀ ìgbà tó ń bá wa sọ̀rọ̀. Are you saying that you are beaten twice?
Ẹ bọ̀ ọ̀rọ̀ yín gan, Mr.
Or
Ishaq, ọ̀rọ̀ yín gan máa ń anybody wey no get OT no fit dey follow wetin you dey talk na. Hey, you know the way wey you dey talk. Of course, the person cannot say it can be he's beaten twice.
Because
He can say that.
see, Even we that just have just one view, we no miss am.
Bẹ́ẹ̀ni.
Eh, ah. There are things that I will not miss now. There are things that this guy is telling you about that he thinks he's the only one that knows about it. He doesn't know that few other people know about it. I just laugh at them. And there are conclusions that are wrong. He doesn't know much about Biodun, and he has concluded. I won't say more than that.
Wọ́n too deep. Eh? The thing wey you dey feel say you know, you no even know when it comes to another person knowing. Hey, word, word. You work on so deep in the comment section already. Oh, mute make you talk. Barrister Oluwatosin. Ẹ wà ní bandit zone ní tẹ́lẹ̀ sọ̀rọ̀.
Honorable Young Daddy, Honorable Young Daddy,
Na na.
The offer that they all claim that they got from Biodun, can they interpret that offer? That they should go and bring something million. Can they break it down? It's a white bat. It's a white bat. Èèyàn fẹ́ lé yín, èèyàn fẹ́.
Ọ̀rẹ́ ó dàbọ̀ ọmọ tó ń ná kó lọ márùn dán wá ni.
Àròdàn, thank you, my brother. Thank you, my brother. Ìyẹn ló wà nílẹ̀ o, but àwọn need 40 million. 40, like, that's what they claim, abi?
Ó ga ọ.
But if they should also don't, kò yé wọn, kò yé wọn. Ẹ máa bẹ́tò lọ.
Ok sir. Ẹ Olúwatósìn fẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Mo rí Prince ń sìn Prince Dimeji, if you are here, how are you? Olúwatósìn ṣe wà ní bandit zone ni ẹ sọ̀rọ̀.
No, mi ò sí, no, mo ẹ̀ṣẹ̀ dé láti Ọ̀yọ́ State náà ni mo wà lára àwọn delegate.
Ọ̀yọ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ mọ bí tí delegate yìí máa wọ̀ ọ́.
Ìgbà tí mo wá ń bọ̀, mo wá yà sí Èkìtì.
Àpọ̀nù forest.
Ẹ̀yà sékìtì.
Ìgbà tí mo Mo yà sí Èkìtì náà as delegate because election wà lọ́la, so mo lọ ṣe one or two things.
Ṣé gbogbo sensitive materials ló ti dé àwọn local government?
Ó ti dé gbogbo local government, everything is on check.
Ẹ double check orúkọ yìí o, kó má wà lọ́wọ́ Wike àbí Lérè. Oh, God have mercy.
Daddy ṣàkíyèsí nǹkan kan lẹ́ẹ̀kan yẹn pa Bàbá Ìjẹ̀ṣà.
Eh, eh, Olúwatósìn, Olúwatósìn.
I wanted to hear more from that. Yes, ma. Ma, yes, mama.
Ṣó bá mi Ṣó bá mi yà lọ́dọ̀ Lumini torí wọ́n dà pọ́n ọmọ Èkìtì ni. Pé ṣé àlàáfíà lọmọ ọmọ rí á wà?
A ṣì ń prepare fún naming lọ́wọ́ ni mà.
Ok, ah, adúpẹ́ fọlọ́run. Bàbá lùjẹ̀ṣà wàá sanwó lẹ́kìtì wo ẹ̀mí àfẹ́ ṣe rere.
Ìyá wa gan ready, àwa ti Ìjẹ̀ṣà ready. Àkọ́kọ́ máa ṣe DNA.
Mo Èkìtì ò sá fún DNA, ṣebí lu mi ní.
Ah, ṣé Ṣé Ẹ̀pẹ́ ló wá ń sá fún DNA?
Wọ́n ń sá o, wọ́n sá jù, wọ́n sá dànù, wọ́n sá ẹ̀pẹ́ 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 pẹ́pẹ́ ẹ̀pẹ́ onípẹ̀pẹ́ ẹ̀pẹ́ oníyẹ̀yẹ́ lọ ṣe DNA mẹ́rin.
Mommy, trust no one. How are you? Daddy Ishak, you were saying something about the nǹkan tá a fẹ́ gbọ́ nìyẹn. You were saying something about you wanted to say something about the Ìjẹ̀ṣà thing. So I don't know if you're still there. But kí ló dé tí wọ́n fẹ́ crucify Ìjẹ̀ṣà? Wọ́n ti lọ sẹ́wọ̀n, ti dé. He has turned a new leaf.
Àbí they should leave him now.
Nígbà Ẹ náà nígbà tó bá lè reintegrate Boko Haram tó pààyàn tó ṣe.
Let him live his life.
Àwọn Àwọn oníranù gbogbo wọn, kíní wọn, secret wọn dẹ̀ dirty ju nǹkan míì lọ.
Someone that have served his jail term is back in the society.
Ah ah.
Yóò kò lè live life ẹ̀ mọ́ ni.
Ah ah ah.
Àbí And according to what I heard, pé Ìjẹ̀ṣà has been dating that lady.
Ah, wow. According to àbí according to?
Allegedly.
According to according to
According Allegedly.
Ẹ mo rí fídíò kan ní
that Baba Baba Ìjẹ̀ṣà has been dating that lady before the issue of Yes, it's been a while.
Ah, wọ́n ló ti pẹ́ Wọ́n tiẹ̀ wọ́n tiẹ̀ ní
It's not now.
For me
you know what, wọ́n ní wọ́n múra ìyàwó ní kinní yẹn ṣẹlẹ̀.
Olúwatósìn.
Sir.
Barrister Olúwatósìn.
Yes, sir.
You see, there is something that was missing before. That's why I said the motive of the petitioner in the case of Baba Ijesha.
Bàbá Ìjẹ̀ṣà.
Baba Ìjẹ̀ṣà.
A lot of people did not figure it out. And the motive is what just came out. The picture you have of Baba Ijesha is quite different from the picture that now manifests with you. Because tó bá jẹ́ pé ọmọ tó ń tẹ̀pà lẹ́gbẹ̀ẹ́ títì ní Bàbá Ìjẹ̀ṣà kàn wò pé òun náà fẹ́ bí ọmọ láyé kó n tẹ̀ tó, ah, at this level tí mo jáde yìí o, let me just go and live my quiet life o, I go to my village o, I go and marry o, gbogbo wa, we will not see anything. We will not be able to link it with the case. But with the level of ẹni tí Bàbá Ìjẹ̀ṣà padà wá fẹ́, tí ẹni yẹn wá connect ẹ pé even before he went to jail náà ti ní relationship, and that person was quiet all through, kí ló ń avoid? There must be something that that person knew pé àwọn petitioner will go after her own image too. Ó wá save image ẹ̀ for today kí gbogbo èèyàn lè rí àṣírí wọn. And let me tell you one thing about ambition. It's a trade-off. Ambition manifests as trade-off. These people, ambition wọn ó bò wọ́n lójú to the extent that they didn't know that they were sacrificing their physical and mental and even their own image. Bọ́n ṣe ń lé Bàbá Ìjẹ̀ṣà, they didn't know that their own were also declining because they have ambition. Bàbá Ìjẹ̀ṣà káwọn bayé ẹ̀jẹ̀ làwọn ń wò, wọn wò wípé báwọn ṣe move forward, some people, events is leaving them far behind or away from reality. Let me give you an example. Bàbá Ìjẹ̀ṣà bó ṣe jáde lẹ́wọ̀n yẹn, kò yẹ kí issue yẹn wà controversial mọ́. Ó yẹ kí gbogbo wa ti gbà pé ó ṣáà ti lu ẹ̀wọ̀n, the chapter is closed, but the public are still not satisfied. People are curious. Why?
The integrity of people who brought up the issue. Event that happened after then, two events. That of Dr. Olaleye Olalere Olaleye Expose
Fẹ́mi.
Fẹ́mi.
Femi expose their hypocrisy. Ó expose Just Adetoun position, Just Adetoun, and the fact that Iyabo was no longer critical, was no longer no seen, because ah, and Tony pé yes, I get traumatized when I see something. We now saw the worst, something that is even, in fact, you can't compare it to what you allege that Baba Ijesha did, and they were quiet about it and they try to manipulate evidences tó tẹ́ ń gbé jáde lórí yẹn. Kò ń ṣe evidence tí èèyàn lè máa doubt. It was very traumatic. Then look at the case of Damola and Okele. It's also another case. Kí ló ṣẹlẹ̀? Ah, tó yẹ pé àwọn méjì yẹn, the passion tó ń rò pé káwọn lò fún Bàbá Ìjẹ̀ṣà, tó ń focus on, they didn't know how to manage Okele and Damola. They should have managed it better. Kán manage ẹ̀ gan, kí yẹn gan wá stand trial, kán wá sọ wípé court tí acquit ẹ̀ is better than to allow the guy to face out, and nobody wanted to talk about that matter. Those events made people to be doubting. Then the third one tó tún jọ evidence tó ń pretend, tó ń present evidence yẹn yẹ kó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo wa, àtọkùnrin àtobìnrin. Even tó bá mute video, this culture of just touching women anyhow is to let you know that things can be interpreted against you. Ẹ bá dénú ọjà, ẹlòmíì máa ń bá àwọn ọmọ kéékèèké ṣeré ńlé tí wọ́n mọ̀ pé ìyàwó mi ni. Ẹlòmíì kò take any time láti fọwọ́ sí èjìká ọmọbìnrin. Ẹlòmíì lè kàn fọwọ́ ọwọ́ kóbìnrin nídìí, wọn láwọn ṣeré ni. People touch and they don't know that they are invading privacy. If that visual tí ò sí video, you can see the kind of interpretation that was given in this case now. And I cited the example earlier on. I said in the case of Joseph, garment was the evidence o, and he used him to convince him. Later, lẹ́sẹ̀ láṣẹ lóyún ó ṣe wà exonerated because ntí crowd bá rí, ah, even when it is manipulated or not, táriwo yẹn bá ti loud jù, social tẹ́bá gbóhùn tán fi convince Bàbá Ìjẹ̀ṣà, ariwo àwa mẹ̀kúnnù náà ni o tán kọ́ fi deceive wa. Kí la fi cancel Naira Marley? Ariwo àwa mẹ̀kúnnù náà ni o. And that is why n tó expose sí event ti Naira Marley, mo sọ pé event was catching up with them and they didn't know that their physical, mental and even their image ó ti ń decline. People now started scrutinizing them rather than even Baba Ìjẹ̀ṣà. Àwọn èèyàn ò fẹ́ wà after pé ṣé Baba Ìjẹ̀ṣà befriend àwọn kan mọ́ náà. They now focus on the petitioners who brought the case up. And where do you see them today? Gbogbo àwọn tán wà in the forefront of that struggle today, you will not see them together to stand on the same issue. Wọ́n ti rìn jìn, wọ́n ti scatter.
Ọ̀rọ̀ ó deep.
Wọ́n ti scatter. Then you see, there is something also about us as a people, this social extremism. We need to be careful about it. Family matter now is now being, people don't even want the head of the family to be involved. They come on social media.
Social media.
And on that social media, what do you see? People who have no experience, tí ò níyàwó lé, a máa bá èèyàn dá sọ́rọ̀ ìyàwó. Ẹni tí ò ní girlfriend, kò ní boyfriend, kò bá obìnrin lò pọ̀ rí, á dẹ̀ jókòó, á dẹ̀ máa judge àwọn èèyàn. Ẹni tó jẹ́ pé láàárọ̀ tó jí, ìbànújẹ́ ló bá jí, á dẹ̀ jáde, á dẹ̀ fẹ́ ta happiness fáwọn èèyàn níta. Ẹlòmíì tẹ bá rí bó ṣe ń react sí issue, personal problem ẹ̀ ló fi ń react sí issue o. Ẹni tó jẹ́ wípé obìnrin ti ṣèkà fún, tó bá gbé ọ̀rọ̀ obìnrin wá, ó máa kanra mọ́ ní obìnrin tó bá rí ni. Ẹni tọkùnrin ti ṣèkà fún àbí tínú ilé òtòrò, tó bá rí ẹni issue ńta, ó máa kanra mọ́ ni. Tẹ́ ẹ máa believe wípé ah, kò sọ́kùnrin máa yé ti bàjẹ́ o. And you cannot blame them.
People decide to bring their matter out. Let me tell you why it's social extremism. Even after the judgment, because you said ó ti serve times ẹ̀, ó yẹ kán tó máa lọ. Extremists don't do like that. They want to dictate your happiness. They will dictate your angle. They want to make sure that you don't enjoy any happiness in life. They want to keep you in that state of permanent sadness. And that is why even after the judgment, first ó jáde, ó lóun wà guilty. Wọ́n ti gbàgbé pé òfin fún ẹni tó bá ti serve terms ní right to still come to the public and claim innocence. The judgment of the court stands, is binding, is legally binding. Ó dẹ̀ ti serve ẹ̀ tán. Tó bá ṣe é, ó lè wá seek for forgiveness. Tí ò bá ṣe é, because there are instances of many people that tí Ọlọ́run ò bá wá clear Joseph, tọ́lọ́run ò clear Jesus Christ, tọ́lọ́run ò clear for the Muslims the wife of the prophet, judgment evidence wo náà padà wá, if not for God to say no, it's not as pictured. Bàbá Ìjẹ̀ṣà tán record lọ́wọ́ tá a gbọ́ audio ẹ̀, báwọn Bàbá Ìjẹ̀ṣà ṣe fẹ́, bóyá ló ṣe fẹ́ lọ appeal against that very video, unless tó bá ní fídíò tiẹ̀ náà lọ́wọ́ nàbí tó bá rí audio ohun tó ń ṣẹlẹ̀. Tí ò bá ti ní, that judgement will stand any day, àfi tí true confession bá wá lọ́la nínú àwọn tó wà involve pé àparọ́ mọ́ ni. If not that, but he still entitled to his own, he still entitled to his own, no, innocence, to plead innocence. But the law of the land is not enough for the extremists, and that is why they said he must come to them to express his remorsefulness, remorsefulness of a prisoner who has served his terms. Ẹ máa wòran o, you can see another law coming in now for them to accept him as citizen. They are now saying, oh, because it's a sexual assault, if it happens in developed country, nǹkan tó máa ṣe fún, nǹkan tó máa ṣe fún, nǹkan tó máa ṣe fún ni. Wọ́n ti gbàgbé pé tó bá happen in developed country, they will not use that single evidence to convince Baba Ijesha. It's not possible. That visual táwọn wò yẹn, that single evidence, that evidence will be, wọ́n tún ní kán lọ mú, because the evidence act is very clear. When you are presenting something like this from it's technology now, you don't produce, you don't produce. You say it's CCTV, bring evidence, the CCTV or the exact copy from the CCTV, bring it to court. Are they able to produce that in court? Does that thing that they show us look like CCTV? Because they needed to mute the voice. They now claim that it's the CCTV, and CCTV has no voice. Emma will be turn around. That is one. They said they reported to police. Police said they should go and bring evidence. In developed world, is that possible? Is that possible in developed country? That police will shift the burden of investigation to private citizen. Another one, they said he's a pedophile, that he has been doing it to a lot of people. If that is the case, why the desperation to get evidence immediately? Because you can easily get the evidence any day, anytime. Why do you now immediately you left police station, you quickly call him, come now, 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 ẹ máa bọ́ sí o, ẹ dẹ̀ ti pe àwọn kan kan wá set up, no police o. Individual can be part of a sting, no, a sting operation, but not for civilian to run a sting operation themselves and now push it as evidence before the after you have reported. It can also not happen abroad. There is another thing they were also doing for Baba Ijesha that it will not be done abroad. To rely on the testimonies of people that he had no issues with before. If it is sexual assault, it will go through very thorough scrutiny, and they will focus on the allegation, not on his personal or previous lifestyle. It's not possible. Gbogbo àwọn tán náà wá olùjọ́ yẹn, lẹ́yìn ọ̀rọ̀ ẹnu, lẹ́yìn witness náà kàn wá tán yọjú just to attack his personality, giving a dog a bad name and hang it. That's what they did. But it's Nigeria.
But the same people don't believe pé the law was perfect, the judge was perfect, don't want to agree when we now extend that system to prison. They are now saying, kí ló dé tíyàwó lọ rí ní prison? If the system is perfect in Nigeria to have jailed Baba Ijesha, irú prison tó lọ náà confirm the kind of system that we run in Nigeria now. So why are you crying? Why are you crying? If it is possible that it was when they serve people garri, he's drinking pepper soup and eating rice in VIP section that the law allow. The law that overlook certain things to convince him is the same law that also gave him opportunity to have whatever brought out or led to what we now have today as the King Gaga of our time. Happy birthday, abi, congratulations, Baba Ijesha. Eh? And I welcome the new baby. That is just my submission on this. Then I just want to appeal to people. Tán bá lọ́pọlọ. I don't think somebody like CEO Lumini, we know that Baba Ijesha is such an endangered species. Ọlọ́run tún wá mú wọn. Ẹni yẹn tún ní ọmọ obìnrin lọ́wọ́ tó tún jẹ́ underage. So wá díjú ni. Àbó wà dẹ́sí tó bá jẹ́ pé obìnrin tí ò tún wá bí ọmọ ni a máa nítorí pé kò lọ́mọ kankan ni ó ti ní kan. Ọmọ yẹn tún wá dé underage. Òun ló tún wá lọ fún Bàbá Ìjẹ̀ṣà. Ó mì pé àwọn tó mọ Bàbá Ìjẹ̀ṣà mọ̀ wípé allegation yẹn may not be true. Thank you all.
Olúwatósìn, over to you. Olúwatósìn, over to you. Àtúndé nìyẹn báyìí. Ṣé wọ́n tún ẹ tún ti wọ Sambisa lọ ni?
Me, I'm just happy for Baba Ìjẹ̀ṣà ṣá. When tọ́lọ́run bá fẹ́ gbèjà ẹ̀dá,
Bẹ́ẹ̀ ni mà.
Ah, Ọlọ́run gbèjà máa yẹn o, honestly speaking. No, ah, kò sẹ́ni, nobody even knows pé under G, bọ̀bọ́ yẹn nǹkan báyìí ń lọ. Ah, I thank that lady o, that lady, èèyàn ni o, for and òun náà ti rí bí gbogbo ẹ̀ ṣe ń lọ, how all these people rose. That's why she kept it so much to herself. Ah, ó really keep kinní yẹn pé look, ẹ ní báyé mi jẹ́. Àní Honourable Young Daddy, go to his kinní Instagram page, every kinní tó bá post báyìí, a ní "And the crown is permanent." Ah, mo mà love, oh God, pé adé yẹn sẹ́ ó permanent.
Ó permanent ni.
No, Yes, nobody is taking it away. Ah, in fact, when the Lord turns the captivity of Zion around, ńṣe ló dàbí àlá.
They were like them that didn't dream.
Yeah, ṣe ló dàbí àlá. I'm so happy for that man. Tó bá tiẹ̀ ṣe náà genuinely, tó ṣe lóòótọ́, wọ́n ti punish ẹ̀. Ẹ lè ní kó má gbélé ayé náà. Eh? Níbí báyìí nílùú tá a wà wọ̀nyí, gbogbo àwọn tó máa ń lọ correctional centers báyẹn, wọ́n á make sure pé wọ́n integrate wọn dáadáa into the society so that they don't feel less of themselves. Wọ́n á dẹ̀ lè move on with their lives. Ah, it is well o. It is well. Thank you so much, Honorable York Daddy. I miss ẹ o, honestly.
Èmi náà mi sí wa.
Ah, we miss you, Malcolm. And I don't, we spoke on the song, nǹkan tó ń ṣe, so I don't want to bother you and all these things. Well done. Now is the family, the children, the boys.
Bless God, man. Bless God, man. Thank you for always checking up on us.
My, my love to them all.
Yeah, she was. She was.
Good night.
Good night, Right.
Love you, Shelly.
Okay, ma. Good night, night. Barrister Oluwatosin, are you there? I bet you were a lot of bandits. Barrister Oluwatosin, are you there? I bet you were a lot of banditry.
Mi ì sí lọ́dọ̀ bandit o.
Oh yeah.
So, okay, so thank you, Daddy Ishak, for that wonderful submission on Baba Ijesha.
Oh yeah. Oh yeah.
For me, I just feel like Nigerians, we get distracted easily. I see no reason why people would focus on that thing. For me, it doesn't really make sense.
People clamoring, "Baba Ijesha ṣe kinní kan, ṣe kinní kan." He's a man now. He will live his life. Life goes on. So those people shouting Baba Ijesha ṣe kinní kan, let them use that energy on calling out the government to do the right thing. Let them bring back our children that were kidnapped in Oyo State. That has been my trend for the past, ever since they've been kidnapped. For me, I said on J4M that I don't really have anything to say except maybe when there's a sitting in court, because honestly, there's nothing to talk about. Whatever that has been happening in J4M Street is, for me, I'll call it like a fracas. It's not J4M. It's everybody's just catching cruise. Everybody's just having time out.
You mean you mean the You mean with all these Ado scandals, abi?
That's where I see it. All of those things.
Àwọn aládò.
Olúwadùn fún mi ni Yomi ṣe kinní kan, this one.
But you are a woman.
Just
Is it possible for a man to use Ado for a woman?
Well, for those who have, I don't know. Yeah, nobody has ever used it for me, and they will never use it. So I wouldn't know if there's anything like that. Like, I wouldn't know. Like they said, like the person said, "Ó fàdó sínú cap." Who knows? Who knows? I don't know.
Àdó sínú cap.
You might be using eh now.
Inú cap ṣé fìlà tó ṣé fìlà tó ṣé fìlà tó dé inú fìlà àbí cap wo ló fàdó sí?
You see, when I see some videos, I'll just eh inú fìlà Now Now that ó fi that even when he's doing live self, that most time he use it anytime he's on his cap, just know that there is a door inside that cap when he's doing live.
Ah, ah. Ṣẹ́niyẹn ṣẹ́niyẹn ló máa dé àdó síbẹ̀ ni ṣẹ́niyẹn ló máa
I say, eh, I wouldn't know. Young daddy, now wait till I hear.
Before
I wouldn't know. I wouldn't know.
Ṣé the person dey where e dey, ṣé the person dey there where they dress up ní? Ah, ah, ó ní àdó sínú cap ní ah God.
Èmi ò mọ̀ o. Na wetin I hear be that. That she said she had to go to a church. They had to pray for her. That pé tóun bá sọ̀rọ̀ nǹkan kan máa ṣẹlẹ̀. I was like, ah ah, in this J4M, a lot of things are happening.
Ṣé ah, ah, èwo ni pé tó ah, hold on now, ṣé àdó ni wọ́n, ṣé àdó náà fi múlẹ̀ fún wọn ni?
I can't.
Èwo ni pé ṣé ó bá yàn múlẹ̀ ni tó bá sọ̀rọ̀ ni?
She say the she no, she said, oh, she said òun múlẹ̀ pẹ̀lú ẹ̀ that the affair should not be in public. It should be a secret affair or something. And that's why she has not been able to speak for a while. Not until when she went to a church, they now prayed and blah blah blah.
But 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 ìgbà tó ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó ṣe ń fẹ́ ra ni, ṣe ń fẹ́ ra ni, ó bú bọ̀bọ́ yẹn náà, ó ló ń ya sókèrè ìbò yẹ kó sọ bó bá yẹ jẹ́ ni.
I say, eh, eh, ah, Èmi ò gbọ́ yẹn, èmi ò tó, èmi I no dey there o. Na record me I hear, I no hear that one o.
Yomi fúnra ẹ̀ ló sọ̀rọ̀, Yomi ló bùn pé ṣé lè tó máa yà sókèrè yẹn, nǹkan tó dùn Yomi nìyẹn náà.
Oh. Ah, ah, but they were dating now. Kò yẹ kó le tó yẹn now. Ṣùgbọ́n date, ah, kò bá tẹ̀ wo period kan fi date yẹn kó fi respect ẹ̀.
Yomi Yomi ló bùn pé ṣé lè tó ya sókèrè yẹn, Yomi ní ṣòun lòún ya só àbí lọ́ọ̀yà Wùmí ló máa ya sókèrè.
You see now, York, you see all of these things that you are saying now. And that's why I said all of these things for me is not J4M, it's fracas.
Na cruise now. No, it's not now. No, it's not even fracas for me. I will just call it cruise.
Uh-huh.
Cruise. It's not fracas now.
Uh-huh. So, and that's why me, I'm just there, just in my own space. I will keep saying it on the York Daddy. You see, your uncle is a cancer to J4M. Lati is a cancer to J4M. Nobody can take that away from Yeah.
No, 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 no. See, there's something I want you to realize.
Wait, York, wait, wait, wait. Right from the moment, it's just that people don't foresee. Sometimes we see these things before it happened. When Lati was clamoring, "Ẹ jẹ́ ká fa Karimo mọ́ra," honestly, I knew that this thing is a no-no. Since àtọjọ́ tí Lati ti receive Karimo, that was when I said Lati is a cancer to J4M. Lati ó kọ̀ dàgbà ni, kò lọ́gbọ́n lórí.
Let me tell you, I'll say it.
No, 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 no.
It's just
Ó lè máa bó ẹ̀gbọ́n mi báyìí. Mi ò like ẹ̀.
Either your uncle is not an uncle.
No, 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 no.
I don't know the kind of I don't know why you took him as an uncle. You are the one that know. I don't know where you know him.
Ó lè máa bó ẹ̀gbọ́n mi báyìí.
But he's a cancer to J4M.
What see?
And the people on his platform, they are birds of the same feather. They are brainless. They don't have one single ọpọlọ. Somebody will come to a panel and be saying trash and nonsense, and not even one person will unmute and question that person. And they will just say, "Ah, okay, ó ti da, eh, bẹ́ẹ̀ náà ni." As in, I don't understand. And that's why I see when it comes to politics and people come and say, "Ẹ jẹ́ kí everybody máa lọ in their own this region, yeah, lọ, you go." I think it's better because I can't understand how can see. I don't want to talk about that platform.
Now, now, there's something you're not getting.
It's just
Yeah, there's something you're not getting.
What is it I'm not getting?
Well, if you look at it, if you analyze what happened to my ẹ̀gbọ́n, you realize that Yomi purposely used my ẹ̀gbọ́n ni, ó lórí ẹ̀gbọ́n mi, kò yé ẹ.
Wọ́n lora wọn ni. They use themselves. Wọ́n lora wọn ni.
No, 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 ó lórí ẹ̀gbọ́n mi, Yomi lórí ẹ̀gbọ́n mi.
But don't forget that Lati is a blogger. Even he has been a blogger. That's his way of life. So he needs that attention. He needs the crowd. He needs something to keep his audience. So whatever anybody brings, either good or bad, either true, either false, either rumor, is going to accept it.
No, no. No, then, yeah, I think what happened is the fact that he was eager to see that Mohbad get justice. So whatever comes his way, he might not even take cognizance or kàn ro dáadáa, kán tó, kí ló ń pè, kán tó give, kán tó attest sí. Gbogbo ìgbà tí Kàrímọ́ yẹn náà wá ń gbà yẹn, Kàrímọ́ máa sọ, ah, ọmọ kan wọ́n sọ pé Kàrímọ́ náà gbé dání gbà yẹn because Kàrímọ́, if you don't know, the pattern tí Kàrímọ́ náà ń lò bẹ́ẹ̀ ni pé òun ní nǹkan tó ń fẹ́, you understand, not until the whole thing now went that way he went. But look at this one too. Look at what we heard now. That Yomi knew that thing is screenshot. Yomi mọ̀ pé kinní yẹn pé screenshot. Nǹkan tó dùn mí nù nìyẹn o. Yomi mọ̀ pé kinní yẹn pé screenshot ni. You understand? Ó wá lọ sọ fún ẹ̀gbọ́n mi pé na forensic. Eléyìí tó wá dùn mí ni pé gbogbo àwọn tó wá wà bẹ́ẹ̀ kò lẹ́ni tó lè pe ẹ̀gbọ́n mi pé ẹ̀gbọ́n, irọ́ ni, àbí kí wọ́n má tẹ̀ tí ó bá tẹ̀ sọ pé irọ́, kó tẹ̀ sọ pé ẹ̀gbọ́n, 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 screenshot ni, kì í ṣe bí forensic ṣe rí nìyẹn. Wọ́n tún wá lọ ń jẹ́ kẹ́gbọ́n mi lọ sọ pé ẹ ṣe ti rí o, ẹ̀yin tẹ́ ṣe toxicology àárí kankan o, wọ́n ti gbé sí forensic wá o. You understand? Wọ́n tẹ̀ tún sọ pé kẹ́gbọ́n mi tó máa repeat ẹ̀, ẹ̀ lady ẹni bọ̀dá láti bọ̀dá ẹ̀ tútù sọ kán gbọ́ ẹ̀ tútù sọ. Kí ni ẹ̀ ń dùn mí gidi. No, it's not a laughing matter. Ó dùn mí gidi, but it is what it is. Yomi is very good in manipulating. Ó dẹ̀ for me, ó manipulate. Lati wà vulnerable, so dẹ̀ manipulate.
He's an entertainer now. Yomi is an entertainer. So what do you expect?
He's good at what he does. You understand? He's good at what gbogbo àdó tó ń sọ pé ó lè jẹ́ costume gan ni ẹnìyẹn rí báyìí.
Exactly.
Rí ó lè jẹ́ costume náà rí tó ń pè ládò.
He knows, yeah, Yomi knows how to keep his audience. You can never be bored on Yomi's life. Take it or leave it.
Yeah, he knows he knows how he keeps his audience one because ó máa pa irọ́, ó mọ̀ nǹkan tó fẹ́ gbọ́, new lead, information.
Yes, except Exactly. You get.
You understand? Tó bá lọ wo issue tó fà tó bá lọ wo issue tó fà ìjà láàrin, hey Prince Demeji, how are you?
And because sometimes,
Tó bá wo one of the issues tó
Ah, my professor, ẹ jẹ́ kí professor mi wọlé kó wá sọ̀rọ̀, ó ti pẹ́ tí mo ti gbóhùn professor mi. Professor, please send request yo.
one One of the reasons tó fàjà Lati àti Mr. Muyiwa ń gbà yẹn ni pé information, information, information. So bí Yomi ṣe wọlé báyìí, Yomi kọ̀ mẹ́ sí ju update kalẹ̀ ni. So he had no choice. So Yomi will go to anywhere to call what is not as if it is. You understand? Yomi ló máa lọ sẹ́niwẹ̀ tó máa lọ sọ pé, "Ah, forensic ni o, forensic ni o." You understand? So, oh, me, oh, for me, I understand it critically. You understand? So that now I no fit blame the platform be that. You understand? But give and take. Ó yẹ kí gbogbo ẹ báyìí ló yẹ kí ẹ̀gbọ́n mi sọ pé, "Ah, ẹ má bínú o, àbúrò mi tó dá má bínú gbogbo nǹkan tá a ti wọ́ọ̀nù wọn sí. A ní pé Kàrímọ́ tó fẹ́ tẹ̀. A ní pé ìyá Mohbad òfútù fẹ́ tẹ̀. A ní pé Yomi òfútù fẹ́ tẹ̀. Gbogbo nǹkan tá a sọ òun ló ṣe. So ó yẹ kó sọ pé, ah, young daddy, àbúrò mi tí orí ẹ̀ ò pé yẹn, ó dẹ̀ sọ fún mi o.
Ẹ̀wọ̀n kan máa ń bú wa, wọ́n máa ń bú wa gbà yẹn pé òyìnbó nìkan la kàn máa ń sọ.
Tó bá dẹ̀ jẹ́ pọ̀ tó bá dẹ̀ jẹ́ pọ̀ kí yọ̀nà fẹ́ pè mí, mo tẹ̀ ti miss àwọn tó máa ń pè mí pọ̀ kí yọ̀ yẹn.
ká ṣáà máa sọ òyìnbó lásán.
Wọ́n ṣáà pè mí, wọ́n pè mí lẹ́yọ̀kan. Wọ́n yà sọ pé kán dẹ̀.
Oh God.
But it is what it is. Look at what Mommy Comfy played now. Mo kàn rẹ́rìn-ín ni pé, ah, God. And oh, dẹ̀ rí bí eléyìí tó yà ó rí bí Yomi ṣe ń pọn. Ah, àwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni tó máa máa lọ sí next chapter ìkan tó fẹ́ fi gbà Yomi. Yomi máa gba gbogbo owó àpò àwọn pípọ̀ wọ̀nyí. I swear, Yomi na
Kó ṣáà máa fàdó gbowó lọ́wọ́ wọn, that's my own.
kò sí àdó kankan níbì kan. See, Shori, so this is what I see. You see that Leo, that woman, from her name, she said she's Leo Entertainment. I don't know when she started bearing that name.
So she's also an entertainer.
She's also in the entertainment industry. Yeah. So having a relationship with Yomi, who is a superstar, is a kind of a plus to her.
Excuse me, excuse me. Point of correction. Did you just call Yomi a superstar?
Yomi is a superstar. Take it to the bank.
In what? In wait, wait, wait. In what context? Wait, superstar. I don't understand.
Yomi Fabi Yomi Fabi is an actor.
Is it the same Yomi Fabiyi or somebody else? Yomi?
Yomi Fabi is an actor.
Yeah, no doubt, he's an actor. Yes.
In the music, I mean, in the film industry, he has paid his due, whether you like it or yes. He has some couple of movies that he has done.
Well, to some, for me, for me, York, for me, I remember
So you only marry a superstar, but he's a celeb.
I never for once. York, let me remind you now. When Yomi came to J4M, you were part of the people that said, "Ah, oh yeah, oh, Yomi Fabi is in the movement." No, no press laugh. Make I talk. No press laugh. Yomi Fabi is Yomi, wait, wait.
You go bring that record come.
I remember that day you called. I went to check his profile. Yomi was on zero followers. You, Olaide, and some people were seven first people who followed him. I said that day that me, this guy, no way, I will not.
Are you a feminist?
Mo ti máa ń sọ, No, don't, no, I don't like it.
So, oh, kọ́kọ́ like oh, like
Don't go that route. Don't go that route.
You're a feminist.
I said me, this guy does not have anything to offer. You said, ah, we need him. Kiniko, he's got an actor. He has that audience. People can hear about this. I said, okay. You were pleading up to today. I no follow him because I know.
No, no, you got it wrong. Let me remind you. This is what I said. This is what I said there because I remember vividly. I said on the other side they have what's this her name? This actress. Pé kí ló porúkọ woman ni? Kí lorúkọ woman actress yìí tó sọ pé he didn't die in the house, he didn't, there's no CCTV.
Who? Queen Mother.
Ìyábọ̀, ẹ̀hẹ́, ẹ̀yin lẹ́ ń pè ní Queen Mother, Ìyábọ̀. So I said on the other side they have Ìyábọ̀. I said too, if Yomi is coming on board on this other side, for me, is also a plus. All we want is that we want that noise, that evangelism, that conscious, yeah, that's what's it called?
Evangelism, no.
Constant reminding people about the matter so that the voice don't go down. That's what I said. And when I even said, "Let us follow him, let us follow him," that we did, The first escapade that happened on, I still have those chats now. They send some people that were involved send me the chats. Ibi tí wọ́n tí ẹ̀ tó sọ pé òun ò ní boxers tó fẹ́ get. I have the chat with me here tí mo lè gbé síta. I have this chat with me. Wey be say they send and give me that time. So it's from then and I know that, oh, this guy, no, he's just an actor that is good at ó lẹ́nu.
Honestly, There was something there was something I saw on Mommy Trust No One.
You understand?
She posted something. I don't know. I don't know when Baba came. I saw when Baba was speaking on a live or something. And with what I could pick, I think it's still about Yomi, Lati, all of those stuffs. And for me, it's my opinion anyway. So you don't people don't need to say, "Oh, it's not right or it's right." So for me, I just feel like at this stage, it's over 3 years and we are still here. And for me, I don't think Baba needs to come out and start talking about them. Honestly, it's my opinion. That's my view. That's where I see it. Like
Talking about them as Asara, ṣé wọ́n yeah, the
like like trying to reply maybe Yomi and Lati with all the shenanigans they are doing.
No, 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 no. Baba should not do it now. Baba should not do it now.
Yeah, that's what I'm trying to say, that he should not because
Baba should just focus on justice. He should leave them.
all of those things are not justice. And you can't control what people will say. This is social media space, so everybody will come out and talk about it.
At all.
Even some cases that are not up to this, people come out and say nonsense and all of that, like Ijesha case. So many things is a social media space, so people will come out and talk. So I don't think Baba should be talking about them, calling them names, because those are the things that they will now leverage and start coming out to insult the man again. You understand? So Baba should overlook all of those things, especially from Yomi or Lati. You should just ignore. It's not today that Lati has been doing all of that. It's not today, Yomi. Ever since, sometimes, like Daddy Ishak used to say, that Eko Efi Yomi Sile. Somebody like me, I don't rate him. Whatever I say, I don't. For me, his talk is kò kí ní meaning sí mi. It's just like water for me. So if Baba is coming out and saying that àwọn tó bá ṣe kinní kan kọ́ má stress òun, kọ́ má ṣe kinní kan, Baba, you don't need it o, just leave them. Doing that will not stop Yomi with whatever he's doing or he's saying. Because I remember that at some point he came out and said, when I heard it in the news that his lawyer said they are going to reopen the case. For me, I felt like, oh, that's a good one. But coming out again and I hear him saying, "Hey, Baba needs to be arrested. Baba knows what happened to his son. Baba knows what," and I'm like, ah, ah, where is Yomi coming from?
You see, no. You see, you see, you see all this one I say. It's targeting an audience.
I know it's like attention. I understand that he needed attention from our side.
Now, target audience.
Yes, you get that.
No, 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 not even not from us. There are some people that that na hold on now.
Mm-mm.
Let me tell you. Yeah. Tọ́ máa ní wọ́n fẹ́ dáwó lé ní báyìí. Ìwọ kọ́ ló máa dáwó fún Yomi. No be me go dáwó for Yomi.
Let me, Your daddy, on our side, it will be very stupid for anybody from our side will go and donate to Yomi.
Oh, you are not, you are not, you are not even getting
It will be very stupid of that person. Wait, and let me say, wait, let me say this. Like we said, Yomi is an entertainer. Two things. I understand where you are coming from, and I'm saying that he's in his own mind, he knows what he's saying. Mentioning that man's name knows that it will draw attention. That people will want to come out for him and start saying, "Hey, Yomi ṣe kinní kan." He also need that audience again, apart from the audience of people paying him. He need the other audience that people will start calling him out that why are you insulting the man? It's awkward listening to him saying that baba lè mọ nǹkan tó pa ọmọ ẹ̀, baba ṣe kinní kan, baba wà nulẹ̀. It's awkward now. It's over 3 years. And one of the reasons why I don't really come out to talk again, I said, oh, anytime you see me coming out, maybe it's on the day of sitting or whatever happens in court, is these days when I go to social medias or maybe Instagram, Twitter, and the case of Mohbad pops up, I have this relief, unlike before, that people bash and people don't really understand. But as it is right now, it's I have this peace of mind when I see people's comment, like they now say, "Oh, so what's keeping this lady not doing the DNA?"
The court said this, the court said that, and people now understood where this story is coming from. So for me, I felt like, oh, we've done a lot, especially on Instagram. When I see comment, I say, "Oh, good, great." Because before, when I see comment, I get mad because I say, ah, and people don't really understand this. But now people have understood. So everybody is saying that, okay, let her go and do the DNA test and let's even see. And that's where everybody, when you see people talk about Mohbad's case on Instagram or Twitter, it's all about let her go and do the DNA now. What's the big deal? And let all of this, let people have a peace of mind on this case. So and that's why you see me, I don't really shout, I don't really talk again. I felt like, okay, let the court decide and let's see. Anytime the court is going astray, we'll come out and call out the court. Pé ah, ẹ má ṣe báyìí o, nǹkan mi lẹ fẹ́ ṣe o. And that's why you see me talking. And that's why you see me that I'm silent. It's not that I'm silent, I'm gone. No, I'm still here. Because I saw one post. Yes, so I'm still here. I saw Vengeance King where he posted something. I saw Papariano and one other lady saying that critical thinkers, they want to form a foundation. They are the one controlling Baba. They tell him when to speak. They tell him what to eat. They tell him what to say. They tell him not to open a live. They tell him not to pick us. And I'm like, ah, ah, yo, ah, ah, kí ló ṣẹlẹ̀? On these critical thinkers, are you saying something?
Ẹ̀ tó tó bá Tó bá jẹ́ yẹ pé bẹ́ẹ̀ ni ó dànù nǹkan tó dáná sí ẹ̀ náà.
Eh, but it's funny now. It's funny. You understand? It's funny. Uh-uh. How can you come and say, you feel like you want to go and open a foundation? That's why they are controlling the man. That's why they don't want people to talk to him.
Ta ló Ta ló sọ fún Ta ló sọ fún Ta ló sọ fún Paparano?
But what you guys, York, yeah, Papayano, but what they don't understand is that as at those times, there are some things that when you are, we are trying to I don't know, will I use the word polish, or we are just trying to maintain that people will not come out and start insulting or drag the man unnecessarily. And sometimes we are being careful of what he speaks or what he says. So it's not that we just the Baba is saying this one, he said this one. We're trying to control the insults because as at then the pressure was much, and we're just trying to manage and see how we can do like a PR for him so that the insult and the draggings and all of these Baba Shekini got this and that. A lot of people did not know the things that we do at the backyard. But because when they hear, they feel like critical thinkers is controlling Baba. They don't know. They felt like, ah, nítorí pé wọ́n fẹ́ lọ sí foundation, òun ni òun ló ṣe ń bínú pé bàbá ò sign.
Ta ló Ta ló Even Even hold on, hold on.
No, now.
Even Paparano, that lady is telling that one to you. Do you think as ẹni tó rí òpin tí Paparano ṣe rí yẹn, ṣó rò pé ó bèlè ọmọ yẹn sọ ni? Paparano know everybody wey dey Paparano know everybody.
No, it's just funny. It's just funny. I was just laughing.
Paparano know everybody wey dey critical thinkers now. You know wetin dem you what they are made of now. So you think say you believe that one? That be that that's just be when that one even enter the justice for Mohbad.
And that's why when she started all of this, you see that we did not respond, because if we were to respond, it will have it will have been a disaster.
Kò tẹ̀ sí nǹkan tí o fẹ́. There's nothing somebody wants to respond to. In who? To who?
I can't respond to such person because she's not she's not even in my class.
I know.
I can't respond to such.
To who? To who?
I don't I don't she's not in my line. No, I don't want to even go that route.
To who? These days, if I fẹ́ respond lórí yàn máa tẹ̀ kọ́kọ́ wò rí yàn yẹn. Me, I don't like to respond on people that I just respect. I don't do that. I don't do that.
Ah, my professor, Professor Prince. Ah, ah, Happy New Year. Ah, Happy New Year ni màá sọ sí mi Professor Prince torí ó ti pẹ́, you don tey.
I want to get I want to get new lead. I want to lead new lead.
Àwọn náà ti get new lead. Oh, I see. Prof, wọ́n lè ti get new lead.
Wọ́n wà ní ọ̀dọ̀ wọn Ndají tó ń gbé iṣẹ́ Àbújá yẹn.
Prof, ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè.
Is working on the ground. My own is kan ṣà fún àtẹni tó ṣe underground àtẹni tó ṣe overground.
Àtẹni tó ṣe overtime, wọ́n fún wa ní justice.
Gbogbo wọn máa ń catch cruise mà ní cruise, kò máa sí nǹkan kan lọ́wọ́ wọn, máa kàn ń catch cruise, ẹ jẹ́ fún wọn lẹ̀.
Nǹkan wà lọ́wọ́ Yomi o, 3 seconds.
Okay.
3 seconds and the chat. But chat eléyìí tí mo lọ rí lẹ́yìn between Ọmọwùmí àti Tèmi. I just dey laugh say
You people believe, ṣé ẹ believe àwọn kinní yẹn ni? Yeah. Ah, wow.
No, nobody. Èmi, I no believe am now because Temi will not Temi will not save Wumi's name as Omowumi with capital letter.
Oh, okay. Ọgbọ́n mi.
If you go and check that, if you go and check that, if you go and check that, torí ẹni ẹ wọ́n àti character wise bọ́n ṣe ṣe ní TikTok lẹ́ni ẹ ṣe lọ ṣe kinní yẹn. Ẹ bá rí ẹ kí ló ń porúkọ péjì Wùmí ẹ TikTok ẹ Ọmọwùmí capital letter ní gbogbo ẹ because of his same ó possible ni.
Eh?
I just when I saw it, I was just like, these people, they will not stop creating content. At times when although if you don't ṣe protest, àwọn míì wọ́n wà ń bẹ̀, wọ́n máa wọ́n wọ́n end bad governance. Meanwhile, na content that they create. So
Ẹ nà ó.
DJ 4M, DJ 4M, e long one, e long gidi.
Sorry, ẹ má bínú jàre. Ọ̀nà yóò jáde.
Ṣé Mr. Ṣé Mr. Prince wà ń bẹ̀ yẹn?
Mo kú wà níbí látàárọ̀ àwọn
Ó dà pé wọ́n ń lo àdó, ṣé kìí ṣe pé ẹ̀ ń lo àdó fún yàn báyìí?
Ah,
Làdó fún yàn kẹ̀ ní báwo.
Ẹ máa làdó o, bí a kẹ́ ṣí kámẹ́rà kí wọ́n máa ṣe pé ti lọ tọ́jú àdó sínú fìlà yín o.
Mi tó bẹ́ẹ̀.
But professor, so ó possible kí ọkùnrin lo àdó fóbìnrin?
Ah,
Ah, ah, èwo ni ó possible kóbìnrin lú àdó fóbìnrin? I don't get.
Oya, the press.
My prof, it's been a while.
Prof ti faṣẹ́ jìnnà ju prof ti tínrín. Prof ò lè lajú yẹn. Prof ò lè.
Bills Bills wà lẹ̀ fún prof ni.
Bàtà tí mo wọ̀ lọ sọ́fíìsì gan mi tí bọ̀.
Ah, mo ní kó possible kó Titus Taylor, you dey talk activist.
Ah,
Titus.
Èwo tún la tọ́ mi tó fọ́.
Activist òfò. Activist òfò.
But what I'm saying, is it possible kí ọkùnrin lo àdó fóbìnrin?
Well, in Yoruba land, ó possible. Ó possible. But before kí anything àdó kó tó lè ṣiṣẹ́, ó láwọn nǹkan tó máa ti ṣẹlẹ̀. So it's not something.
So,
Bí ẹ bí ẹjọ ẹ enlighten wa, bí kíni àti kíni, kí làwọn nǹkan tó máa ṣẹlẹ̀?
kí ló Ìgbà ìsàlù àtòsí, kí ló dé tó òun ṣe ń lọ sókè tó bá ti débi àdó yìí? Kí ló dé tó òun lọ?
Ah, mo fẹ́ mọ̀ náà ni so that màá lè wà at alert.
Àdó tí anybody bá máa tó bá máa lò kì í ṣe àdó ń pé wọ́n ṣẹ̀ ṣe lé ní àbọ̀n ṣẹ̀ ṣe níjẹta. Must be something that been existing for a very long time.
Long time.
Yeah, that's number one. And then number two, tó bá ti máa jẹ́ of recent àdó ń pé o wọ́n ṣẹ̀ ṣiṣẹ́ yìí tó jẹ́ pé iṣẹ́ àdó, before kó tó lè di àdó, it will have passed through a lot of things because content tó wà nú àdó kì í ṣe content lásán, kì í ṣe nǹkan tó
Ìbílẹ̀ ẹ ti ń wà wá jìnnà, ẹ ti ìbílẹ̀ gbé wa lọ.
Mo ti ń wá jìnnà àbí? Ok.
Tó jẹ́ kó gbé kó gbé mi débẹ̀.
Kí kó má ṣe pé ẹ máa gbé wa lọ sínú ẹ má ẹ má gbé wa dé forest Ọ̀yọ́ o, ẹ jẹ́ dá wa padà sí Ògùn State.
Èmi ló ń gbé lọ York, èmi ló ń gbé lọ, èmi ló ń gbé lọ. Ẹ jẹ́ èmi ló ń gbé lọ, ẹ fi wọ́n lẹ̀. Èmi ló ń gbé lọ sóríire community jàre.
Yomi ò lágbára débi ń pò lè máa lo àdó.
Àwọn wo ló máa ń lo àdó?
Ẹni tó bá ń lo àdó bá ológun burúkú ló ń lo àdó, kì í ṣe.
Kí làdó yẹn máa ń ṣiṣẹ́ fún? Kí ló máa ń ṣiṣẹ́ fún?
Àdó kì í ṣe nǹkan ojú lásán. Ó lè jẹ́ èèyàn ò kì í dédé mú àdó rìn.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Àdó tí wọ́n sọ pé wọ́n ń lò yìí, wọ́n ní wọ́n àdó àfíẹ̀ ni.
Ẹ̀ẹ́, no, ó níbì kan tí mo gbọ́ tí Yomi sọ wípé Leo take advantage. Ṣé obìnrin máa ń take advantage ọkùnrin ni? I don't understand.
Yeah, nǹkan mo fẹ́ ká discuss gangan nìyẹn. Yeah, ó ló take advantage of him.
How?
And yeah, because when you look at yes, yes, now.
How? Tóbìnrin máa ń take advantage ọkùnrin ni? Ọkùnrin ló máa ń take advantage obìnrin.
No, no, No. Obìnrin ó take advantage of Yomi ni o. No, ìyẹn ni ká má sọ. She took
Okay, Honorable
No.
advantage.
Daddy, Honorable Daddy,
Now, ẹ jẹ́ n ṣàlàyé
if there is going to be any form of
pẹ̀lú
Pẹ̀lú àdúrà bí.
Ń bọ̀. If there is going to be any form of vulnerability, definitely there is a sign of weakness. So if anybody like Yomi will said somebody take advantage of him, on which aspects? Because Yomi has getting to ẹni tó ń gbọ́n nínú tó ń gbọ́n lẹ́yìn when it comes to especially ọ̀rọ̀ sísọ, because ẹnu ẹ̀ dùn.
Ẹ hold on, ẹ hold on, ẹ hold on, ẹ hold on. I beg to differ. Prof, ẹ listen. Now, now, No, I beg to differ.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán náà.
Ibi tó ń lọ yẹn kì í ṣe ọ̀rọ̀ ẹnu dùn. Ìyẹn ní wọ́n take advantage of him. So he was vulnerable. He was at his vulnerable stage.
Eh? Who? Yomi or who or Leo? Ẹ gbà mí kẹ́ ẹ.
Honorable Young Daddy, ta ni?
Yomi, Yomi,
Ṣé Yomi wá jẹ́ ọmọdé ni? Ṣé Yomi ti di fídíò rí? Ẹjọ́, ẹ gbà mí, ẹ jọ̀ọ́, I don't understand.
Honorable Young Daddy, ibo lẹ tún gbé mi lọ yìí?
Yomi was vulnerable.
Èmi ò mọ, ẹ bá mi bí Yọ̀ọ̀kì o.
Okay, nǹkan tí Honorable Young Daddy, nǹkan tẹ́ ń sọ ń sìn ni pé Yomi wà vulnerable in the real sense of pé kò rí lé gbé, ìyàwó ẹ̀ ti lè.
Yomi, sir. No, ẹ ẹ ní ẹ ní sẹ ẹ jẹ́ kí n land kì í ṣọ̀rọ̀ orílẹ̀ gbé. Now, ní Yomi is the first person that talked tó gbé CCTV dání.
Mo ń gbọ́.
Yomi is the first person tó gbé phone forensic dání.
Yín mú.
Yomi is the first person tó gbé 3 seconds video new lead dání.
Yín mú.
Ìgbà tí ọmọ ẹ rí pé ní ẹni sùúrù, ẹni sùúrù, ìgbà tí ọmọ ẹ rí pé gbogbo kinní yẹn, forensic wọ̀nyẹn, Yomi gbé dání, bí ọmọ ẹ ṣe rápálá wọnú ayé Yomi nìyẹn.
Gbogbo ẹ ti wọ́n mi náà. Gbogbo ẹ ti wọ́n mi báyìí.
And Yomi is a very weak man, especially tó bá ti tap left nipple ẹ̀.
Ó ti yé mi.
Bọ́mọ ẹ ṣe tap left nipple Yomi nìyẹn, bí Yomi ṣe dára lẹ̀ nìyẹn o, bọ́mọ ẹ ṣe take advantage nìyẹn.
Yọ̀ọ̀kì gan ti di script writer. Bí a kà wá lọ pè Ìyábọ̀ sí, ká wá lọ pè Ìyábọ̀
Èwo
Ẹ jọ̀ọ́,
kó wá máa produce.
Èwo ni ìgbà tí Yomi sọ pé èèyàn take advantage of o, Yomi ní celebrity now.
Honorable Young Daddy. Honorable Young Daddy. Honorable Young Daddy. Ẹ jọ̀ọ́.
Yomi ní
Àwọn Honorable Young Daddy. Àwọn Chevron wọ́n wá ẹni tó lè kọ script. Ó pọ̀
No. No.
Tọ̀.
No, Prince, no. On a more serious note, ta ló sọ pé àbẹ́rẹ́ iṣẹ́ ọlọ́run yẹn àgbàyà lẹ́ni yẹn?
Abẹ́rẹ́ iṣẹ́ ọlọ́ọ̀.
On a more serious note, on a more serious on a more serious note, Yomi is a
Comment section ni.
Okay, on the more serious news láwa yìí.
superstar.
Àti pàbọ́ sí on the lighter note.
Yomi is a super ẹni sùúrù ẹni sùúrù.
Ó yá, mò ń bọ̀.
Yomi is a superstar.
A máa bọ́ sí on the lighter note.
Yomi is a superstar.
Stop saying kíní yẹn máa ń bí mi inú.
Ẹ̀yin
Stop saying Yomi is a superstar, abeg.
Jẹ́sáré sọ, jẹ́sáré béèrè lọ́wọ́ kí ni pé who is Yomi Fabiyi, máa gbọ́.
Mi ì fẹ́ gbé mi ẹ fi yọ ẹ prof, ẹ má sọ̀rọ̀ lọ́jà rẹ, má lọ gbé GTP wá sí bíbá ẹ. Gbogbo alámọ̀ pé Yomi is an actor, ó ti tó. Èwo ni superstar? Superstar o, superstar bo? Ẹni tó bá jẹ́ superstar ò ń ṣe kò kí ń ṣe yàmàyàmà bẹ́ẹ̀ yẹn lórí social media.
Lukman Lukman Abayomi Fabiyi, born 1st May 1982, popularly known as Yomi Fabiyi, is a Nigerian actor, director, filmmaker, and human rights activist.
Ẹ
Who is best? Ẹ bá mi fi bẹ̀yẹn sí. There's a
Kò sí best ní tí prof ń kà.
Níbo ni
Kò sí best,
Who is
kò sí best
kò sí best níbẹ̀.
best?
Kò sí best ń bí.
Kò sí best ní nǹkan tí prof ń kà.
Kò sí best ń bí.
Ẹ má lọ gbé, ẹ má lọ gbé àìkíní kankan wá.
Who is ẹ bá mi ka bẹ̀yẹn náà?
Kò sí best ń bí.
Ṣé màá ṣe
Kò ní dàbí ChatGPT. Titus Taylor.
Titus Taylor yìí ó ní violence lọ́wọ́. Titus Taylor get violence for her, I swear to Almighty God.
ChatGPT.
ChatGPT ó ní who is best known. Ibẹ̀ yẹn ni mo fẹ́ kẹ́ pa.
Níbo? Àní kò sí best kankan bí.
Best known as what? Best known for what?
Ah,
For entertaining.
For his, no, only who is best known for his works.
Ah, ah.
That place, yeah, that word, yeah, is
Níbo lẹ ti rí ẹ̀ sà?
Kò ní dá fún ChatGPT tó tọ́.
Ah, mo lè mo lè
Ó yẹ ká ṣépè fún chat GPT fún best.
ní sùúrù, ní sùúrù, ní ní sùúrù, ní sùúrù. No. Yomi is best known for what he does.
Ẹ èmi ò rí ń bì.
What he does now is now relative to different platform. Ìgbà tó lọ sọ́dọ̀ ọ̀dọ̀ Kudi, Yèyé Kudi, ó does níbẹ̀ now. He gives them level for there. Everybody máa tẹ̀tẹ̀.
Begging. Comment section yìí, they are not even nice.
Who is best known in begging? Tani
Bẹ́ẹ̀ sì ni bẹ́ẹ̀gì.
Tani Max Masi ẹ ṣọ́ra yín ẹ̀yin comment section.
AI AI Maxima.
Who is best known in begging? Mo rántí mo rántí gbà kan tí Yomi fẹ́ ṣe billboard.
This person is part of us.
Ó gbé format ẹ̀ dandan Phoenix Andy wà bẹ́ẹ̀. Lọ sọ pé ẹ bá gbé yẹn wá báyìí, ẹ bá gbé.
God.
Ẹnìkan ní best known for múlẹ̀. Àwọn comment section yìí wọ́n tẹ̀.
Yes, ó máa múlẹ̀ gidi. Àwọn èèyàn kan mọ Yomi, you see now. I need that people already know the kind of person he is. So you don't need to.
But what I'm saying, but what I'm saying in all of this, yeah, in that kìí ṣe obìnrin nìkan ló máa ń take advantage of. They always take advantage of guys.
First time tẹ́mi máa gbọ́ tọkùnrin máa sọ pé obìnrin take advantage òun nìyẹn.
Honorable Ogade, Honorable Ogade, Honorable Ogade,
Really?
Yes now, ó yá, prof, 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 ó yá.
Honorable Ogade. No, no, I've known Yomi Fabiyi far back as 20, let me say 2009. Mo ti mọ Yomi Fabiyi. He lives very close to my house because in my area, many of all those artists, they live within that area. It's a very popular place. They live there.
Are you saying?
I know Yomi.
Are you trying to say that Yomi cannot be used?
Wait now, wait, let me wait, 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 wait.
Ah, mo ní ìyàn sọ pé wọ́n lò ó.
I know Yomi very well. Kì í ṣe pé bóyá anything. I know Yomi very well. Now, I'll tell you the things that Yomi may be vulnerable to. Number one, Yomi can talk from now to tomorrow.
You know, that's his Yomi is gifted in talking, his talent, and he used that ó dẹ̀ fi lọ sí line tó máa help ẹ, which is the entertainment world.
He's Honorable Ogade, ẹni sùúrù. See, wait. Have you ever seen any?
Mo ní ẹ̀fẹ́ gbà pé wọ́n hey,
Have you ever seen any intelligent person, any wise person that keep talking anyhow that Yomi Fabiyi talk? No, let's be
Does Yomi? No. Yeah. This person, Falana talks well.
Aha, Honorable Young Daddy, ibùlẹ̀ tó ń wà wá lọ yìí.
A wà yín lọ anywhere lálẹ́. Ibùdó bá mo lè wà yín lọ́dọ̀ bandits dẹ̀ bá ṣọ́ra.
Ibi tẹ́ ìlú wa lọ yẹn ti jìnnà jù. Now,
Okay, Aries talk. Aries talk very well. Aries talk.
no, wait, wait. I'll tell you when it comes to talk. You understand what I'm saying. So this explanation is no big deal about it.
No, but is it wrong for somebody to talk?
Falana, when Falana talk, No, it's, no, it's not wrong.
Is it wrong for somebody to talk?
But this, when you hear people talk that makes sense, they are talking within the content of what you are working or the subject area.
Eh.
Fine, cool. It's not that the person.
So èèyàn tó gbé phone forensic wá ní ò sọ ní talking to. Ah, èèyàn gbé phone forensic wá now. Why are you saying this one? Titus Taylor take time. Why you dey call Lamba? We could be Lamba for there. Why you bring phone forensic? Wọ́n lè sọ pé Yomi ní
Lápá irú fóònù forensic wo èwo ń bẹ̀?
Ilé tí ẹ̀gbọ́n mi sọ pé àwọn náà máa fi máa tẹ̀lé. On your mandate we shall stand on dúró sórí mandate Yomi ti yẹgi kúrò lẹ́sẹ̀ ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi tún ti wá now from fire pan to fire nígbà ẹ̀gbọ́n mi tún wá lọ á sọ̀dọ̀ bossman.
It's
Ah oh God, ta ló máa gbà, ta ló máa tú ẹ̀gbọ́n mi kalẹ̀ báyìí? Ìyẹn tún worse.
Ó lè sọ fún ẹ pé ó lè sọ fún ẹ Bossman lè sọ Bossman lè sọ fún ẹ wípé bọ́n ṣe wà báyìí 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 báyìí, òun ló jẹ́ kí bàbá Mohbad mọ ìyá bàbá Mohbad.
Ẹ̀gbọ́n need prayer.
No, boss man tí ẹ̀ yìí dáa. No, boss man yìí dáa. You see Yomi, Yomi is worse. I must
How do you say Yomi is worse?
Yomi will talk a lot of nonsense with the beautiful side of he hope within his head that is still making sense.
But oh, níbi tó ti ń pàtẹ́wọ́ fún ni it was platform.
Eh, Oh, Honorable York Daddy, Honorable York Daddy, there are some set of people that will not stand in the seat or within the position of foolishness. There are some set of people that will not stand there. Why is it that some you see some people that will not go to that platform? Some people they don't have anything to do.
No, gbogbo wa no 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 no. That's not no that no. You don't go that route now. You don't go that route. You don't go
Okay,
Prof, don't
that.
it's you that you take us there.
má má dá York lóhùn. Prof, má dá York lóhùn. Ẹ̀gbọ́n York
Gbogbo wa ti lọ sí kò sí gbogbo platform tá a ti lọ rí.
It's you that you take us there. That bí àwọn kan pàtẹ́wọ́ fún un.
Huh?
Báwọn kan pàtẹ́wọ́ fún un. Is that not what you said?
Yes, now tó bá sọ̀rọ̀ máa ń pàtẹ́wọ́ fún now.
So the set of people that clap for him.
When Yomi came, okay, let's put it this way. When Yomi came to J4M to join the Mangro account and buy eléyìí tó ń lò fún J4M, he was going to all platforms to speak. All platform ló ti lọ sọ̀rọ̀. But there are some platforms tí Yomi ò ti sọ̀rọ̀ till date.
Kò wá sọ̀rọ̀ platform wa, kò wá síbí ìbáyìí wá sọ̀rọ̀, kò lè wá, kò lè wá síbí ìbáyìí wá sọ̀rọ̀.
But there, so that time, yeah, that he was talking, every one of them, gbogbo ibi tó ti sọ̀rọ̀, Yèyé Kúdí, wọ́n gbowó fún. Bukky Jesse, ó post account ẹ̀. Kí ló ti ń pè é? Ah, this woman o, ah, woman tó dàgbà yìí o, tó máa ń pe Mr. Muyiwa, Mr. Muyiwa, Mr. Muyiwa ń sìn, ah, mo ti gbàgbé, ah, ta ló rántí? Mọ́mí Jókè.
Jokem, Jokem.
I remember vividly too, Mommy Jokem. You went there. Those people supported Yomi. See, and the reason is that you can't blame those people. Everybody was testing for justice. So it is very easy. Kó sáré mú lámbà ńlẹ̀ kó work. You understand? It is very easy to mú lámbà ńlẹ̀. Ah, ó nígbà kan tí a fẹ́ rányàn kan lọ sí kí ló ń pè coroner inquest.
Corona.
Wọ́n bill one 300,000 now, over 300,000 just to go to coroner and cover whatever. So the matter that time e deep gan, e deep. You understand? So yeah, for me, orí pé ó wà vulnerable yẹn, wọ́n lo Yomi ni. Kí ló fẹ́ fàdó ṣe?
Okay, Honorable York Daddy, can I ask you a question?
Ah, yeah, ẹni tó ti fẹ́ white rí, ṣàdó ló fi fẹ́ white rí ni.
Wait, I know what to forward to you, ẹni sùn. Honorable York Daddy, I want to ask you a question.
Okay, sir.
Okay, now you have this form of a belief. Okay, yes, Yomi. Okay, don't let me say you have a belief. It is not even allegedly. It is real that he said he is vulnerable. So, if we are going to put it in the content of J4M, that
No, no. That Tosin, ìwọ kan o kàn lọ mú ọ̀rọ̀ lókè ni ó sọ the aspect ibi tí Yomi ti sọ pé ó wà vulnerable. So prof ò mọ̀, prof ní aspect of J4M. It's not aspect of J4M ní Yomi ti sọ pé ó wà.
Aspect Aspect wo? Aspect.
Thank you, ya mọ́mí Olúwatósìn, barrister sister. Ganu sílẹ̀.
Kí ni mo fẹ́ sọ báyìí? Kí lẹ fẹ́ kí n sọ báyìí?
Ah, ẹ̀yin kọ́ lẹ Ah, ẹ̀yin lẹ sọ pé ó wà vulnerable now, so ẹ jọ ó mọ.
Ẹ nǹkan tí mo gbọ́ tó sọ nìyẹn pé ẹni yẹn pé Leo take advantage òun náà.
Tí obìnrin bá take advantage ọkùnrin, kí ló ṣẹlẹ̀ nínú yàrá?
Ó bára wọn sùn níní, ó bára wọn sùn.
Mm-mm, wọn ò bára wọn sùn.
Obìnrin ló bọ́kùnrin sùn.
God bless you. Ẹni tó bá ti dé pé he take advantage of me, wọn ò jọ bára wọn sùn.
Wọn ò jọ Wọn ò jọ make love, he slept with me nìyẹn.
Obìnrin ló bọ́kùnrin sùn.
So Yomi sọ pé àǹtí yẹn take advantage.
Àǹtí àgbàyà, ó ti yé mi.
And the question is, who is the tó fi máa take advantage of him?
Okay, now
Ṣé ó jẹ́ ṣe Ṣèyí Tinubu ni?
Superstar, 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 superstar.
Ibo ni superstar òṣìyìn ti ń bọ̀ ọ́?
Ṣé bó ló ṣá sí kíní báyìí tó ń gbé profile ẹ̀ jáde? Ó yá.
Ìwọ ẹ̀yin lẹ mọ̀ bí tẹ́ ti rí best, àwọn ò rí best nínú kíní táwa fi lọ kà.
Honorable Daddy, ibo lẹ ti rí superstar? Àbí kàtìkàtì wo lọ́nà York Daddy ń sọ lálẹ́?
He
Àwọn ò rí best ní nǹkan táwa kà.
is best known for what he does, for his words.
Ibo náà kọ́ sí? Ah, ah. Ibo náà kọ́ sí?
An entertainer.
Wọ́n tẹ̀ láì bó ṣe pé an entertainer.
Honorable York Daddy.
So in the entertainment industry, he's good at what he does.
Yes, now. He is.
Honorable York Daddy.
Now,
Honorable York Daddy. Even if you look into the contemporary work that all these Yoruba artists are
You don't like violence.
now, what Yoruba artists are doing now, when last do you see Yomi in their movie, in their midst?
God bless you. God bless you, Prof. God bless you.
This is the person that you are saying is a superstar. When last do you see him within them?
Okay, please check again. The last movie Yomi produced, what year? Oh, yeah, let's go by that. Check, check. Mo mọ̀ pé wà pẹ̀lú system. Ẹ bá check báyìí.
Right, right.
He's a director, he's a producer.
Forget it. If I think he released a movie maybe 2024 or 2025 or thereabout. Àwọn nonsense movie tó máa ń gbé sórí YouTube tí ò ní class, tí ò ní level. How many movies Yomi ti ṣe tó wà lórí Netflix? Àwọn fíìmù YouTube tẹ́ kí wọ́n kàn máa bọ́ sí kọ́nà kan shoot tó máa ṣe tó kàn máa lọ gbé sí YouTube.
Wait, wait. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. This thing is a very simple thing. Yomi did not have a YouTube channel.
Tó a tún dà fún yín.
I
He did not have a
Just
mean, ní pé YouTube channel, mo ní check the last movie he produced.
YouTube Wait, I'll tell you the last movie.
Wait now, let's start from there. Wait.
So the last movie that he appeared on YouTube was on Ibiomo, and that was 2024.
Wọ́n ní ibi ọmọ. Ẹ̀hẹ́n.
Now, before then, in 2021, with Fathia Balogun on a podcast in a lecture. Okay, I think that was Alakada Road. That's when I think that's when it rained so much, 2017 to 2021. And since then, nada.
So he reigned, according to you now, Yomi reigns 20, 2019 to 20
2017 2024.
to 20 2024, 17, 18, 19, 20, 21, 22, 20, 7 years, not two. And he's very talented. Ó ti diversified. He has gone from movie to human rights. Ó ṣe case Bàbá Ìjẹ̀ṣà.
I'll try.
Ó tún wà lórí case
Kí ló wá mú bọ̀? Kí ló mú bọ̀ ńbẹ̀?
Àwọn tó wà ń di ti Mohbad náà ló wà ń di case yẹn so.
Ayọ̀ ọmọ ẹ fún ara ẹ̀. Me, for me, I just say that the guy just dey play. Ó kàn ṣáà ń ṣe tiẹ̀. But as at the time he joined, I think I'll give him kudos to publicity that he did, like you said, awareness.
That was it.
That's the only thing I can applaud him for, honestly. Awareness, ẹ pé okay, in they talk about the case. That's the only thing. Everything that I've been saying is jargons. Kò ní meaning, kò make sense, kò carry weight.
No, ibi tó dé ń try láti sí ibi ìgbà tó rí pé wọ́n dáwó sí ọ̀dọ̀ bàbá Mohbad ẹ̀ ló wá sọ pé bàbá Mohbad ò dẹ̀ cooperate, so ó kàn rò pé bọ́n yẹn dé ẹ̀ wọ́n kàn kó fún un. So, ó dàbí kí nìyẹn dùn ó nígbà kan tó sọ pé ọ̀dọ̀ òun ló yẹ kó máa dá gbogbo owó tó ń dá fún bàbá Mohbad yẹn.
Ó dùn ó sọ náà. Ó sọ ó sọ owó tó ń dá fún bàbá yẹn kóun ló yẹ kó dá fún kóun máa fi ṣe gbogbo àwọn runnings, logistics, one or two things.
Gbogbo ẹ̀ gbogbo gbogbo wọn forensic.
Honorable
So bàbá yẹ kó forensic fún yẹn tó máa lọ kó wa ní screenshot.
A máa fẹ́ lura wa.
York Garden.
A máa fẹ́ lura wa pa nígbà tá a bá fún ẹ lówó tó bá lọ gbé screenshot wá tó gbé fún wa ní forensic. Ó rò pé gbogbo alábàdà bíi ẹ̀gbọ́n mi lọ́kàn kíkọ ẹ̀ àti gbára wa ń blow dànù dànù.
Oh yeah, Prof wants to say something.
No, York Garden. Now I'm going to read this profile for you. So all the other one at the top, ibi tó ti bí, ìlú ẹ̀, school tó lọ, secondary school. And then he proceeded to higher education. They didn't talk about that, but I'll still come back to it. So he began to move to he began his movie career in 2001 through Yeah, 2001.
Eh? Let me clap for him now. Ah, he's a legend. No, ó tẹ̀dú ó ti kúrò ní superstar báyìí from
I will hold your clap, hold your clap.
Legend.
Hold your clap, abeg.
2001 yẹn Legend ni.
I go block all those don't clap me. I go block am off.
Kò sí kankan tó fẹ́ sọ Legend ni Yomi. So ẹ rí i pé you cannot see why they took all the women in J4M wọ́n kàn take advantage Yomi ni.
Àwọn mélòó ni? Àwọn mélòó ló take advantage ẹ̀? Àwọn mélòó ni?
Advantage will not say take.
Ah, kíní ní kíní ní wọ́n tó bí five vengeance.
Kò yé mi o. Ah ah. Eh?
Ah, wọ́n lọ tó bí five o. Vengeance ló sọ bẹ́ẹ̀, mi ò mọ ẹ̀mí mọ̀ pé wọ́n take
Ní J4M náà. Things are happening now.
Ọ̀ya, dé díẹ̀ now, dé díẹ̀ now, dé díẹ̀ now, ọ̀ya now, dé díẹ̀ now.
Oh yeah, he began his movie career in 2001 through Babatunde Omidina, aka Babasuwe. He later joined Odunfa Caucus in 2003, headed by Yinka Quadri and Taiwo.
Àwọn great, àwọn see legendary ló, ah ah, Baba Suwe.
Ẹni sùúrù.
Yeah. Kúra. Ah.
Calm down now. Hold on. Chill.
Ẹ máa calm down.
Oya, Prof, continue.
He has won seven awards, including Best of Nollywood Award for Best Actor in Leading Role, the Best Producer of the Year at the African Film Award UK, and the City People Entertainment Award for Best
Ta ló win ẹ̀? Ta ló win ẹ̀?
Of course,
Ta ló win ẹ̀?
Yomi, Yomi now.
Má rẹ́rìn, ta ló win ẹ̀?
Yomi of
Prof, no answer. Prof, they read, they go. Prof, they don't reply your call.
Èwo ni dey read again?
Just dey read, they go.
Tọmọ bá Tọmọ bá kàwé, tó bá pass, ẹ jẹ́ ká fún ní accolade. Nǹkan mi kì í like nìyẹn. Ẹ má jẹ́ ká wà sentimental. Yomi is a superstar, is a legend.
Ó kàwé, ó kàwé.
Ah.
Àti gbọ́. Òun ti di legend.
Wọ́n di legend o, nǹkan tó fi take advantage ẹ̀ nìyẹn.
Okay. Nítorí pé legend ni.
Ah, like, see all these people wey dey this J4M, how many of them don see superstar before? They never see super well, rí superstar rí now.
Ó tọ́jà
So Yomi, wọ́n á rí Yomi free of charge.
Eh?
As a superstar.
Wọ́n dẹ̀ fọ́.
Ah ah.
Ah ah, Blinks lọmọ náà, Yomi mẹ́, ayọ̀mẹ́. Kéde super ẹ̀
Mo fọ́ o.
Oníkẹ́ yẹn sọ pé òun ya sókiri. Oníṣẹ́ ló sọ àbí lọ́ọ̀yà Wùmí ló sọ? Báwo ló ṣe mọ̀ pé lọ́ọ̀yà Wùmí ya sọ? Ẹnu Yomi yẹn ò dáa.
All right.
Ó yá.
Okay, I'm coming. I'm by Joe. Try not to bring screen. Okay. So he has won several awards, including the Best of Nollywood Award for Best Actor in Leading Role, the Best Producer of the Year at the African Film Award UK, and the City People Entertainment Award for Best Movie of the Year. And City People Entertainment Award for the Best Movie Producer of the Year. Now, in 2018, he was honored as Human Rights Ambassador to U.S. Embassy, Lagos, by U.S. Consular General of Nigeria.
Mo ní picture yẹn, mo ní picture yẹn, mo ní picture yẹn dání. Picture yẹn ló kọ́kọ́ send sáwọn Mr. Muyiwa ń gbà yẹn pé kọ́ wọn new lead.
York no well o.
Ìgbà tó fẹ́ kọ́ gbé bàbá Mohbad mọ́ra gbà yẹn pé ẹ̀ka wọ̀ wọ́n gan.
I get the picture. I swear down. I get it. I get them.
In 2023, he was awarded a certificate in Human Rights Education Training, US.
Oh yeah. Ah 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 ah.
Institute
Yo, stop clapping, jare. Stop it. Ah.
Institute of Diplomatic and Human Rights. In September 2024, Yomi led a protest regarding the death of Nigeria singer Mohbad.
Ah, I wanted to one. Ah.
I'm just telling you that there is nothing this guy has done that is unique.
Thank you.
No, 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 no. That one.
Thank you, my prof. Thank you, Prof.
No,
Jerry.
Mm-mm, mm-mm.
Prof, Prof, Prof,
Baba, wait, wait.
Let him, York Daddy, let him finish now.
Oh,
Let him
Prof,
what?
finish. Ah,
Okay, Honorable Your Daddy, what has this guy done that you can say that is unique?
Prof, Prof. Now let's go by calculations.
Okay.
He was born in 1982. Yeah.
Ẹ kí mi drop gbà yẹn. Ibi tí ń lọ.
No, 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 má lọ, má lọ, má lọ now.
You allow Prince talk now.
Má lọ now. A sì máa a sì máa sọ̀rọ̀ feminist o.
I dey go.
Sorry, sorry. Hello, hello, house, hello, house, hello, house, hello, house, hello, house.
Hello, hello, Mr. Violence. Mr. Violence.
Na you be the violence department, bro.
No, I just want
Titus, when do you become a violence like
Jẹ́
Hello, no, sorry, sorry. I just want to ask a question. Is that Wikipedia?
Yes, this Wikipedia.
Ah,
I nah, is you mean wrote it now?
Na you upload, na you na you upload am for by yourself. Sórí bọ̀bọ̀ bọ̀bọ̀ Titus yìí, bọ̀bọ̀ Titus yìí.
Violence.
This bọ̀bọ̀ this I swear this Titus guy kò tẹ̀ lè jẹ́ ká praise bọ̀bọ̀ ẹ̀ lásán lásán.
Violence ni bring vengeance the Titus.
Ó kàn sáré wá mo má béèrè source kíní yẹn ni ó kàn jára wẹ̀ yẹn Wikipedia.
Ó kàn jára ẹ̀, ó kàn já wálẹ̀.
You fit upload, you fit update the Wikipedia now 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 by yourself. Which kind of Titus be this one?
Titus, you are not a good person. You are not a good human being at all.
Ètò sáà ló sì na wetin you wan come ask be that mi bá ti block here bá má gbé sókè.
See, Honorable Young Daddy, today I'm going to make sure that I block Titus from it.
But jokes apart, from what you have said, yeah, from what you have said, jokes apart, from what you have said, you see,
Eh,